Ẹ káàbọ̀ sórí ìtànkànnì Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí wa kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ àlàáfíà. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ má búyàn sí comment section, ẹ kàn bá mi share káwọn èèyàn kó ṣe kí ni, kí wọ́n kẹ́kọ̀ọ́, kí wọ́n kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ pọ̀ téèyàn lè kọ́ lórí social media, tí kìí ṣe ẹyọ̀kan, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta. Ṣẹ́rí lórí social media, èèyàn lè kẹ́kọ̀ọ́ bí ó ṣe ní máa kó ọ̀rẹ́, èèyàn lè kẹ́kọ̀ọ́ bí ó ṣe ní finú wénú, èèyàn lè kẹ́kọ̀ọ́ bó ṣe máa jẹ́ èèyàn láyé, èèyàn dẹ̀ tún lè kẹ́kọ̀ọ́ bó ṣe máa ṣorí burúkú láyé. Gbogbo ẹ̀ ló kún orí social media téèyàn bá ti fẹ́ ni. Ìwọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ àti ṣoríire, wàá kọ́ lórí social media. Ìwọ tó bá dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ àti ṣorí burúkú, wàá kọ́ lórí social media. Ìwọ tó bá dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ àti là, wàá kọ́ lórí social media. Èyí tó bá ti pí ẹ̀ ni. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, àwa ò ń búyàn bí o, àwa ń kẹ́kọ̀ọ́ ni, we are here to learn. So ẹ kàn bá mi share, ẹ bá mi share ká tún ṣe kí ni, ká jọ gbọ́ bó ṣe ń lọ lórí social media. Ojú òní tiwa mi ní wá ayé tì. Ẹ ṣeun.
Ẹ máa bá mi ká lọ, ẹ̀yin tèmi o. Ṣé ọ̀bẹ kò ti ṣe tó fẹ́ ṣe? Ẹ̀yin tí mo wá ń rí tó jẹ́ pé ẹ bẹ̀rẹ̀ sí wá mú ọmọbìnrin yìí, ẹ tún wá ń gún mọ́lẹ̀lẹ̀, ẹ wá ń ṣe bíi kókúkókú. Ó tiẹ̀ wá yà mí lẹ́nu nígbà tí mo wá rí àwọn onídọ̀tí, àwọn olóòórùn, àwọn onídanídìí, àwọn olómi lábẹ́. Ẹ jọ̀ọ́, ṣé orí Facebook yìí náà kọ́ ni gbogbo wa wà, àbí orí social media? Let me sọ jọ ṣe orí social media, because tó bá ti dórí Facebook, ó ti dórí ayélujára náà. Facebook kò síbi wọn ní ti rí, wọn á pín káàkiri ni. Bọ́n ṣe pín yẹlẹyẹlẹ lórí Instagram náà máa máa pín lórí YouTube náà máa máa pín lórí TikTok. So anything tó bá ti wà orí ayélujára, kò síbi tí ò ní dé. Ẹ kò síbi tí ò ní dé. Gbogbo ayé ló ti máa gbọ́, etí gbogbo á ti gbọ́. So I am so surprised nígbà tí mo wá rí àwọn oníòórùn, àwọn onídọ̀tí tó jẹ́ pé tí wọ́n bá ní pé obìnrin ṣe nǹkan o, àbí nǹkan kan ṣẹlẹ̀ sóbìnrin kan o, bóyá ó ṣe just ó ṣe mistake ni o, they will be the first person tó máa ṣàyà gbangba, tó máa nàka, tí wọ́n máa ka, wọ́n máa pariwo aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó. Ẹ̀dẹ̀ wo àwọn people yìí tí wọ́n jáde yìí, tí wọ́n ń gún ọmọbìnrin ọmọge Saida ìmọ́lẹ̀. Tá a bá rórúkọ mi lẹ́yìn aṣẹ́wó, orúkọ tí wọ́n jù bẹ́ẹ̀ lọ, kódà orúkọ wọn ju àṣànà lọ níbi táwọn ṣorí burúkú ayé wọn dé. Ẹ jọ̀ọ́, ṣé ọmọbìnrin tẹ́ ń wò lórí orí screen yìí gan, skin like milk ni irú èyí ajá bí ń pé bọ́bí o, ọ̀rọ̀ kẹ́ o, ajá bí ń pé olómi lábẹ́ àtẹ̀yìn burúpam, eyín já mi lóko jẹ. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá méjì, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ inú yóò kì í dùn sí ìṣerere ọmọbìnrin, àwọn ọmọbìnrin ẹgbẹ́ yín, torí báyìí ò ṣerere nínú ayé. Kí n tó lọ sọ́dọ̀ eyín burúpa, ajá bí ń pé ọmọbìnrin tó wà lórí screen mi yìí, ọmọge Saida yìí, ó ti gbàgbé pé age mate níwà tí ẹni tí wọ́n bá mú ìwọ àtọmọge Saida, tí wọ́n bá tẹ́jọ dúró, grandmother ọmọge Saida náà máa pè wọ̀. Ìwọ olórí burúkú ẹ̀dá yìí tó ń castigate ọmọbìnrin yìí, ọ̀rọ̀ òdùn lẹ́nu ọmọ yóò lè tiẹ̀. Ajá bíi pé ṣe ọ̀rọ̀ dùn lẹ́nu ọmọ yóò lè tiẹ̀ ni. Ó ní ẹ ọmọge Saida ẹ, èmi ò sọ pé nǹkan tí ọmọge Saida tó ṣẹlẹ̀ sí dáa o, ẹ má misquote mi o. Bẹ́ẹ̀ nǹkan tó bá ti ṣẹlẹ̀ sẹ́dá, kì í ṣe pé ẹwà tó máa kàn mọ́lẹ̀ kí tiẹ̀ bàjẹ́, kó kú, kó kú, kó kú. The deed has been done. Bí àṣà ara ilé wa, the deed has been done. Mummy Juliana Yozi, ẹ káàbọ̀ lórí Facebook. Ayọ̀dèjì Oyè Yíọ́lá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mo kí yín, mo kí yín lórí TikTok náà. Mo kí everybody tó ń join mi. The deed has been done. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Kí ló wá dé? Ṣe fẹ́ pa ọmọbìnrin ni? Ṣe ẹ fẹ́ pa ni? Nígbà tí wàá débi pé wàá múra kankankankan bí ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ gan ó tó ń ti obìnrin ẹgbẹ́ ẹ̀ tiẹ̀ lójú. Ṣé bá ọmọge Saida lẹ sọ pé wọ́n pín owó ẹ̀ káàkiri? Ọkùnrin tó bá wọ̀ sùn, ó gbé ẹ wá sórí social media yìí ni, ó wá describe bí òbò tiẹ̀ gangan fúnra ẹ ṣe rí, ó wá sọ fún gbogbo àgbáyé bí ó ṣe jẹ́ oní, bó ṣe jẹ́ ọ̀bùn obìnrin. Wo ọmọge Saida tí wọ́n ṣe ṣó fún, wo ọmọge Saida tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, wo ọmọge Saida tí wọ́n castigate. Ajá bí n pé onídàn pàǹpà, olóòórùn, òòrówó tọ́jú ara, òòráṣọ gidi wọ̀ sọ́rùn. Ọ̀nà dà tó ní jowú ọmọge Saida? Ọ̀nà dà tó ní jowú ẹ̀ nígbà tí òpònú ara ẹ̀ afọ́fúngbẹ́mu ẹlẹ́lẹ́yà? Ìgbà tó o máa sọ, ó ní ẹ ọmọge Saida, òbú ẹ ò clean, irun òbú ẹ ta kókó lẹ́nu ẹ. Adébímpé, olórí burúkú ẹ̀dá ni ẹ o. Ìwọ tó jẹ́ pé wọ́n ń wò láwò sunkún, ó mọ̀ pé wọ́n ń wò ẹ́ láwò sunkún lórí social media yìí ni. Wọ́n ń wò ẹ́ láwò sunkún ni, òun wo ara ẹ láwò rẹ́rìn. Ṣé bọ́ ọmọ pàpà lági tó sọ tó fi ṣe goddaughter, ó ti gbàgbé tó sọ fún ẹ. Ó ní kò sí tó ń jẹ́ squatting.
Ó ní àfọbìnrin tó bá jẹ́ pé oníṣekúdò onídòkúdò tó bu ẹ ti jápọ̀ mọ́ fún ọ. Abó ti gbàgbé ni ajá bíi pé ọmọ pàpàlágí tó fi ṣe gọ́dọ̀tà, òun ló sọ bẹ́ẹ̀ nígbà tọkùnrin tó níbi títí ẹ dé. Ó sọ nínú show ẹ, ó ní ẹ ọmọge Saida, ó máa send ìhòòhò ẹ̀, á máa fi gba mílíọ̀nù lọ́wọ́ àwọn sugar daddies. Ah, èèyàn ò gbúdọ̀ rí eléyìí. Ah, ó rí tó ń wò ní bọ́kùnrin rójú ẹ̀ lásán, ẹni ọkùnrin kò lọ́nà tó níbẹ̀lẹ̀ yóò jáyẹ ni kó jálẹ̀ ẹni ni. Ó rí ni ṣé o fẹ́ fi wéwọ rádaràda? O fẹ́ fi wéwọ ìwọ alákìísà? O fẹ́ fi wéwọ alábẹ́rìnrin? Thank God pé lẹ́nu ẹ ló ti jáde wípé ó máa ń ọmọge Saida tó máa ń ṣe ni kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ó máa record ara ẹ̀, á wá máa ju nudity ẹ̀ sí wọn. Ó dẹ̀ ibi tó wá dùn mọ́ mi nínú jù ní tó sọ oní tó bá ti record nudity yẹn, wọ́n á máa fún ní mílíọ̀nù mílíọ̀nù máa ń send sí. That means pé ó rí pé ọmọ tó yí bóbó òun ni ọmọge Saida. Kọkùnrin tó wò sùsù kó máa transfer millions síyàn, ó rí pé ọkùnrin yẹn mọ worth ẹ̀ ni. Ó ti gbàgbé pé wọ́n ló wá sórí social media yìí nígbà tó fi òbò ṣe thank you, wọ́n tún jẹ́ níyà, wọ́n tún nà ẹ́, wọ́n tún kópa tiẹ̀ kẹ́, wọ́n tún fi kó bù ẹ́ lórí social media. Ó náwó, ó nára, ó ṣòfò ara, ó ṣòfò owó, ó tún ṣòfò kejì. Àbí wọ́n kọ́ ló wá sọ fún wa tó tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ lọ́jọ́ sí tó ní ará ilé wa bàbá Brown Shoe, bó ṣe ń náwó ló ń nára, ó tún kó bù ẹ́ pàpàpàpà láìmọye ìgbà. Ẹ̀yin méjèèjì máa rọra yín lọ́tí yóò ní oníbo bá lọ sí Dublin báyìí, wàá dílé, wàá dàgbọ̀n ni. Àbó ti gbàgbé ni? Olórí burúkú ẹ̀dá ni ẹ̀, alákìísà ni ẹ̀. Níbi tó kùtàdé, ó náwó owó ọwọ́ títí ẹ ní tí òjò láṣọ lára nìyẹn tó fi ń wo àkísà kiri. Owó ọwọ́ títí ẹ ló máa kó jọ, ó ná fọkùnrin. At the end of it, lẹ́yìn ìgbà tó náwó tí wọ́n tún lu ẹ̀ jìbìtì òbò, wọ́n tún wá gbé ẹ wá sórí social media, wọ́n tún yẹ̀yẹ́ wọn, bá yí ẹ̀ jẹ́ ni. Ẹ bá mi share show yìí. Ẹ Prince Olúṣẹ́gun Bello, ẹ kalẹ́ bàbá mi, welcome on board. Doyin Adeleke, mo kí yẹn káàbọ̀. Everyone, ẹ jẹ́ bá mi share show yìí. Ọmọlọ́lá Akínyẹmí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ bá mi share lórí TikTok, mo kí yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Ta ló send request lórí TikTok tó bẹ? Èmi ò gbé àwọn, mò ń bọ̀, mi ì fẹ́ gbé àwọn onígèmù yẹn mọ̀ pé mi frequent orí TikTok yìí o. Mi ì gbé àwọn onígèmù wọlé o, mi ì gbé àwọn onígèmù wọlé o. Bẹ́ẹ̀ àwọn tèmi, ẹ̀yin tèmi lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ share show yìí. Lẹ́yìn ìgbà tó náwó tó nára fún bàbá Brown Shoe tán, kí ló wá ṣe fún ẹ? Ó ba yí ẹ jẹ́, ó yẹ̀yẹ́ ẹ, ó sọ fún gbogbo àgbáyé bóbó ẹ ṣe ń lami, bóbó ẹ ṣe ń jimi, bóbó ẹ ṣe ń ṣe rìn ṣìn, bó ṣe gba gbogbo inú ilé jẹ́. Ìlara ló mú ẹ sọ pé irun òbò ẹ ọmọge Saida ta kókò. Wo ra ẹ, kó gbé mírọ̀, kó wá wo ọmọbìnrin tó ń wo lójú screen mi yìí. Irọ́ ni yín o, age mate ni yín o. Ò ráyè ẹ ṣe ayé ẹ, o ti rámáyé lára, o ti dìyà gbọ́nkán, èyí àwọ̀ ò ní, èyí aṣọ ò ní lọ́rùn. Àgbéjúlẹ̀ náà ń gbé ẹbí ìgbà wọn ń gbégi eléra. Ó fowó rokorokorokoroko, wọ́n tún máa ń yẹ̀yẹ́, wọ́n máa ń embarrass ẹ lórí owó tó bá ná fún wọn náà ni. Níbi ìwọ́n sorí burúkú dé lórí social media yìí, ó fòbò ṣe fracas ni. Aláṣọ àkísà, ó fi òbò, ó fi ṣe fracas ni, ó fòbò score point. Ṣáyé ẹ wọ èèyàn kankan ṣá. Àwọn tó ń bá ṣe gan, wọ́n ń bẹ ṣe níṣe ojú ni, wọ́n ń wọ ẹ láwò tó kò ń wọ ẹ láwò rẹ́rìn ni. Ta ló fẹ́ múrò ẹ jáde, ìwọ tó nítàn rẹ lórí internet? Mi justify tí ọmọge Saida ṣe, ṣùgbọ́n inú mi dùn bó ṣe rètí ẹ̀ wípé òun kọ́ ló náwó ọwọ́ ẹ̀ fún wọn. Òní tó bá ju òbú ẹ̀, tó bá record ẹ̀ sí wọn, lórí burúkú aláràbù, oní millions ló fi ń gbà lọ́wọ́ àwọn ọmọkùnrin yẹn. Ìwọ jọ, ṣé kò hàn lára ẹ̀? Ìwọ tó pẹ́rẹ́ lódìdí nọ́ọ̀sì nílùú UK, wo bó ṣe rí rádaràdá rédèrèdè. Ta ló máa rírú ẹ tó máa ní nọ́ọ̀sì ni ẹ? Ṣé o look like a nurse? Mo rí tó ń jáde fún Sister Yinka TNT. Olórí burúkú ẹ̀dá ni ẹ̀. Ṣé orí lórí social media, àfẹni tí ò bá mọ̀ ẹ́, you are the most evil on this social media. Ẹ̀rín kan máa ń pe àwọn tó ń bẹ ẹ̀rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó ń bẹ ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fi ẹ́ sí influence náà wọ̀ ẹ́ lọ́ọ̀kan ni, torí wọ́n mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni ẹ́. Olórí burúkú ni abániwọ́nà bá àrídá ni ẹ́. Lọ́jọ́ kìíní àná, this same àǹtí Yinka TNT, àǹtí tó ń búlẹ̀ ní mi ìgbé àǹtí Yinka mọ́ra o. Èmi náà ti ṣe show láìmọye ìgbà fún àǹtí Yinka nígbà tí tó ìgbà àwọn àǹtí Màmí Aláṣàbí. Ìwọ gangan lolórí burúkú tó jẹ́ kí àǹtí yẹn kó yájú sí màmá. Olórí burúkú ẹ lọ́jọ́ kìíní àná, nígbà tá àǹtí Yinka TNT tó ṣe show fún, tó ṣe orin fún màmá, ó máa gbé wá sórí show ẹ̀ tó ń kí àǹtí Yinka mẹ́sàn-án mẹ́wàá, bígbà tó jẹ́ pé àláyéláyé kò sí tó lè fà tó lè fi wojú àǹtí yẹn, àbí tó lè fi bàjẹ́, àbí tó lè fi bu. Ó mà ló di lẹ́ni tó ń bú, tó ń ṣe show fún. Ìwọ tó nírònú, ìwọ òpònú àgbàlagbà kí dání dání dàgídí dọ́rọ́, òpònú ìyá tí ò lọ́pọlọ.
You were the one that make that aunty láti kọlu màmá aláṣàbí gbà yẹn. Ó máa máa hail woman yìí ní mẹ́sàn-án mẹ́wàá. Òun ti gbà tẹ́ yin ọmọbìnrin yẹn, yin ọmọbìnrin yẹn, yin ọmọbìnrin yẹn tó ṣàfi tó fi kọlu màmá gbà yẹn. Olórí burúkú abániwọ̀ràn bá àrídá ni ẹ̀ náà láyé ẹ̀ ò ṣe ta sọ́sọ́. Òun láyé ẹ̀ ò ṣe ta sọ́sọ́ ní ò ṣe kúrò lójú kan náà, tó jẹ́ pé gbogbo àwọn táwọn tó ń ṣe nurse, tó ń pera wọn ní nurse gidi, ayé wọn ò rí rádaràdá báyé ẹ̀ ṣe rí yẹn. Onídọ̀tí olóòórùn ni ẹ́. Kò sí nǹkan tó wù mí ní tó tiẹ̀ wù mí tí mo lè tọ́ka sí ìgbésí ayé ẹ̀. You are the most useless woman on this internet. Ìwọ tó lójútì o ò mọ kọkànlá ìdó àbí wọn náà kọ ìwọ tó máa lanu gbàgà, tó máa gbé tí òkè ìlú tìsàlẹ̀, tó máa pọ̀ obìnrin ẹgbẹ́ láṣẹ́wó. Àbórí ó ti gbàgbé gbogbo antecedent ẹ tí antecedent tí ò dùn gbọ́ létí rárá. Ìwọ ìkan náà ló mú tenant ọmọ kékeré tó wá gbalé ní ọ̀dà nínú ilé ẹ, tó fi lára ara yàrá tó tí wọ́n fún ẹ tó fi rent. Ọmọ kékeré, ọmọ inú ẹ, ó kì í mọ́lẹ̀. Tenant tó gbà sínú ilé ebo ló ń bá wọ̀ sùn. Jọ ṣé wọ́n ní integrity? Ṣé o ní dignity? Wọ́n lẹ́ni tó bá máa dáṣọ fún yàn, tọrùn ẹ̀ lèèyàn máa ń kọ́kọ́ ń wò. Alájà Labs, mo kì í mo sábàdàn, ẹ kúrò lẹ́sẹ̀ wa. Okay, Ṣìkẹ́ Adé Àrẹ̀mú, welcome on board, ẹ káàbọ̀. Aṣẹ́wó tó unique, sister mi, longest time, ṣẹ́ wa pa. Fèyí ṣá Àríkẹ́, ẹ káàbọ̀. Mọ́mí Mary Balógun, mo kì í mà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín show yìí. Ẹ ṣé o gbàgbé gbogbo àwọn antecedent ẹni pé kò ṣe gbọ́ létí òórùn? Onídọ̀tí jálajàla ni ẹ. Ó rí ìwọ gan orí ọmọbìnrin ni pé ìtí ìbáṣe tó dé tó ní kárí òun igi mú jìnnà sórí irú wo onídọ̀tí jálajàla yìí. Bẹ́ẹ̀ nítorí pé internet ọ̀fẹ́ lóhùn. I am not justifying ọmọge Saida o, don't get me wrong. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀yìn kan kìí ṣerú yín, kìí ṣerú yín. Ìwọ́n pariwo, ah, òbó ẹ ní ó ta kókó, irun wà ń bẹ, olòṣì kí at your age kò ó sọ pé ìtí ọmọge Saida ṣe ò dáa. Olórí burúkú ẹ tún jókòó sórí iṣọ́ ẹ, o tún wá ń polówó ọjà òbó tara tiẹ̀. Àláyé ẹ̀ òwò ẹnì kankan, you are a disgrace. Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sọmọge Saida yẹn, tí wọ́n àti ẹ̀ bá dẹ̀ tó bá jọ kó yín dúró, tẹ́ ẹ jọ dúró papọ̀, ọkùnrin ò ní wù ẹ pé méjì tí wọ́n á fi tọ́ sí ẹ lára. Iná ramification ò jìnnà sí. Ta ló jọ ajá láàrin ẹ̀yin méjèèjì? Wọ́n gángan lajá. Olùṣàdògán ló bo tiẹ̀, anybody can kó gi sí i. Èmi yẹn ti kí ẹ̀dá wà kó jẹ́ pé nǹkan tó wà lára tiẹ̀ ó burú já ìjọ ẹni tí ó máa wo ìpàkọ́ ẹni ẹlẹ́ni. Ó dẹ̀ rí ti tara tiẹ̀ pé ìdí ẹ̀ ń rùn, òbú ẹ̀ ń ṣomi, ó ń jomi. Onídọ̀tí burúkú rádaràda. Eléyìí tó ẹni tó ń bú yìí, ọmọge Saida tó ń bú yìí, orówó fi ṣe àdùfẹ́ lórúkọ ẹ̀ tó bá ń gbádùfẹ́. Ànínú mi dùn gbà tó ní à tó bá ti ṣe fídíò yẹn báyìí, tó bá jù sí wọn, àwa máa gba mílíọ̀nù mílíọ̀nù lọ́wọ́ wọn. Bàbá brown shoe ó là ẹ́ kòbàkòbà. Olórí burúkú ẹ̀ ń pariwo lọ́jọ́ kìíní àná, daddy, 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 daddy. Wọ́n tún gbé ẹ wá táwọn afẹ́ ṣẹlẹ́yà ní pé daddy, daddy ló ń ké bẹ́ẹ̀, lomi ń dà lójú òbò ẹ̀yà ló ń dà yòó. Àbí wọ́n kọ́ ló ń ṣí gbogbo owó tó ná fún brown shoe lọ́jọ́ sí? Olórí burúkú ajá jálajàla ti jà tí aláìní tìjú àgbàlagbà. Unless tí ọmọbìnrin yìí, ọmọge Saida, bá lanu sọ fún èèyàn pé age 55 lòun, ó yàtọ̀ sí tó bá dúró tí grandmother lórílẹ̀gbẹ̀ẹ́ ajá bíi pé adónimáwẹ̀yìn, adónimáwẹ̀yìn. Ìgbésí ayé ẹ worst tààrà gidi. Olórí burúkú yín wá ń pariwo ẹkẹ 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 yín àti èyí eléyín eyín burúkú ti Manchester náà táyé ẹ̀ òwò ẹnì kankan. Àní gbogbo ẹ̀yin táwọn aráyé ń wò láwò sunkún, ẹ wà lórí social media, ẹ dẹ̀ máa wòra yín láwò rẹ́rìn ṣá. Ẹ̀yin táyé yín ò wùyàn, ẹ̀yin tí ìgbésí ayé yín ò wùyàn, ìgbésí ayé tẹ̀ ń gbé, ìgbésí ayé condemn ni. Ẹ̀yin lẹ́wàá wá lẹ́wàá máa castigate àwọn èèyàn, lẹ́wàá la òbò mọ́lẹ̀, ẹ lẹ́ ń ṣe analysis ayé àwọn kan tí wọ́n ṣe dáadáa nínú ayé jù yín lọ. No be juju be that. No be juju be that. Eléyìí oró, eléyìí ikú lọ́jọ́ kìíní àná, kí ló fi di agánigàn sí ìgboro ayé? Ṣebí nítorí pé Genesis ò do ẹni. Why won't you envy ọmọge Saida? Why won't you envy her? Ó rí pé ẹ̀lẹ́ lọmọ yìí ni. Ẹ̀yin olórí burúkú, ẹ máa kígbe because bí ọmọ yìí ṣe, bí ọmọbìnrin yìí ṣe, I don't know her. Fídíò yẹn mi ò rí bí sí because ẹ̀dákẹ́dá tó bá tú àṣírí òbò, àṣírí ẹ̀ ò lè bò. Kò yẹ yín. Ẹ̀dákẹ́dá láyé tó bá tú àṣírí òbò, àṣírí onítọ̀hún ò lè bò nú ayé. Nígbà táyì méjèèjì wá kéyìn oró, ẹ mò ń bọ̀. Ah, ó dà pé mò ń bọ̀, ẹ̀jọ̀ nǹkan kan fẹ́ bọ́lẹ̀ mi.
Tẹ́ ẹ kéyìn oró eyín ikú, tẹ́ ẹ kó síta lọ́jọ́ kìíní àná. Ṣé ti gbàgbé ìtàn eyín burúkú ni, eyín já mi lóko jẹ ẹ, eyín jigsaw? Ẹ ti gbàgbé ìtàn ẹ ní lórí àbí ẹ̀yin èèyàn máa ń tètè ń gbàgbé nǹkan ṣá? Ẹ ti gbàgbé tí tó fi sọ̀rọ̀ ẹ̀ di níbi ni máa kú sí, bóyá ni máa délé sọ́run Genesis. Kí ló fi wá tó fi ro tonton mọ́ Genesis? Olùṣẹ́ wa la òbò mọ́lẹ̀ ní kitchen tó ti máa ń ṣe show. Ó ní ẹ ọmọge Ṣáídá, ọkọlọ́kọ ló máa ń dó, ó ń dó yẹn kan lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé ó mọ̀ ìyàwó ẹ̀, ó fún obìnrin yẹn pa jọ. Eyín burúkú, eyín já mi lóko jẹ, tó rí pàkó nípàkọ́, ìwọ òfún Ṣọlá Genesis pa. Ìbéèrè ní, ṣé kò fàjà eyín oró? Mò ń béèrè ni. Ta ló send request lórí? Ah, ṣé brother mi fẹ́ join wa ni? Ṣé wọ́n fẹ́ join wa ni? Mo ti gbé yín gòkè o. Hello, lórí TikTok.
Ẹ má bínú, àṣẹ mistake.
All right, mo ti rí yín náà. All right, no problem, no problem.
Yes, ma. Thank you so much, ma.
You welcome, you welcome, my brother. Yeah.
Yes, ma.
Ẹ ó ti gbàgbé tó fi ojú Ṣọlá Genesis rí, ìyàwó Genesis. Òun wá ó gbẹnu títí ẹ. Ẹ jọ, ẹ bá mi mute tẹ fi ń gbọ́ mi bẹ́ẹ̀ sà.
Okay.
Yeah.
Okay, ma. Ẹ kọ́.
Ó ti gbàgbé tó fojú Ṣọlá rí, Ṣọlá Genesis, tí wọ́n wá sọ pé ẹ ọmọge Ṣáídá, married men ló máa ń fẹ́. Ah, bóyá o ti gbàgbé ni, a máa rán ẹ létí tó ń pariwo "Daddy, daddy" níbi tó lè dé, tó ti rò pin sọ́dọ̀ Genesis. Ó máa sọ̀rọ̀ ẹ ní Bukola Jesse, Bukola Genesis Jesse. Àbó o ti gbàgbé ni? "Daddy, bí mo ṣe ń fo ojú sọ, mò ń fara sọ wọn ti ẹ̀ wo side mi, bó tiẹ̀ jẹ́ ẹ̀kan." Ó máa dé sọ́run bàbá oníbàbá ni. Kí ni Genesis fi dọ̀tá ẹ̀ lẹ́nìí? Kí ló ṣe gbógun tí ọmọkùnrin yẹn? Ṣebí torí pé fẹ́mi mi ìfẹ́ ni bó o máa ṣe gbógun tí ló gbógun ti ìyàwó ẹ̀. Àlọ́ lórí burúkú nìyí, ìdí yín rùn. Ẹ̀yin olórí burúkú tí ẹ̀ ń jọ́jọ́ ọmọbìnrin yìí. Mi justify pé nǹkan ọmọge Ṣáídà ṣe pé bóyá ó dáa o. Mi ì dẹ̀ justify ẹ̀ pé kí n bọ́ síbí, àmì mi ìwá síta, sorry, pé kí n bọ́ síbí kí n wá máa gún mọ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ tó ń dùn mí làwọn olórí burúkú tó jẹ́ pé wọ́n ní good antecedent, àwọn olòṣì tó jẹ́ pé ìgbésí ayé tiwọn lásán tó ń live gan, ó ń ti àwọn obìnrin ẹgbẹ́ tiwọn gan ló àwọn obìnrin ẹgbẹ́ wọn gan, ó ń tì wá lójú. Àwọn náà wá kọ́kọ́ ń ṣàyàtẹ̀lẹ̀kù, àyàmọ̀ gidi bí àyà òrìrì náà ń bọ́ síta, náà ń castigate ọmọbìnrin yìí. Nígbà tó lórí burúkú ajá bí n pé máa sọ, ó ní òbò ẹ̀ ta kókó, ó nínú òbò ọmọge Ṣáídá ta kókó. Ẹjọ́, kí lójú statement yẹn? Ẹ ti mọ̀ pé statement envy, ẹ̀já ọ̀jẹ̀ envy and jealousy ni. Ṣé ẹ ti mọ̀? Nígbà tó lórí burúkú eléyín 1,000 lọ́fun ti Manchester, nígbà tí yẹn máa sọ, téèyàn kankan tó comment síbi tó ti ń ṣe show fọmọge Ṣáídá, èèyàn yẹn ní à dá dá mi ìfẹ́ pé ní English kán má lọ. Ẹ mọ̀ pé a wà lórí TikTok, kán má lọ flag wa lórí TikTok because gbogbo rules orí TikTok yìí lágbára. Nígbà tó lọ ṣe eyín burúkú pa, eyín já mi lóko jẹ, eléyín oró, eléyín jigsaw, eléyín Dracula, nígbà tí yẹn náà máa sọ lórí show ẹ̀, téèyàn comment, ẹnìkan comment lára àwọn commentator ẹ̀ comment pé ah ah, òbò yẹn fresh pa, ó clean pa. Kílẹ̀ mọ̀ tó wí? Ó ní ẹ̀bọ̀ ẹ̀ ó clean. Kí ló clean? Ring light mà ní, ring light ló tàn. Ẹ jọ, kí ló ju statement yẹn? Ṣé ẹ ti mọ̀ pé statement lára ni? Ẹ ti mọ̀ pé statement enviness ni? Àwọn olórí burúkú yìí, wọn ò ń fẹ́ rí obìnrin tó ń ṣe rere nínú ayé, nítorí pé kí ni? Àwọn olòṣì yìí, àwọn ò ṣe rere. Àwọn náà máa kọ́kọ́ rí ìpàkọ́ onípàkọ́ tó máa bọ́ síta, tó máa wá jọ́ọ̀jì onítàn lórí ayélujára. Ẹ̀yin tẹ́ ní integrity, ẹ̀yin tí gbèsè ayé yín ò wòyàn kankan. Ẹ jọ, nínú gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí social media, ṣé ẹ lè fi gbèsè ayé yín burú patọrọ? Ògùn náà kan ṣoṣo, ògùn náà kan ṣoṣo ló bí. Ó dẹ̀ dìdàkudà lójú ayé ẹ̀, kò tí ì kú o. Ó tọ́ tì ọmọdé lẹ́wọ̀n mọ́ lábẹ́. And she will be the first person to come on this social media. Àwa láàbò mórí ṣíà ní kọ́nà kitchen ẹ̀ tó wà ń bẹ̀. Àwa máa mú gbèsè ayé àwọn tó ń ṣe rere in the society, àwa máa nawọ́ sí lẹ́yọ kọ̀ọ̀kan, whereas òun ò ní life. Kí mo sọ fún yín? Òun kò ní life. Ìgbésí ayé ẹ̀ worst. Tàbá tí bá rí another words láti lò yàtọ̀ fún worst, ìgbésí ayé ẹ̀ ò ní oyin rárá. And she will be the first person to come on social media láti wá máa judge àwọn èèyàn, àwọn tọrọ ọ̀rọ̀ òdùn lẹ́nu wọn, àwọn tí ò wà dignify nígboro ayé. Ṣé ẹ sọ fún mi, ẹ̀yin tèmi, ṣé internet Forget gbogbo àbàṣà, ìdọ̀tí, ìwà ìrí, ìwà ìlójútì tájá bí n pèsè sórí social media yìí. When you are saying, ah, àwọn ọmọ ọmọge Saida, mo ti padà sórí ajá bí n pé o. Nígbà tó ní ẹ ó dójú tó àwọn ọmọ ẹjọ́, kí ni ìwọ ṣe? Ìwọ ò dójú tó àwọn ọmọ ẹ. Ọkùnrin tó bẹ́ ẹ sùn, ẹ ó gbọ́, ọkùnrin tó bá wọ sùn, ó sọ bí ẹ ṣe pakún, bẹ́ẹ̀ ṣe fọ̀bẹ́ pakún, gbogbo ẹ̀ ló wá sọ fún gbogbo àgbáyé porogodo lórí social media yìí. Bó o ṣe ń ṣèdí bàlàbàlà tó ń ṣòbò yẹ̀yẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló wá rò. You are a shameless woman. Àwọn ọkùnrin tí wọ́n ń fẹ́ ṣé jọ́sọ́ level up pọ̀ mọ́ category àwọn ẹni tí oní ṣáídá máa ń ṣe, ó máa ń record, ó máa ń jù sí wọn. Àwọn wọ́gẹ̀kù ni wọ́n ń fẹ́, àwọn wọ́gẹ̀kù, àwọn aláàmù tó ń jẹlẹ́gbẹ̀ẹ́ ògiri, àwọn aláǹgbá tó jẹ́ pé ìwọ náà àtorí aṣọ àti bàtà wọ́n ló ń kó sí wọn lọ́rùn. Àbíjọ́ kìíní ànákọ́ yìí tó ló ṣe àpáyú pàáyàbàyàbà pàáyàbàyàbà bẹ́ẹ̀dẹ̀ tó ló ṣe ní UK lọ́jọ́ sí, ṣebí orí ojú kámẹ́rà báyìí láti rí tó ti ń kówó sí branch lápò. You feed them, you clothe them. Ìwọ rí ibi tí wọ́n ti tó ní ìgbà tí ọ̀kíní ọmọge Saida tó bọ́ síta yìí, orí nígbà tẹ, because wọ́n ń ka gbogbo àwọn tí escapade ọmọge Saida o, orí èèyàn yẹpẹrẹ lára àwọn tán kà ẹ́. Ṣó orí èèyàn yẹpẹrẹ lára àwọn tán kà? Wọ́n máa ń dásà kan wá ní àtìdílà, àtìdílà ni ìwọ òtìdílà. Wọ́n ń dòwọ́ láwìn ni. Tí wọ́n bá tún dún ẹ láwìn, wọ́n á tún fọ́ ẹ lẹ́nu pẹ̀lú owó òfò tó owó kọ́bọ̀kọ́bọ̀ tó ń ná fún wọn. Okó etílé, okó ẹ̀gbẹ́ ilé, okó ògiri yẹ pátá sẹ́gbẹ́ ní wọ́n ń dò, okó dọ̀tí, okó olóòórùn. Thank you jàre sister mi. Wọn tún ní fún ẹ lówó, wọn ò rówó ná fún ẹ nítorí pé àwọn tó ń bá ṣe òrówó fi ṣe. Tẹbí jọ sí arí bàbá ìbò tó bímọ fún àbórí orí íńtánẹ́ẹ̀tì náà kọ. Ṣé íńtánẹ́ẹ̀tì forget gbogbo yẹn? Ọmọ ọ̀dọ́ ilé ọlọ́kà, ọmọ ọ̀dọ́ ilé alámàlà lọ́kọ ẹ̀ ń ṣe ní London, bóyá London City mi ìmọ̀, bóyá outside London ni. Orí íńtánẹ́ẹ̀tì yìí náà la wà tá a ti gbọ́ gbogbo ẹ̀. Ìwọ tó lójú tí onídọ̀tí, oníhòhò, alábàṣà, àṣànà tó ń gbogbo ló tọ́ sí gbogbo yẹn, kò tọ́ sẹ́nu wọ. Ìwọ pàáyàbàyàbọ̀ ọ̀bùn, ìwọ ọ̀bùn, ìyàwó alálùbọ́sà, olòṣì, adójú kọ́kọ́rọ́ sọ òrówó fi ṣe àwọn ilé ìrówó fi ṣe. Tó bá jẹ́ pé pùnáì ló ń tà ó rí ní ó yọ lára ẹ̀, ó hàn. Thank God, ó sọ she's doing well for herself. Bó tiẹ̀ jẹ́ pé ilé council ló ń gbé, at least ó ṣàlò range jọ o. Àtijọ́ tó ti ń ṣe show mi ì rí kó bọ́ta tó máa bú oníwá, tó máa bú ẹlẹ́yìn. Ìwọ kájú gbogbo nǹkan tó tiẹ̀ ń kà nípa ọmọge Saida yìí, ó wúyàn lórí. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ó dẹ̀ àṣìṣe yẹn dẹ̀ ti ṣẹlẹ̀. Ṣé wá ní kẹ́ wá pa ẹ̀yin olórí burúkú olùṣe àṣòṣì mámọ̀? Ẹ̀yin olórí burúkú àṣòṣì mámọ̀, ṣé wá ní kẹ́ wá pa? Lọ́jọ́ kìíní àná tó ọkùnrin tó wá tó kó bá sùn fún ẹ, tó fún ẹ yamayama, tó ó gbọ́n tó sọ ni ó lóun dún ẹ ní dòkà nítorí pé kí ni olóòórùn ọ̀bùn ni ẹ, ìwọ ló fi bẹ òun. Àní kò tẹ kò tí tó tu èèyàn lójú jù, tó ti obìnrin lójú jù ni pé kó o máa fi rẹ bẹ ọkùnrin. Ẹ̀yin olórí burúkú méjèèjì tẹ̀lé ń castigate ọmọge Saida, ẹ àmọ́ bẹ́ẹ̀ ṣe ń fira yín bí ọkùnrin àtẹ̀yìn ẹ̀yìn ètò wà Manchester. Ẹ Genesis dọ̀tá ẹ̀ torí pé Genesis yarí pé láyé ẹ̀ ń fira yín, ẹ̀ ń wọ́ra yín mọ́kùnrin lọ́rùn ni. Olórí burúkú yín wọ́ra yín mọ́kùnrin lọ́rùn ni. Ah, mò ń bọ̀, mi ò tẹ́ nǹkan, ẹ má bínú, fóònù mi mo fẹ́ sáré charge ẹ̀ kó má lọ fuck me up. Ah, ẹ jọ, ṣé kíní ò ní, because kíní yìí máa ń bà mí lẹ́rù. Ẹ TikTok yìí, wàhálà wọn ti pọ̀, rules wọn pọ̀ nbí. Ẹ kí ló ń ṣe yín tí ò ṣe nìkan rí? Èèyàn lè báyàn wí, ẹ báyàn wí, kẹ̀dẹ̀ mẹ́nu kúrò ńbẹ̀. Kí wá ṣe pé ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀yin gan fúnra yín ìdí yín rùn, tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin gan ẹ ní good story níta, tẹ́ ẹ mọ̀ pé antecedent yín burú jáì, ẹ̀yin lẹ́wàá ránṣọ lẹ́ràn gbogbo egungun lẹ́ẹ̀ máa ran párì mẹ́ni ẹlẹ́ni pé tó bá máa kú kó kú. Kí ló ń ṣe yín ná? Kí ló ń ṣe yín? Ọ̀ǹgàjí gbogbo yín ṣe tó burú jáì jù báyìí lọ. Ṣé ajá bíi pé orí íńtánẹ́ẹ̀tì náà kọ́ la wà ń jọ́ sí tó lọ ọdún bàbá òyìnbó, ó mọ iye ọdún bàbá yẹn, bóyá bàbá yẹn tẹ̀sí lé 100 years bá ṣe gbọ́ngbà yẹn, ó dó pamọ́ lé. You are doing worse things than nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ẹni ilẹ̀ bá ká mọ́ ni bàrá wò. Ẹni tí ilẹ̀ bá ká mọ́, gbogbo apáta ni málà. Ẹni ilẹ̀ bá ká mọ́ ni bàrá wò. Ṣé bí wọ́n wo ti yín ni àárín ń ta bẹ́ẹ̀? Nǹkan tó burú jáì nípa ìgbésí ayé yín wà ń ta tí ò wù ẹ̀yàn, tí ò wù obìnrin ẹgbẹ́ yín láti fi irú ìgbésí ayé yín tọrọ. Kò yẹ yín? Nǹkan tó burú jáì ní life yín, ó wà ń ta, is out there, tí kò wù ẹnikẹ́ni obìnrin gidi bó ti wulẹ̀ kó mọ kó ra wọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run pé mo fi irú ìgbésí ayé ẹ̀yin rádaràda yìí tọrọ, ẹ̀yin olórí burúkú ẹ̀dá. Yàrá ṣe yẹn ó dájú táwọn ọmọ ẹ̀ rádaràda rédèrèdè lẹ́yìn ṣe kiri, ẹ̀yin òdójú tọmọ tọmọ ti tiẹ̀. Ṣé íńtánẹ́ẹ̀tì lè forget gbogbo orí burúkú tiẹ̀ tó wà ń ta? Mò ń bọ̀, ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Mo fẹ́ gbé yín débẹ̀ kan. Mò ń padà bọ̀ sórí eyín burúkú pa o. Mò ń bọ̀, ìdá ahun náà ló máa pa wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí. Mò ń bọ̀. Ah, ẹ máa rí kinní. Mò ń bọ̀, ẹ má worry, máa gbé yín débẹ̀ nsìn, máa gbé yín débẹ̀. Oh, adekọ́mù, ẹ̀yin ẹ ṣáà bá mi share, ẹ bá mi share. Àwọn aláìní tìjú, àwọn olùṣe ẹ̀dá játijàti. Kí ló tún ṣe íńtánẹ́ẹ̀tì mi?
Kẹ̀sì bíi pé aláìlójútì, full at 50, aláyé tàbí ti gúgúrú aṣòṣì mámọ̀ sórí case after case. Òun láti bí pé òun láti gbẹgbẹ mu, bí pé wàá bá ẹgbẹ́ mu, wàá ní nǹkan tí wọn náà tó máa fi yan gan sórí lágbájára mortgage. Ṣọmọ pàlàkọlà bẹ́ẹ̀ tó pépà gbogbo shit ni ọmọ bíi tí aláyẹ ń gbé ni wọ́n tó ń gbé nínú gbóní Manchester tí wọ́n náà ń bọ́ta tó ń ṣe fùfú kọ̀kọ̀. Ṣó sì kìnnì ó yá wèrè ni. Mò ń bọ̀ sórí ẹ̀yìn ẹni kò wo. Ṣó ti rí emblem yẹn ní etí yẹn? Ṣó ti rí hallmark yẹn? Má lò ó rí òun lòún wò Italy 18 ní etí yìí. Ó ti rí? Ṣó ti rí nígbà tí kú ò ní pa ẹ́? Wàá sá 440 kó tó débẹ̀.
Tó gbọ́?
Sọ̀rọ̀ mú ìyá ẹ̀ kú, sọ̀rọ̀ á mú àwọn tó ní ẹ́, wàá jẹ gbèsè. Wọn ò ní bí pọ̀ tí èmi Àbíkẹ́ bá sọ pé dàńdógò kì í ṣe wọn bí ẹni kò ń ṣe nǹkan tó lè tẹ́rí sí ni. Má tẹ́rí sí bí pé wàá jẹ gbèsè. Ó ń bọ̀ o. Sórí mo kí sórí lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ wọn bí ìyá ẹ̀rí ṣọ́n sọ fún ẹ pé kò sí mo fi ń lò gbàbí títí ẹ̀ ní olórí burúkú àti 53 tí ò ní nǹkan tẹ́gbẹ́ ní, tí ò bẹ́gbẹ́ mu, o ò pé o ò tó, àfi kó má bá tèèyàn jẹ́. Ìwọ tó rìn ṣáṣáṣá tó rò pé fẹsẹ̀ kan lórí social media, àfi ọkọ ọkọ rẹ̀, ìwọ adójútì ni ẹ̀sìn bí n pé òfò bí n pé jẹ́ túbọ̀ tí máa sọ pé àwọn ọjà ṣì wà nílẹ̀. Sórí pé two different ones. Sórí mo mọ̀ọ́mọ̀ rí tèmi ẹ̀ pa sórí òvá wà má jẹ́ kán sọ fún ẹ pé kì í ṣe gold nígbà táyé ẹ̀ ò ní bàjẹ́.
Ẹ bá mi ṣe ẹ̀yin tèmi o.
Ọ̀rẹ́ mi tó máa ń sọ pé mi ò gbọdọ̀ ta kí n jọ kí n sílẹ̀ fóun. Sórí ayé ẹ̀ ò ní dàbí pé èmi ni wọ́n fẹ́ fipá gbogbo yín. Ìwọ representative àwọn ẹlẹ́wọ̀n, ìwọ tẹ́ pé pẹ̀lú gbogbo òwe tó kà, àwọn ẹlẹ́wọ̀n náà fi ẹ́ ṣe speaker. Àwọn ọmọ tẹ́pẹ̀ ti pa, àwọn ọmọ tó ti rún pa, ẹ̀yin sinẹ̀ lò orí Facebook, ẹ̀yin àṣànà. Ìwọ tó dòkó tó tọ́, tó dòkó tó yẹ, Adébímpé, ó dòkó tó yẹ náà, ó dòkó gidi. Wo ní sùúrù kí sì yapa ẹ okú bàbá ẹ tó ṣe. Mò ń bọ̀, má jẹ́ waste time mi jù. Ní sùúrù o. Ẹ̀yin ọmọ mi, irú aṣọ wo leléyìí? Ẹni tó bá lójú kó sọ bí pé kìrè yálà ìjà iṣu èṣì ikú apá ẹ. Nǹkan tí èmi Àbíkẹ́ tí mo fẹ́ fi ṣe photoshoot kí set mi, photoshoot birthday lásán sórí wọn ní bí ìyá rẹ 1,800.
Ṣòbò lábàṣà.
Sórí Olójú lọ screenshot ẹ kó wá lọ sórí Jumi Exclusive.
aláìní ìtìjú àgbàlagbà.
Sórí ó wọṣọ gidi fi ṣọjọ́ kẹyìn bàbá ẹ lẹ́yìn gbogbo 80 years ẹ abroad. Sórí àwọn ẹgbẹ́ ẹ tó bá fẹ́ mú gèlè, tó fẹ́ mú aṣọ wọn múra tán, tó bá ń bò gbẹ́nu tán ráúráú.
Kò rówó fi ṣe, onídọ̀tí ni.
Ẹyọ kan bẹ́ẹ̀ péré lóṣù yìí. Gbogbo òwe tó ka gbogbo òṣì tó lọ ṣe Buhari. Sórí mo ṣe mú èmi mo ní nǹkan bí wàá ṣe wù mí mo ṣe lè ṣe. Ṣé mo wọ pàpà ẹni tí yàrá ìyá ẹ̀ bá wọ̀ ọ̀gá ni bíi pé sòwò apá ẹ̀ mọ́lé yóò bá wọ̀. Ìwọ ẹ̀yin ìran ẹlẹ́kìsà, ẹ̀yin ìran atọrọjẹ, ẹ̀yin bambi ala group, ẹ̀yin ìran ẹlẹ́wọ̀n, ìwọ matron fáwọn àwọn àṣàkù, àwọn ọmọ onídọ̀tí, àwọn sinẹ lórí Facebook. Ìwọ tó claim pé wọ́n nurse, a noble profession, tó dẹ̀ ń post about bí ẹlẹ́wọ̀n, bí aláṣẹ́wọ̀ ẹ̀gbẹ́ títì, kò dúró sórí Facebook kó máa jà, kó parọ́ mọ́yàn, kó dún ọkọ rẹ̀. Ìwọ ló ṣe nǹkan tó burú jù.
Tó ń gbọ́?
Ìwọ ló ṣe gbẹ́rù.
Tó ń gbọ́?
Oníwà àtọ̀rẹ́ ìjọ lọ sí school níbí pé kí ni ká gbàgbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀?
Aláìlójútì.
Eléyìí sì wà bẹ́ẹ̀ ní òfin wọn. Wo bá ní máa fi gbogbo kìíní ìwọ̀n ẹ̀yẹn ṣàfihàn lè fún táwọn àlọ́ díẹ̀ lè tètè dá ẹ lóhùn because mo ní nǹkan tí máa fi time ṣe. So ń ká lára gan bí n pé worú ìṣarádaràdá party tó ṣe lẹ́kọ̀ọ́ ò sínú èèyàn bí n pé tí ìyá ẹ bá lè balance up pẹ̀lú pé appearance level Ká kọ́kọ́ jọ ṣeré lórí ilé ìfòbí ṣe wá eré la máa fi gbogbo eléyìí ṣe. Ìwọ́lẹ̀ ni ìwọ́lẹ̀. Àwọn míì tún wà ní Èkó. In fact, ìyálà ìyá mi tún wà ní Èkó.
Ẹnu náà lélẹ́yìí ní o, ẹ má fọ́ o.
This year bá ti ní party.
Ẹ má fọ́ o.
Mi wà tí máa dé mọ́ bẹ́ẹ̀.
Self appraisal ni o.
Wàá jẹ gbèsè.
Lórí irọ́.
Wàá jẹ gbèsè. Diamond náà wọ́ sáàrin eléyìí sórí dáyà gidi ní eléyìí olóbì àṣàkú sótìrí.
Bákan náà ni o.
Lóbi àṣàkú rárá, dáyà gidi náà wọ́ sáàrin wọn. Iye àwọ̀ gbèsè yìí pé ẹni tó bá fojú àná wò kú lọ́rọ̀ ògbóyin ẹbọra ṣetán kó yọ yín sí wòwò. Ìwọ ìyá ẹ, ìyálà yá yá ẹ, bíi pé yálà yá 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 olórí family yín. Are you mad? You've been coming for me for 2 good years. I'm going to play a bit of the madness that you did today to everyone to hear. Tí má decide láti gbé fún yálà yá ẹ, èmi ló ń wórúkọ mi kó fi járò. Ìwọ tó jẹ́ pé onídọ̀tí sílẹ̀ lónìí ẹ̀, ìwọ tó tẹ̀gbẹ́, ìwọ onípọ̀nkì lábíyá, ìwọ oní baby lace 5,000, ìwọ tó ṣerun bíi tàwọn ṣínàkà lọ sí ilé àná tán pẹ́ láró blue, ó mọ́rú indigo blue tó gbé lọ sílé àná. Adébímpé, a whole nurse.
Àfi bí wèrè.
Èmi kọ́ ni mo bá tiẹ̀ jẹ́. Ọmọ tó bá tiẹ̀ jẹ́ gbọ̀ngàn táwa gbèjà ẹ̀. Ẹ̀mí ló ti jáde fún Adébímpé. Ìwọ gangan ló bẹ̀rẹ̀ pé wọ́n gbé wòwò ọba jáde. Is it because mo sọ fún straight from the heart? Mo ní I know where my focus is.
Ṣe ẹgbọ́n lórí burúkú tó ní integrity tó ń castigate ọmọge Saida nìyẹn o. Ìtọ́gbésí ayé ẹ̀ lẹ́ ń gbọ́ yẹn o. Ẹ tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Olòṣì, olóorun, onídọ̀tí, àbàṣà, onípọ̀kílábíyá.
O need help. Ó di ẹ̀mejì tó ti bẹ̀ mí two different times. But because my instinct never failed me, I knew you were coming back for me, and that is why I ignored your apologies. Ó mọ̀ pẹ́lẹ́ nkẹta ò lè wọlé. Ó ṣe kínní ọ̀kẹ́dẹ̀, ó ṣe kejì, ẹlẹ́ẹ̀kẹta kò èmi ní kíní kan wọ́n gbé fún mi yálà já ẹ̀. Èmi ṣe pẹ̀lú swag mi náà. Ọmọ tó tó tán lè bí Bùnmi Breast tó ló fún information. Wọ́n ìbí yàrá ya fucking father Bùnmi Breast, MC Bùnmi Breast. Wọ́n ìbí yàrá ya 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 ẹ̀rẹ̀. Kí Bùnmi wojú èmi kó má gbèsè lọlé fáwọn tó bí. Ṣẹjọ máàdì ni. Ibo lẹ ti rí information pa mi? Ẹ ní fò ló ṣe ń ka yín lára. Nǹkan tó sọ fún yín out of eight. Báwo lẹ ṣe máa rí pretty face mi tẹ́ ní hate? Bí n pẹ́ fún mi lọ́mọ kan tó ṣá própó bíi tèmi náà, ọmọ bàbá ẹ̀. Tó bá lẹ́yọkan mi náà yóò tó láti máa fi yangàn. Kódà títí wájú àti tẹ̀yìn táyé wọn bá bàjẹ́.
Ẹ kálẹ́ máa Bùsọ́lá Àgòrò, ẹ kálẹ́ ìyá mi, ṣẹ́wà òkè. Welcome on board.
Wọ́n ló wá so mọ́ èmi, èmi kọ́ ni mo wá so mọ́ ìdọ̀tí àná jàǹkárì wọ̀ ní ẹ́.
Ṣé gbọ́? Ṣe gbọ́ bó ṣe máa ń káàkiri nìyẹn? Olòṣì, ọ̀jẹ̀ ńlẹ̀ òrò, jẹ́ ńlẹ̀ egúngún, alágbèrè ni. Gbogbo team tó wà lórí orí Facebook ló ti turn round. Olòṣì oníná lẹ̀ ní túlétúlé dẹ̀ ni òfarun wájú pọ̀ mọ́ ti pàkọ́ ní olórí burúkú tó pariwo aṣẹ́wó aṣẹ́wó yìí. Olòṣì, tẹ́ bá lórúkọ mi tẹ́ máa sọ téèyàn máa fún ojú nǹkan tó ń jáṣẹ́wó lọ. Olòṣì ṣòbò yẹn ni olórí burúkú pẹ̀lú òbò tó dẹ̀ pín ká náà, ó náwó nára. Olòṣì, wọ́n kábàrà bo olórí burúkú, wọn á yẹ̀yẹ́ níta ìgbangba wálíyà náà, wọ́n á ti fi ṣe yẹ̀yẹ́. Olórí burúkú aláìlójútì, ó fẹ́ dóko, ìwọ ló tún fowó roko kiri. Àti ẹ̀dúpẹ́ kò sọ pé ọmọge Saida fowó rà ẹ́, kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nígboro ayé. Ta ló mọ̀ kò lówó lọ́yọ̀ọ́ wo ẹni tó ń sọ̀rọ̀ yìí kan tó ń kàn nísìnyí pẹ̀lú ojú ayé àbòsí ọ̀rọ̀ àwọn ọ̀tá ẹ̀ tó sọ wọ́n tó sọ yín di bestie, kò lè bẹ́ẹ̀ rìn láti bí síbẹ̀ yẹn, torí wọ́n máa ń kó dọ̀tí, ó máa ń kó ẹrọ̀fọ̀, ó máa ń kó ìkókúkó báyàn ni. Onídọ̀tí ni ẹ́. People are not proud of you torí o ti ba lẹ́jẹ́, o ti bọ̀nà jẹ́ nípa àdókùdó. Ajá ló gbé dọ̀dọ̀ ẹ pẹ̀lú bó dẹ̀ ṣe ń do káàkiri náà. Àwọn olórí burúkú olòṣì ló ń dó kiri sẹ́rẹ́kọ́dí àmàmà ni ẹ́. Òòrówó fi lò gbà, aṣọ gidi ò sí lọ́rùn, tẹ́ńtẹ́ kọ̀bọ̀ tó ń tújọ náà oko ló fi ń dó kiri, kò dẹ̀ gbé ẹ, kò yọ lára ẹ. Olórí burúkú years, 50 something years, kò làbò mọ́lẹ̀ lórí social media, kó máa describe bóbú ẹ ṣe ní òun fáwọn òbò òun. Olórí burúkú tí wọ́n tún fi stylishly polówó òbò, aláìnítìjú. Ìwọ wá lọ́mọge Saida, ó dójú tàwọn ọmọ ẹ̀ jọ. Ojú wo ló ti dá tàwọn ọmọ títí ẹ? Ṣebí ìhòòhò ọmọge Saida lẹ ló ń fly, ó ń fly around. Ẹ tí ìrọ́kùnrin tẹ gbogbo àwọn tí àwọn escapade ẹ tẹ kọ́lẹ̀ pé wọ́n wà lára àwọn tí wọ́n ti gbọ́ṣẹ́ ìkẹ́kọ̀ọ́ wá ní kò bọ́ síta nu wọn kó wá yẹ̀yẹ́ ẹ̀ bọ́ ṣe wá yẹ̀yẹ́ wọ̀. Wọ́n fi ẹ́ ṣẹlẹ́yà ayérayé tí kò lè tán lẹ̀ títí láíláí ti the kingdom come ni. Aláìlójútì ní ẹ, olórí burúkú tó ń wọ̀ pàkó èèyàn, ìpàkọ́ ẹlòmíì lólórí burúkú ẹ máa ń rí òun rí tara tiẹ̀. Ayé ẹ stink, ayé ẹ ó ń stink. Máa gbọ́rọ̀ ọmọ ẹ lọ.
Aláṣọ kú, aláṣọ òfò. Why will I leave everything meaningful to me to attend to your type? You are the lowest class I have ever come across on Facebook today. Àwọn ọmọ jáde Oníbàárà wọ́n sàn jù ẹ
Afọláṣadé Ọládẹ́yìndé, káàbọ̀ yá mi. Sísá mi Lizzy Anjorin olè dùnmọ́ta, mo kí n ṣe wà bá.
Àdánù bí n pé.
Welcome on board.
Wọ́n tó dún ọkọ rẹ̀ tó wá ń ṣe daddy daddy níbi tó wà shameless.
Very shameless thing.
Wọ́n tó tún wá bú ẹni tó dó lọ́kọ. Ṣé mi lè máa sọ pé ọmọ kan bá yé ọ̀rẹ́ jì? Èmi àtọ̀rẹ́ jọjà ní kí ló jẹ́ ń ba yéèyàn jẹ́? Ṣó ti kú ni? Àbí mo pọ́ ọmọ, àbí mo kọ́kọ́ ẹ̀ ni? Ṣé wọ́n bá yéèyàn jẹ́ níbi ọ̀rọ̀ ogún mi mo bú ẹ ni? Kí ni wọ́n ṣe fọ́ọ̀rẹ́ tó lọ sí party ẹ̀ tó parọ́ pé wà á ti ẹjọ́ lọ sí school? Àjọ lọ sí yunifásitì ni o. Nígbà tó máa gbà á ní ọkọ, Adébíyìnpé ó bọ́tọ̀ sọ pé mi ò tán ọmọ náà, mi ò mọ̀ yẹ́ rẹ̀. Ṣé kò yẹ kó fi ọwọ́ bojú kó bú sí ẹkún?
Olórí burúkú ẹ̀dá Olòṣì olómi lóbò.
You have grown kids. Girl, and you refuse to grow. Orí ìyá ẹ̀, àwọn tó bí ẹnu òkòtò, ó ti jẹrà. Báwo mo ṣe máa bá wọ̀? Ìwọ játijàti olóṣì tó dàbí òfò ara Tìjàní tó ń já dànù. Èmi àbí kẹ́sì ìwọ. Ó crazy ní àbò mad. Gbogbo grouping up yíyan ò kàn mí.
Coalition yẹn ẹnujọ́ mẹ́ta yìí ò lè ran nǹkan kan. The same Àbíkẹ́ tẹ́tí ń try láti bìwò láti be 7 years ago.
Olòṣì túlétúlé oníkébékébé obìnrin aláìní tìjú.
You know why? Because there's something deposited in this woman that is not common. I carry a rare grace.
I hate àbòsí. I hate àbòsí in my life. Ìwọ táyé tó ń stink. Ó wá bọ́ta ẹ rí bóyá ẹ lè ti come across show tí sister Yinka tí àǹtí ṣe, ṣé TNT ni àbí TNT mi, wọ́n máa ń ṣe mistake orúkọ wọn yẹn, tó ṣe fún ọmọge Ṣáídà yìí. Ṣé ẹ fẹ́ pa mi? Nǹkan tó ṣe, the deed has been done now. And tó bá jóbìnrin, ó ti ṣẹlẹ̀. Àtìgbà táláyé ti dáyé náà láti máa ń preach pé ẹ má record ara yín kẹ́ ẹ send ẹ̀ sọ́kùnrin o, ẹ má record ara yín kẹ́ ẹ send ẹ̀ sọ́kùnrin o, ẹ má record bẹ́ẹ̀. Ẹlòmíì wà tó jẹ́ wípé tí wọ́n bá ti yóò fẹ́ báyìí, wọn ò rántí nǹkan kan mọ́, wọ́n ti gé wọn létí lọ. Àwọn obìnrin mi wà bẹ́ẹ̀ tí wọ́n ní wo pé nǹkan tí mo fẹ́ ṣe máa ní repercussion. Wọn ní think about repercussion that moment. Kò yẹ yín? Tí wọ́n bá ti tó bá ti wà in love, odò omi agbami ìfẹ́ máa gbé wọn lọ completely ni. They will never even think about nǹkan tí mo ṣe yìí, ó máa lẹ́yìn, nǹkan tí mo ṣe lè lẹ́yìn o. Etí wọn ti di àwọn kan wà bẹ́ẹ̀ yẹn, they are crazy lover. Kò yẹ yín bẹ́ẹ̀? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Wọ́n ní ojú tì mí, àmì ojú tọ̀rẹ́ mi, ojú tì mí, gbogbo wa lójú tì, because nǹkan tó ṣe ọmọbìnrin àǹkó ni. If you call yourself obìnrin, àǹkó ni. Ṣó yàtọ̀ síra wọn ni? Tell me, ṣé ó yàtọ̀ síra wọn ni? Ìta ní ó went viral, ojú nìkan ló yàtọ̀. Ní tó wà ní abẹ́ ṣáìdá ló wà ní abẹ́ yèmí tí mò ń sọ̀rọ̀ yìí náà, as long as tó bá ti jẹ́ obìnrin bẹ́ẹ̀. Nígbà tó dẹ̀ ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ báyẹn, èwo wá ní kó wá jáde, kó kẹ́ tó wá máa kàn mọ́, kẹ́ tó wá mú ní, kẹ́ tó máa gbá mọ́, kẹ́ tó máa gbá mọ́, kẹ́ tó máa gbá mọ́. Tí ò bá sí pé bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ti ní sorry, ẹ ti ní hidden hatred towards èèyàn yẹn, tẹ̀tí ń beef ẹ̀ underneath tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣó yẹ kó lè tó yẹn ni? You can correct someone. Tẹ́ bá lè ti ṣe correction yẹn, ẹ mẹ́nu kúrò ń bẹ́ẹ̀. Ìwọ wá ní kẹ́ wá bọ́ta kẹ́ aṣẹ́wó, bóyá máa ń ṣe nìyẹn, ó máa record kíní kan, òbú ẹ̀ta kókó, irun òbú ẹ̀ta kókó, ring light ló lò, òbú ẹ̀ ò fresh, olórí burúkú ni àwọn ọmọ ẹ̀ onítìjú. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń sọ pé ọmọge Ṣáídá, àwọn ọmọ ẹ̀ ó dá tìjú lẹ̀ fún wọn kíní kan, ẹ̀yin náà kẹ̀dẹ̀ ní àwọn ọmọ tiyín gan. Ẹjọ́, ṣé gbogbo tẹ́yìn rádaràda bálabàlà wọ́nran wọ̀nran kébékébé ránran tẹ́yìn ṣe lórí social media yìí, ṣé ìtìjú àwọn ọmọ tiyín náà kọ̀? Ẹjọ́, ṣé ń tẹ́yìn burúkú à ń ṣe, ẹni tó ń bí kan ṣoṣo tí ò wà proud of ọmọ ẹyọ kan, tó dẹ̀ máa rí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń ṣe rere nínú ayé, tí òbí gidi tí a tún máa rawọ́ ẹ̀bẹ̀, tí a máa fi rú àwọn ọmọ yẹn tọrọ pé Ọlọ́run jẹ́ káwọn ọmọ tèmi náà ṣe kòǹgẹ́ kòǹgẹ́ rere báyìí, má jẹ́ kán ṣe kòǹgẹ́ aburú. Ẹjọ́, mo bí yín onítòótọ́ o, ẹ má parọ́ o. Èwo nínú àwọn tó ń jókòó sórí platform eyín burúkú tí wọ́n sọ pé right on ló lè jí ní corner of a room? If you are a mother, mo throw ẹ̀ sí àwọn viewers ẹ̀ tí wọ́n ń jókòó, tí wọ́n hail ẹ̀, tó ń applaud ẹ̀ lórí platform, èwo nínú wọn ló lè jí láì jẹun epo jẹun ata, kó wá wà ní corner of a room, kó wá ní à irú ọmọ bí ọmọ eyín burúkú pa, Ọlọ́run kó gbé kò hun? None of them ò lè ṣerú àdúrà bẹ́ẹ̀. None of them. Kò sí tó lè dúrawọ́ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ sọ Ọlọ́run. Àbí wọ́n bí n pé tán wá describe òbu ẹ, bó ṣe ní ọ̀bù, bó ṣe jẹ́ ẹlẹ́yà, tí ọmọ wọ́nranwọ̀nran tó pè ní goddaughter tó tún jáde, tó tún describe bó ẹ ṣe rí pé kò sí tó ń jẹ́ pé obìnrin squat, pé elastic òbó ti jápọ̀ mọ́ fùrọ̀ ni, pé ọyún ló ń tú jáde ló bú ẹ, kì í ṣe nǹkan gidi. Oní obìnrin tí irú nǹkan báyẹn bá ń ṣe, ó nílò ìtọ́jú. Ẹ̀yin olórí burúkú dédé, kéèyàn rí ọmọbìnrin tó ẹ máa envy ẹ, ẹ máa envy ẹ. Ẹ dẹ̀ wá gbà bẹ́ẹ̀ gbà, ẹ wá gbà, ẹ wá gbà bí ìgbà tí wọ́n gbàgbọ́ ọtí. Ẹ wá jókòó, ẹ wá sit down lórí bàtà ẹ, ẹ wá bẹ̀rẹ̀ sí lẹ́kọ̀ọ́ mọ́mọ́ ọlọ́mọ láti ìgbà tó ti ṣẹlẹ̀. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá, ẹ máa gbọ́ àwọn ọmọ ẹ lọ. Èmi kún kọ́ mo kún sọ̀rọ̀ n tá a rí lórí ìwọ náà.
And uncommon Kò yẹ when you're the
Àbí wọ́n kọ́ ló sọ? Ó ní everything that we see on internet, we will talk about it. Everything. Ó sọ lórí show tó ṣe fún ọmọge Ṣáídá, ó ní anything tá a bá rí lórí internet, we will talk about it, we go ganu sí. So n tẹ́mi náà rí lórí internet lèmi náà wá ganu sí. Ẹ̀yin olórí burúkú dédé.
You're divinely loaded like that, of course, enemies tí wọ́n lack irú nǹkan tó lọ fún mi ẹ̀ ń láti come fún mi now. Ta ló sọ fún ẹ pé kò ń ṣe bí láti bí ẹ̀ṣọ́?
My darling sister Joyce Adélẹ́yìn, ṣẹ́wà pàyà mi, welcome on board.
Tó bá lò lẹ́ni táyé mú ẹ̀ mọ́ ni, kò sẹ́ni tó ń ṣílé lọ sọ́nà tó bá ní ká máa ṣílé yàrá yẹ̀ wò wàá kú àwọ̀ kó máa ti má ṣí property fún ẹ. Ẹ ṣe kékeré yìí náà, ẹ gbàgbé gbogbo rántí tẹ̀ ń ṣe kí yàrá ìyá ẹ̀yin tó lálàpẹ́ máa kọ́lé ẹ̀ máa nílé. Mo ti sọ fún yín rí.
Mo ti ẹ̀ gbọ́ lórí Black App TikTok, wọ́n ní tó ṣẹlẹ̀ sọmọge Ṣáídà yìí gan lára bàbá Ìjẹ̀bú Kẹ̀sìntì Adébútú, wọ́n ní 100 million ló fi compensate ẹ̀. Bí n pé ìwọ rẹ̀yàn kó kóró ẹ̀ lẹ̀ fún olórí ibú olòṣì, ẹni tẹ́ fẹ́ para yín lórí ẹ̀ nìyẹn. 100 million ló fi compensate ẹ̀. Ṣebí wọ́n ní bàbá náà, bàbá bẹ́ẹ̀ mi ṣe, mi ò tí ì rí viral òbòtẹ́ náà ń jù kí èmi ò rí o, èmi ò rí.
Bẹ́ẹ̀ tí mo gbọ́ ni mò ń sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí. Lórí Blue App mo ti gbọ́ yẹn lénìí. Mo ti gbàgbé show tí mo come across, mo ti gbọ́. Wọ́n ní bàbá Adébútú Kẹ̀sìntìn, ó ti bàbá tó ṣe 90 years kó tó di pé yòó níbi tí wá jáde. Ah, ẹ jọ̀ọ́, ṣé TikTok ò ní gbé wa bọ́lẹ̀ báyìí pẹ̀lú bá a ṣe ń pelé yìí báyìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa tap tap, ẹ bá mi tap now, ẹ bá mi power tap lórí TikTok. Abẹ́kọ̀ ń gbọ́ mi ni, ẹ bá mi power tap. Welcome on board, everyone. Thank you so much for joining me. Mo really appreciate you on TikTok and Facebook. Thank you so much. 100 million ní bàbá yẹn fi ló fi compensate ẹ̀. Ìwọ ọmọ 100 kọ́bọ̀ fi compensate. O fẹ́ lọ sí vacation lásán. Ìwọ ló tún sọ gbogbo expenses, owó tó ná tó fi gbọ́kùnrin kùnrin lọ sí mọ́tà, àlọ́ àtàbọ̀ mọ́tà, ìwọ ló máa ṣe gbogbo ẹ̀. Olórí burúkú, olòṣì, fòbò ṣòbò lábà àbàṣà àṣànà àgbàlagbà. Ìdẹ̀yìn mọ́tà kan ni wọ́n dé náà ni, ah, mo gbà fún, gbà fún, gbà fún lórí dádì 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 dádì. Olòṣì, aṣòṣì máa mọ̀, oníradàradà, aláìnítìjú. Ẹ́ ó máa fò fẹ̀rẹ̀ lọ́jọ́ sí, ó gbọ̀nà Ìbàdàn lọ. Olórí burúkú, pẹ̀lú bó ṣe ṣe the woman is good tó, wọ́n padà, wọ́n tún fọ́ ẹlẹ́nu, wọ́n tún wọ́n balẹ̀ ọba jẹ́, wọ́n wọlé ọba, wọ́n tiná bọlé ọba. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀, wọ́n wá sórí social, orí íńtánẹ́ẹ̀tì, wọ́n yẹpẹrẹ, wọ́n bà tiẹ̀ jẹ́. Òun ni èmi ò tí ì rọ́kùnrin kankan kó jáde o, kó wá jáde, kó wá bẹ̀rẹ̀ sí testify nípa Saida, kó tún máa nail ẹ̀ mọ́ cross o. Ìwọ wọn pa pẹ̀lú owó àti owó kọ́bọ̀kọ́bọ̀ tó ń kó jọ, o ò sí level àwọn eléyìí o, ò sí level ọmọge Saida yìí o. Kódà o mú number 1 million, igi mú ẹ jìnnà sórí ẹ pẹ̀lú owó àtàrà tó ná tó ṣòbò lábàṣà. Ó padà wá sórí social media yìí ni wọ́n ní à nígbà tí wọ́n ń dún ẹ báyìí, tó ń gba sí, tó gbà fún wèrè ẹ báyìí, tó ń pariwo daddy daddy daddy, omi ya ni yá tẹ́mọ̀lẹ̀ dídí ń pé lọ́mọ ni wọ́n pé daddy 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 daddy. Aláìní tìjú, olóṣì lẹ́nu tiẹ̀. Ìwọ sọ pé àwọn ọmọ ọmọge Saida ó ń tì àwọn ọmọ ẹ̀ lójú. Àní lórí social media yìí, lórí especially ní Facebook, ọ̀fẹ́ lóhùn fún yín. Àtẹ̀tọ́rọ̀ tọ́ sí lẹ́nu, àtẹ̀tọ́ jẹ́ pàṣọ ṣìmámọ̀ níyín, gbogbo yẹn kàn kórí jọ, ẹ wà máa ẹ máa rò pé ẹ ti di King Kong. Meanwhile, ìgbésí ayé yín ò wọ ẹnì kankan. Wèrè játijàti ló pọ̀ nù yín. Máa gbọ́ mọ́ ẹ lọ.
Pé láti 1994.
Thank you, thank you, Alaja Labs. Thank you for the gift. VC10, thank you for the gift. God bless you. Thank you so much, everyone.
Ṣọkọ fún ọmọ kékeré kan kókò wà ń bẹ kí n dẹ̀ kọ. Ṣé ẹ̀yin tẹ́ jẹ́ pé olóṣì ẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ lọ fọ̀gbẹ́?
Ah, Olúwa ló ní mi máa play ẹ, àjọ wa ń bí ní àjọ lẹ̀kọ́ ni, ẹ má worry.
Ó ṣe gbogbo yín tẹ́ wà ní London, òyìnbó lẹ́wà ókè o. There are so many people tí wọ́n lè ra yín pàjẹ́ dànù láti Nàìjíríà. Irú life tèmi Àbíkẹ́ live nìyẹn. Tó bá bí àwọn tó mú èmi nígbà tí mo wọ Dublin, wọ́n á sọ fún ẹ pé ó máa wọ góòlù ṣeré ni. Wo, mo ti gbé síbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tán bá ti fi wọ̀n ẹ́ fún ara ẹ̀, wá sọ pé confirmed ni bó ṣe sọ yẹn.
Hey, my lovely sister, King of Truth. Welcome on board.
Tí a mú ẹ sọ̀rọ̀ pọ̀ gan tó máa pàyà ẹ̀ mọ́lẹ̀.
Self appraisal yìí náà ni.
Tí a náà ni wọ́n náà.
Gbẹ́njá gbọ́ràn jọ.
Tó mo ṣe máa relegate ara mi to your level? Ìwọ ọmọ tó rẹ ni bí.
Ẹnu iná ni lórí irọ́.
Ṣé mi ò rọ́wọ́
Self appraisal tí ẹ má fọ́ o. Ẹ má fọ́ o.
Gold Initiative, a cause that should be fighting for
Máa praise ara wọn, ara ẹ̀ náà, ara ẹ̀ náà ni. Irọ́ dẹ̀ ni gbogbo irọ́ ló bá dé.
Wá síta, wá ń sọ pé ìwọ ń dàṣù daddy daddy. Ṣé kò yẹ kó dáwọ́ bojú ni? You have grown kids.
Ṣé ń gbọ́?
Adébímpé, you are fucking 53 or 54. Fi ọwọ́ ẹ̀ bojú ẹ.
Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, kí lẹ gbọ́n mọ́ ẹ? 54, 53 or 54. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbójú ayọ̀ sókè. Ẹ wá wo ọmọge Saida. Ẹ wá, ẹ kàn yín májìkẹ́, ẹ wá gbé sẹ́gbẹ̀ẹ́ ajá bí ń pé. Ọ̀nà dà tí ò ní bínú orí. Ọ̀nà dà olóṣì onífọlẹ́ẹ̀kẹ́. Gbogbo nǹkan ló bàjẹ́ lára ẹ. Wò ẹlẹ́gbẹ̀ẹ́ ọmọge Saida. Why tó ní envy ẹ? Why tó ní jealous ẹ? Wò náà, ojú ló mọ tó yónú, ìdodo nídájí ara. Ìwọ tó rówó fi ṣe alákìísà jàtijàti, age mate ẹni. Even nǹkan tá a bá ṣe mistake, bóyá ọmọge Saida àtúgbà bí èyí ẹ lọ́wọ́ ẹ. Wò náà, àfẹni tó bá lanu sọ fún pé èjò òun lélẹ̀, ó ti dàbí grandmother ẹ. Ìwọ olòṣì rádaràda, olóòórùn, onídọ̀tí ajá.
O bọ́ sínú ilé, kó sun ẹkún kíkorò. Ìwọ nìkan ló dú ọkọ èèyàn, ó gbé wá sórí line, ó dẹ̀ ṣòwò àti ẹ̀yìn orí bẹ́ẹ̀.
Aláìní tìjú, ajá burúkú.
Bá rán sí ẹ ló yẹ kó fi mú ẹ.
Dog.
And you have the gut to be cursing on the person's children again. Ìgbẹ́ anybody mọ́ra bí mi ò mọ̀yán gbé mọ́ra. Gbọ́ngàn àdìdí ẹ̀sà fẹ́ máa bá wọn parọ́. Bọ́lá bá ṣe nílò àṣẹ máa sọ kò bá àwọn tébù kó tàn mí. Mi ò jí sọ̀rọ̀ ìyá anybody. Ẹ tún ṣe máa bá mi rè lórí àdá mi. Confirmed. Bọ́ nǹkan tó ṣe ni tí record dẹ́ ni. Adébímpé, you came out on the live chat with a man that you snatched from your
Ẹni tó ń búyàn nìyẹn o. Ẹ máa gbọ́ tàn gbèsè ayé ẹ̀, kò wùyàn rárá, ó rùn, ó stink.
Ló ṣe olórí burúkú ẹ̀. Bikini ń wèrè ẹ kéré kú olóṣì.
Kérekú.
Ó dàbí àgbàdo.
Ṣé ẹ gbọ́ṣẹ́?
Ó pọ̀ lókè matron. Ó ṣe ríre hẹrimọ hẹrimọ àyà. Ojú ẹ dàbí ojú àwọn alien. Ẹni tó bá sọ pé orí gbogbo bàtà ń gbé Ó ní nǹkan kan bíi ó ti yẹ dysfunction lọ́wọ́ mi kan fẹ́ sọ fún ẹ̀yìn.
Èyí pọ̀ o.
Ojú gbogbo èèyàn ló máa ń jọ ṣó mọ́ àwọn ìbejì tán wá láti Ìlọrin, kí ló máa ń pè ìbejì kíní kan ti kún sí àwọn méjèèjì. I'm sure pé relation wọn ni wèrè ẹ, ẹ̀gbọ́n wọn ní ẹ òfò bíi pé ìwọ ni Ojú ẹ̀ dàbí ojú sórí bí o máa rò pé you don't have a normal formation of face. O ní disability kan tó yẹ kó ó rí pé ìbẹ́ máa bọ́ta lẹ́nu ẹ̀.
Ìbẹ́.
Wọ́n máa ṣọyàn.
Òótọ́ ni o.
Ṣòwò o ní low self esteem.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ olórí burúkú tó ń búyàn? Ẹ wo ẹ, ta ló máa ríru ọmọ ó dára ó dẹjọ́ yìí, ọmọ dára ó di case yìí? Envy ló ń pa òun, ló ń pa òun àti ẹyin burúkú pa. Envy ló ń pa wọn kú lọ o. Take a good look at ọmọge Saida now. Mo mọ̀ ọ́ mọ̀ lo picture yìí ní kẹ́ rí ẹni táwọn olórí burúkú tí wọ́n tún kọ̀ mọ́ cross. Ẹ rí, ẹ wo ara bíi pé gbogbo ara iṣẹ́ bí òde ni tírí kọ́ lọ lára ẹni bálabàla olóṣè. Ẹ̀yin ti gbàgbé pé bí ojú bá ṣe rí ni abẹ́ máa rí ni. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń bú ọmọge Saida, ẹ wo olórí burúkú ètò wà eléyín oró tó kó eyín mílíọ̀nù sẹ́nu tó ń bú ọmọge Saida. Ẹ wojú ẹ̀ lásán. Èyí tó máa pariwo kí tẹ̀ ló máa ń pe pariwo ọ̀rágùtàn. Ẹ jọ sóun gangan ń ṣe kò ń ṣe first generation ọ̀rágùtàn. Ẹ wojú ẹ̀ tó yàtọ̀ sójú ọ̀rágùtàn ni. Kójú èèyàn wá rí báyẹn, kí lẹ ẹ̀sẹ̀ ìbí sàlẹ̀ ṣe máa rí? Ẹ wá bá mi wo bí n pé náà ebi ni ọmọ ẹ̀ ń lọ́mọ ẹ̀ ń describe fún yín bí pé bí àwọn ìbejì ọ̀ràn tó ti léètì sìn pé bójú wọn ṣe rí. Ẹjọ́ ẹ̀yin náà ẹ wá wò, ẹ wá wò, kójú èèyàn bá rí bẹ́ẹ̀ yẹn, kí lẹ expect bàbá ẹ̀ ṣe máa rí? Ṣé bí gbogbo yín ti rí viral video ọmọge Saida tí gbogbo wọn pariwo ẹ níbi tí heaviness tí jealousy jẹ àwọn olórí burúkú tí wọ́n ń lè ọmọge Saida ìdè àwọn olòṣì méjì yìí tí mo rí tó ń ṣe show negatively about this lady, this ọmọge Saida yìí, níbi tí jealousy jẹ wọ́n dé, aláwọ̀ èèyàn tó sọ fún wọn pé, "Ah ah, baby yẹn clean o, ah, baby yẹn fresh o." Olórí burúkú olòṣì ọ̀rá àgùntàn ti Manchester, ó ní kí ni kò fresh, ring light ló lò. Ẹ ṣàìmọ̀ yìí pé ìlara ti pa wọn kú ni, ìlara ti pa wọn. Bẹ́ẹ̀ lòlòṣì kérekú, olòṣì olómi yà Àkúrẹ́ water works sí gidi ṣìgìdì, olórí burúkú ẹlẹ́ẹ̀kẹjọ omi jòkè ti Manchester kúrúkì. Ńgbà tó náà máa wí, ó ní kí ni òbú ẹ̀gbọ́n clean, irun ta kókó ló bù ẹ̀. Ẹjọ́ ṣé kò ń ṣe lára àwọn olórí burúkú? Tẹ́ ẹ bá dẹ̀ dé sàlẹ̀ tí wọn kò ṣe é rí, tẹ́ ẹ bá dé ìsàlẹ̀ wọn kò ṣe é rí. Bójú bá ṣe rí labẹ́ máa rí, bójú bá ṣe rí ni the other room máa rí. Ní tó ṣe gbogbo ọkùnrin tó jẹ́ pé wọ́n sọ èyí ti Manchester eléyìí oró, wọ́n sọ di àgbétì ni là ń gbégi eléra. Ọkùnrin wo ló fẹ́ tẹ́rí sí? Òbò gan ti ó ti rust, òbò ti rust ìgbà tí ò réyàn gún. Òun lẹ ṣe ní pé ńgbà míì tó bá jáde tó lóun ṣe ṣó ti kára ti kára, nítorí pé kò réyàn gún, ó ti di igi eléra, àgbétì ni. Olórí burúkú ètò dẹ̀ pẹ́rẹ́ nọ́ọ̀sì náà, gbogbo bó bá ṣe ṣàjọ tó lóun kó jọ owó salary, owó nọ́ọ̀sì báyìí, ọkùnrin ló ná ló máa kó gbogbo ẹ̀ fún. Gbogbo àwọn ọkùnrin náà tó dẹ̀ tó náwó lé lórí náà, èwo ìkó ògbé kan ni, ìkó ògbé kan bí òwú jàǹgó ní gbogbo wọn. Ẹ wò látòrí bàbá ibo bàtà yẹn báyìí, ṣú kọbùlà ní málákùnrin àjò ní tẹ́lẹ̀ ó ṣí ẹnu òkè báyìí ni. Àwọn arádáradá ìyàn bàbá bọ́lá náà kan yáàdà mi ẹ ṣe àwọn èèyàn rádaràda. Ẹ wá wò ó, nígbà tí mo come across list kan tí wọ́n kọ list nípa àwọn tó jẹ́ pé wọ́n ti ní kinní pẹ̀lú àwọn tó jẹ́ àwọn sugar daddies baby àti dílà ni ọmọge Saida àti dílà ni. Mi ìrẹ́yàn yẹpẹrẹ lára àwọn tó ń list mo kà báyìí, mi ìrí èèyàn yẹpẹrẹ. Òun ti dílà ni. Inú wa bí ẹ̀yin olórí burúkú, ẹ lọ fọ́ orí yín mọ́ transformer yóò lò sí játijàti. Máa gbọ́ mọ́ ẹ lọ.
Ìwọ ló ń fi ara ẹbẹ ọkùnrin náà.
Ṣé ẹ gbọ́?
Ọkùnrin bó ṣe yẹ̀yẹ́.
Ṣé ẹ gbọ́? Ẹ jọ, ṣé mo ti gbélé tí mo sọ fún yín? Òun ló máa fi ara ẹ̀ bí ọkùnrin, á tún náwó àlódìdí bọ́tà láti wá ṣe analysis ni. Owó tóun ná lórí brand shoe, bóun ṣe náwó tóun nára, òun tó fòbò ṣe, at the end of it náà wọ́n ó wá yẹ̀yẹ́, ó ba yẹ̀yẹ́ ni, ó kàn má gbélébù ni. Kọkùnrin kùnrin kó lanu kó ní ṣé èmi ni mo wá bẹ́ẹ̀ ni, ebi ìwọ ló wá gbé bá mi. Olòṣì ṣòbò yẹ̀yẹ̀ bọ̀dá ṣẹ̀fẹ̀ aláìní tìjú olòṣì lẹ́nu tiẹ̀, ìwà á máa pe obìnrin ẹgbẹ́ tiẹ̀ láṣẹ́wó. Olórí burúkú aṣẹ́wó tiẹ̀ gba degree ṣòbò yẹ̀yẹ̀, olórí burúkú adójúkọkọrọ sọ, olòṣì aláìní tìjú, shameless thing.
Olóòótọ́ ṣara ó tọ̀ sórí bed.
Kẹ́ ń gbọ́.
Ó rí bí mo ṣe máa wẹ̀. Ìjọ yẹn lèmi Àbíkẹ́ ti decide. I called everyone around me, but like, you know what? I don't care what you guys are feeling for Adebimpe, but I never want to have anything to do with such personality. Gbogbo nǹkan táwa bá ṣe lọ́jọ́ orí wa, àwa sì lè mú jẹ. You claim to be 53, 54. Nǹkan tìjú wà tó máa ń dojú tì yàn náà. Adébímpé, with evidence ni wọ́n fi gbá
Ṣé irú ẹni tẹ́yìn ń gbọ́ antecedent ìgbésí ayé ẹ̀ yìí, ẹjọ́ ṣọwọ́ọ̀dì láti ganu sírú ọ̀rọ̀ ọmọge Saida kó máa castigate ẹ̀? No, tell me, ṣé irú ẹni tẹ́yìn ń gbọ́ ìtàn ìgbésí ayé ẹ̀ yìí, àwọn antecedent? Brother mi Àrẹ̀mú Àfíìs, mo kí yín, mo rí yín by sight ìjàre. Brother mi, ṣẹ́ wa pa èèyàn yìí lẹ́yìn, welcome on board. Ẹ́ ṣerú olòṣì ẹni tí ajá gbé dọ̀dọ̀ ẹ̀ ṣọwọ́ọ̀dì láti ganu sírú ọ̀rọ̀ ọmọge Saida kó wá máa ṣe show fún negatively?
I mean, justify ọmọge Saida o. Mo sọ fún yín, mi ò support nǹkan tó ṣe, because gbogbo wa náà láti máa ń pariwo, ẹ má send owó yín, ẹ má send bẹ́ẹ̀. Mo ti try láti analyse ẹ̀ fún yín lẹ́ẹ̀kan. Àwọn míì, they are crazy lover tó jẹ́ pé wọ́n ní irú nǹkan kan mọ́ tó bá ti fall in love. Wọ́n ní rò pé nǹkan táwọn fẹ́ ṣe, nasty things táwọn fẹ́ ṣe, máa ní repercussion. Ọ̀ǹtìgbà tó bá wá ṣe tán, tó bá jájó wọn lọ́wọ́, ìgbà yẹn lójú wọn máa ká. Àwọn míì ò rò tó bá ti yóò fẹ́, all goes ni. Wọn ò fẹ́ rántí kankan, wọ́n gé wọn létí lọ that moment, torí pé kí ni? Wọ́n ti wà in love. Kò sí tẹ́ lè sọ wọ́n lè listen mọ́, because wọ́n ti wà nínú agbami ìfẹ́. Ó lè jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ sí lady yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kí ni tẹ̀yìn olórí burúkú tó jẹ́ pé ayé yín ò dùn, kò wùyàn? Tàlàyé yín wù ẹ̀yin olórí burúkú méjì tẹ́ kóra yín jọ, ayé yín ò wù anybody. Ẹ wá bẹ̀rẹ̀ sí mú obìnrin yẹn, ẹ wá ń gbà aṣọ mọ́, ẹ wá ń gbà aṣọ mọ́ bíi kó kọ́tẹ̀ kúkó kúkó kú. Ẹ̀yin mi wá, ẹ ti ṣe nǹkan tó burú jáì jù bẹ́ẹ̀ yẹn lọ. Èyí tí òròkó dónú yín, àmọ́ bó ṣe lọ fọmú rọ́lẹ̀. Ẹ daddy ò tiẹ̀ wò mí, daddy ò tiẹ̀ wò mí, ibòmí náà ń wò mo tiẹ̀ jẹ́ bó ṣe sọ bó ṣe ẹ̀kan ó gbógun ti Genesis bí kó kúrò láyé ni. Kí ló fà á? Ṣebí torí okó àtòbò, nítorí pé kò fẹ́ lókódó ni náà. Ó frustrate Ṣọlá, ìyàwó Genesis, bí kókúkókú ni. Ìyẹn yín já mi lóko jẹ. You frustrated that woman. So ìwọ ní gọ́ọ̀tì láti wá máa sọ pé ẹ Saida ó fẹ́ married jọ married Genesis tí wọ́n fẹ́ tó fẹ́ parẹ́ sí lọ́rùn. Kí ni kì í ṣe married man? Àníwèrè lẹ́jọ́. Ẹ máa ṣe analysis ayé àwọn èèyàn, ayé yín ò lè dá.
Ọkọ lọkọ, ọkọ rẹ̀, ẹni tó lọ pàtí ẹtẹjọ ń jó, tẹjọ ń ṣe gẹgẹgẹgẹ, ó dẹ̀ lọ bá bàbá àwọn ọmọ ẹ̀ sùn. And you have the gut to sleep naked with the man and you should kiss the man with yourself.
Ẹ ṣe jàre. Ìwọ Ajábímpé, ó ti gbàgbé wípé ńgbà tó lọ dó gàdá lọmọ, ẹ máa wá sọ fún wa pé ah, kó tó lè dóbò báyìí, yóò mú gbómugbó. Ìwọ ló tún rọtí tí ó mu fún, ìwọ ló tún máa rọtí tó máa mú fún, ó máa mu stout, ìwọ náà máa mu stout gò méjì méjì lẹ́wàá bẹ̀rẹ̀ iṣẹ́. You are a disgrace to your own children too. You don't know that. Aṣòṣì máa má àgbàlagbà rádaràdà rédèrèdè.
Nudely, half nude. Níbi tó wà shameless sí, ìwọ tó lóun rán noble profession bí nǹkan ojú gbà mí tí ìjọ yẹn.
Kí ló noble lára wèrè?
How could I ever be affiliated or identified with this kind of personality?
Noble kọ́.
Your personality sucks.
Ṣó ń gbọ́ wọn? Àwọn eléyìí ò lè bẹ́ẹ̀ ṣe.
Behavior so wà demeaning.
Ó máa ṣẹrú kú ni, olórí ibú àgbà.
Ìkànnì ẹ̀, òdòrò ní abaniláyé jẹ́ ni ẹ́. Remember the other time you were faking pé torí ọkọ ẹ kú, ọkọ ẹ ò ṣe ní kú apani apọkọjáyé ní ẹ̀nà pé wọ́n tó bá lè ṣe bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ ẹ, kó dẹ̀ bọ́ta kó wá máa gbé àwọn ọmọ ọ̀rẹ́ ẹ ṣépè lórí okó tí ò last eventually. Òbí ẹni náà ṣe wá fi ẹ́ ṣe ẹ̀sìn ṣe ẹlẹ́yà. You have come for me more than five times and I've told myself I'm not gonna spare you when next you come, girl. Màá drag ẹ, màá wọ ẹ, ọmọ ẹni padà fún ẹ̀mí over to my children. Gbà ọba lèmi, ó yá wèrè. Àwọn ajírọ́bà mi wò ó ṣe báyìí fún wọn. Ọba àwọn obìnrin ni èmi. Ìyálàyà ò lè rí irun tí mo ní tó bá rákòrò eré tá já yín tẹ̀ ń fogun ọdún sani. Irin bàbá fàájì ní lẹ́sẹ̀.
Ẹ má délé náà lóhùn, ẹnu ni o, self appraiser ni, olórí irọ́ ni o.
Ọmọ tó ṣe gbé sáàrin àwùjọ àwọn ènìyàn gidi, Adébímpé.
Ṣáà sọ̀rọ̀ tá fẹ́ gbọ́.
Èmi ni mo sọ gbogbo yín dé èèyàn. All of you are nobody to be recognized in the midst of àwọn èèyàn gidi.
Ẹnu iná ni nǹkan.
Ta ló mọ̀ ọ̀yá ẹ̀ bóyá òun ṣe nurse? Ẹ̀yà wèrè ni. Ọmọ ní pure water gangan bẹ̀rẹ̀. Àwọn ọmọ tí wọn ò tó nǹkan kan gan náà wọ́n ń ṣe nurse. Illiterate pọ̀. Àwọn uneducated nurses tí wọn ò ní làákàyè. Wọ́n kún bíbá iná orí pé àwọn nọ́ọ̀sì pọ̀ tán ṣẹlẹ́yà gan lórí Facebook during the course of this fracas. You are one of those ones tí yẹn máa ń jádànù bí egbọn.
Jẹ́gbọ́, Olùṣọ́ aláìní tìjú.
kúrò lára èèyàn. Are you mad?
Máa gbọ́ tán gbèsè ayé ẹ̀, mo mọ̀ pé wà ń bí o.
Ṣé ẹ̀ lè wọ̀rọ̀ aṣọ tí mo Ó rí nǹkan tí mo wọ̀ ni.
Jókòó kó gbé sí àkójókòó dáadáa. Kó gbọ́rọ̀ kó rí ẹ̀ laná, olùṣọ́ aláìní tìjú.
Tí n bá fi courage charisma mi sí.
Lórí burúkú dàbí octopus.
Táwa bá wọ níkà.
Jókòó dáadáa o.
Bí ìyá ẹ̀ bá wọ.
Ajá jàtijàti.
Wọ́n bá fún ẹ ní sányán. Ó lè jókòó níbi táwa bá fi níkà jókòó sí lórí àìtẹ́gùn. Are you mad? Èèyàn gidi wo ló wà lára ẹ̀? Ó ṣòkó ìyá ẹ̀ bí ẹni tó ń ṣọ̀fọ̀. Gbogbo ariwo ẹ̀ ó tó tán. Ẹ o ti ṣí Facebook pé monetization. Ẹ gbé fún. Ẹ wọ́n méjèèjì bá àtẹ̀sẹ̀ yín ni kẹ́ máa fi fún Àbíkẹ́. Pé kò gba monetization bọ̀ wọ́n bí alájà bàbá ńlá kó bàbá ẹ̀yìn ní monetization pé ẹ lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi. And I have my reasons. Owó tí mi ò wá use mọ́, mi ò fẹ́ bẹ̀rẹ̀ so that ẹ bá bẹ̀rẹ̀ ká.
Bẹ́ẹ̀ ni, Sister Joyce, ó ń force ara ẹ̀ gan ni, ó ṣàfẹ́ Ó ń ṣe gbogbo everything láti fi impress ẹ̀.
So you see. Àwọn ọmọ mi
Ìyẹn kẹ̀dẹ̀ ni ó ń yára ẹ̀ ní number 6 ẹ̀ ń ṣiṣẹ́ gidi gan.
Ìjọ tó bá wù mí màá gbà.
Tọ́rọ́ mọ̀ pé oní kébékébé túlétúlé ni. Ta ló fẹ́ bó ló ṣiṣẹ́? Goddaughter ẹ̀gbọ́n tó wí ni.
Káwọn èèyàn bá ń celebrate me left and right.
Wọ́n mọ̀.
Ẹ̀yin ní ká bẹ̀rẹ̀ pé kí ni nǹkan tó ń ṣe. There must be something very, very significantly impressive that Abike is delivering. Àwọn wèrè kan pè é lórí ọ̀rọ̀
Ẹ bá mi share show yìí o.
You were the one that instigated.
TikTok, ẹ tap tap, ẹ jọ̀ọ́, ẹ bá mi tap, ẹ bá mi power tap, ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́.
Ṣùgbọ́n ẹjọ́ ti lọ, wọ́n ti Yín bàjẹ́.
Wọ́n má já wa bọ́ o.
Ẹ máa rí fídíò Sex fídíò tẹ́lẹ̀ ní pé mi àtọ́ bẹ́ẹ̀ máa tí ì rí gbé bọ́tà.
Ẹ bá mi power tap TikTok.
Mo mọ̀ pọ́n gbé fún yín láti fi bà mí lórúkọ jẹ́ ni, láti yọwọ́ mi bẹ́ẹ̀. Wọ́n mo ní kẹ́ kúrò ń bẹ, ọwọ́ mi ò kúrò ń bẹ, ẹsẹ̀ mi ò kúrò ń bẹ, mo kúrò ẹ̀ ṣọgbọ́n rí.
Aláìní Irúkirú ọbẹ̀ wọ.
Nítorí irú yín ni. Ó lè dọ̀lá kémi náà ṣí.
Irúkirú.
Èèyàn ń lè bímọ síbẹ̀ kíyàn ṣí, so kí wá ní kí tèmi tó ṣe jẹ́ big deal? Bọ́ lọ́wọ́lọ́wọ́ táwa yìí, ṣọgbọ́n rí, nítorí ẹ̀yin olóṣì ni gbogbo ọ̀rọ̀ tẹ pa gbogbo àràbù játijàti tọ́run Adébímpé at age of 54 dáwọ́ ẹ̀ bójú kó bú sẹ́kún kíkorò, ẹkún kíkorò ló yẹ ẹ̀. Báwo ló ṣe máa wèmí tó máa ní èmi fẹ́ taṣọ fún ẹ̀wìrì? Ìwọ tó dàbí ìdí gan lébè.
Ṣé ń gbọ́?
Ó pọ̀ lókè metro.
Tí ẹ bàjẹ́.
Kí ló fẹ́ fi gbé? Ṣé kó máa ṣẹnu lẹ́nu ìṣìkan rí bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn lọ pé tó máa ṣe báyìí, ṣé òun ló fẹ́ fi gbé? Ó ní charisma náà, yálà ya ẹ̀mí ọ̀gbìn. Àwọn ọmọ tèmi tó bá wọ sílíkì tán wọ láìlọ́.
Olórí burúkú, wọ́n dẹ̀ tẹ́ ọmọ ọmọ ọlọ́mọ. Kí ló dé?
Wàá wà lẹ́yìn níbi tí àwọn akọ́dà wà àbí ibi tí àwọn escort wa bá.
Ẹ lè rọ́mọge Sáídákẹ́ ní age mate lóhùn àti olórí burúkú tó lé ilẹ̀ mọ́kọ́sì yìí.
Àwọn local gidi gan nínú ìlú yín.
Ẹnu pọ̀, ẹnu jáwáyà lẹ́nu tẹ́ gbọ́. Ẹ má ẹ níta fẹ́ mú jáde, ẹ wò, ẹ jẹ́ sọ̀rọ̀.
tó máa kóra wọn jọ bí àwọn
Ẹ wò, ẹ má ẹ gbàgbé ẹnu tàwọn eléyìí náà. Ẹnu pọ̀, ẹnu pọ̀, ẹ mọ̀ ṣẹnu gangan bí ajúwe lé làwọn náà. Ẹnu pọ̀, self appraisal pọ̀, so a ti mọ lórí irọ́ nìyẹn náà bá dé. Ṣùgbọ́n message tá a fẹ́ pass gangan ni tó ajá bí ń pé, ajá bí ń pé túlétúlé, ajá bí ń pé wèrè, bí ń pé ṣìgìdì Àkúrẹ́, omi lòbò, ẹlẹ́ẹ̀kẹ́ jomijòkè, onílàpálàpá lára. Àwọn message tí mo fẹ́ pass nìyẹn. So ẹ gbàgbé nípa àwọn olórí ojú àláyà wọn, wọ́n máa ń fi self appraisal tí wọ́n pọ̀. Ẹ máa wo side yẹn. Message tá a fẹ́ pass ní kẹjẹ ká concentrate lé lórí.
Bí àwọn tó ń kọrin fún tí wọ́n yẹ nìyẹn náà, ṣóṣì èrè ni wọ́n wà nù èèyàn ni.
Lórí irọ́ ní gbogbo ẹ̀ bá dé.
Ṣáwọn pọ̀ kí lábíà lèsì tó wọ̀ yẹn wà nù aṣọ, níbo ló fẹ́ wọ̀ lọ láàrin àwọn clique tèmi? Mo ní tá a bá wọ sí òkè, tá a bá ti múra tán báyìí, tá a bá dúró ní ìgboro ayé sórí simplicity.
Ẹnu yìí ni.
Bí ẹrin bí pé Gbogbo certificate òṣì tó kó jọ pàǹtí ní kò wọn lára ẹ.
Ẹnu ìpọ̀.
Apààyàn ní ẹ. Ẹnikẹ́ni tó bá ti lè gba ọkọ rẹ̀ kó dẹ̀ ṣe irú nǹkan tó ṣe yẹn, ó dẹ̀ wá ń yí àwọn ọmọ yẹn ṣùgbọ́n náà ló kó ṣì lọ bá ọkọ tó lọ dónà sórí bó ṣe kó ẹ̀sìn bá. He called me immediately. Ó lóun rẹ kó ṣe live chat nílé àwọn.
Ṣé ń gbọ́?
Wọ́n pé oúnjẹ wèrè ẹ̀jẹ̀ wẹlé bì. Ìwọ́n tó ṣe ń sọ recently, ó ní kán bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ o. Òun lórí encourage kó lọ kánlẹ̀. What ilé? At what age, girl? At what age? Ah, ó gbọ́dọ̀ máa nǹkan tí mo ti tẹ́wọ́ mi sí bí pé wàá wá ẹ kí lọ́nà máa mu hypo lipo àbí kiri kan àbí hypo náà ń pè àti ọ̀tá pìàpìà kí làwọn ẹ máa mú lẹ́kọ̀ọ́ tó máa fi para wà yanjú ara ẹ̀ tó ṣe lọ́mọta nínú body ni ẹ̀ ń ṣe eré ni. Mo ní ìgbé nobody, she said nobody, she doesn't have anything. Mo ní ìgbé ẹni mo fẹ́ kẹ́ máa sun kúkú tẹ́ máa fi ní heart seizure tẹ́ bá confirm gangan. Ó ń gbọ́rin tí ń kọ́ fún ẹni. Mo ní àájú wọn ò ṣe wí lẹ́jọ́ bí pé àájú wọn ò ṣe wí lẹ́jọ́, àájú yìí ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀ o, kówókówó lè ròyìn o.
Sister Joyce, this woman is very, very evil. She's the most evil on this blue app. Ẹ wo role tó play nígbà màmá Màmí Aláṣàbí àti Yínká TNT. Ẹ wo role tí woman yẹn play. Ẹ wo ohun tó ṣe fún Yínká lẹ́nìí. Òun ní number one. Ṣe rí bí Sister Yínká yẹn ṣe release orin tó ṣe fún màmí gbà yẹn? She was the first person tó gbé lọ sórí platform ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ń play orin yẹn, tó ṣe show, tó ń hail yín yẹn, àǹtí yẹn ní mẹ́sàn-án mẹ́wàá ní mẹ́. Ó make sure pé ó da, ó make sure pé ó jẹ́ kí àǹtí yẹn kó wojú Màmí Aláṣàbí. See what she's doing for her today. Mo máa ń sọ lórí social media yìí, ẹ má jẹ́ káwọn èèyàn tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ má yẹ kó tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Olórí burúkú ló pọ̀ nínú wọn. Ẹ wo ohun tó ṣe fọ́ba ńlá náà. Very evil woman. Ìkà ẹ̀dá ayérayé ni woman yẹn, ìkà ẹ̀dá ayérayé. Ẹ̀yin ìkẹ̀dẹ̀ nílẹ̀ máa pàǹtẹ̀tẹ̀ Jésù. Èyí tí Manchester náà wàá jáde, ẹ mọ̀tẹ́ prayer, mọ̀tẹ́ prayer, LSPPD, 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 ẹ Daddy Jerry Eze, ẹ alẹ́tẹ̀ prayer. Èpè kọ́, àdúrà yóò lè gbà because ẹni bí nìyí. Kí ni mo sọ? Ẹni bí nìyí, àdúrà yóò lè gbà. Ẹ wọ ọmọlàkejì báyìí, tẹ bá ti ní scott set pẹ̀lú àwọn èèyàn báyìí, ẹ wá láti wá gbogbo ọ̀nà lẹ́ máa wá láti bá tọ̀tà wọn jẹ́. You are very, very evil. Sọ̀rọ̀ èèyàn níwọ̀n. Tó bá fẹ́ correct èèyàn, correct ẹ̀, correct onítọ̀hún. Mistake ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀, ẹ correct ẹ, kẹ̀dẹ̀ mójú kúrò mẹ́. Ẹ̀yin máa jókòó, ẹ wá tẹ̀ báyìí, ẹ ti rí kí lorúkọ ẹ nìyẹn, ẹ ti rí content nìyẹn. Ẹ wá bí mi, ẹ̀yin tẹ̀ ń correct èèyàn yìí, kí ni ìgbésí ayé yín fi ẹjọ́ ṣó better than ẹni tẹ́lẹ̀ ẹ̀ ń ṣe correction fún lọ ni? Ṣé ìgbésí ayé títí ẹ ṣó lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìgbésí ayé Ṣáídà ara lámọ̀ ọmọge Ṣáídà? Bíi pé mo béèrè ni, if ètò wà ní ètò wà Manchester yẹn gan kò lè level up pẹ̀lú ọmọge Ṣáídà, kò possible. Ẹ ti ti ìlara bọ̀, and that is the same thing tẹ́sí fún Ìyábọ̀ Òjó náà, ìlara ọ̀tẹ̀. Ìgbésí ayé yẹn lè level up pẹ̀lú àwọn people yìí now, you can't.
Ẹ̀yin lẹ́wàá social lórí lẹ́wàá sórí orí social media torí pé ẹ ti ní platform, torí pé ọ̀fẹ́ lóhùn, ẹ wá máa nílẹ̀ àwọn èèyàn mọ́ cross. Ayé yín ò dẹ̀ ta sánsán, ayé yín ò wọ ẹnì kankan. Tó bá sọ fún mi pé olórí burúkú àní, tí bá rántí tó ṣe, tí bá rántí role tó play, wọ́n make sure pé wọ́n push àǹtí yẹn, wọ́n make sure pé wọ́n push àǹtí yín ká tí àǹtí yẹn tó fi bú màmá. Olórí burúkú ẹ máa jáde bí ìgbà tó ń support àǹtí yìí gbà yẹn, máa ẹni tí ò bá mọ láti rí ìdírú Adébímpé yẹn, ah, ẹni tí ò bá gbọ́nú lẹ́yìn, tí ò gbọ́n kó gbọ́nú nínú àti ní ẹ̀yìn, kò lè mọ̀ pé she is the most evil on this blue app. Ẹ wo role tó play nígbà òòṣà àti Bísí Wellington. Ẹ wo role tó play nígbà yẹn náà, á ti fò fẹ̀rẹ̀. Ẹni tí ó ní case gangan kò lọ kóòtù, òun ló ń lọ kóòtù on behalf of Bísí Wellington gbà yẹn. Òòṣà ò ṣe kankan fún all of a sudden ó kọ̀ bẹ̀rẹ̀ sí tako òòṣà. So evil, this woman Adébímpé aláṣọ bọ́ǹfò, olùṣe ajágboro. Ẹ wo role tó play gbà yẹn náà, ó tako òòṣà ni tó dúró lọ́rùn ẹ̀ báyìí láì jẹ́ pé bóyá òòṣà ṣẹ̀ ń gbà yẹn. Ẹ jọ, kí ló ń ṣe fún Bísí lẹ́nìí? Kí ló ń ṣe fún Bísí lẹ́nìí? Same thing she did to Ọbaládé Buhari, and that is the same thing she's doing to Sister Yinka TNT àǹtí ní àbí TNT. Ẹ máa correct mi, orúkọ wọn, ẹ máa ń ṣe mistake ẹ. That is the same thing she's doing for her now. Èyí tó ń sọ̀rọ̀ yìí, ṣé bóun ló fún fẹ̀rẹ̀ ló lọ ṣèké? Àbẹ́ ti gbàgbé ni? Ṣé bẹ́lẹ̀ yìí sọ nínú show tẹ́ ń gbọ́ yìí? Gbogbo ọ̀rọ̀ tó fàjà tó di yam pepper scatter scatter ńgbà yẹn, bí n pè ní kébékébé túlétúlé, ó lè tó didi ìlú. Olòṣì oníkébékébé, a máa ṣe lùkélùké káàkiri, olòṣì onídọ̀tí, olóòórùn, shameless thing. A mú irun wájú, á fà pọ̀ mọ́ tìpàkọ́ ni, a máa tẹnu bọ́lẹ̀ kiri ni. Abẹ́ gbàgbé ọjọ́ sí tó jẹ́ pé báyìí Bísí gbé wá sórí show, orí live show báyìí ni, tó lọ ṣèké nípa mama, excuse me, biscuit. Ajẹnifẹ́ni, ajẹnifẹ́ni ni, ọ̀ṣákálá ṣokolo ni, òjẹ́lé ọ̀rọ̀ òjẹ́lé eégún. Ẹ máa gbọ́mọ ẹ lọ. Ẹ mo fẹ́ ká ẹjọ́ ìṣó yìí o.
Kókó lè ròyìn. Ọ̀n rẹ́jọ́ àjùmọ̀ olórí ọ̀n ríro.
Wọ́n ṣe correction, wọ́n kàn bully baby ni. Ṣé ẹjọ́, ṣé ẹ lè fọwọ́ aago sẹ́yìn ni? Ẹ lè fọwọ́ aago sẹ́yìn because nǹkan tó ṣe, the deed has been done. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ sí. But you can correct her, you can correct her because obìnrin ẹgbẹ́ yín náà ni. Mo lè sọ síwájú fún yín lẹ́kọ̀ọ́, à ń kọ́ ní kínní, ojú ló yàtọ̀ ní tó wà lára ṣáídá tó tẹ̀ ń gbé káàkiri. Ìwọ obìnrin tó bá wò ó tó fi ń ṣẹlẹ́yà, ẹ lè bá wípé ó ṣe mistake bẹ́ẹ̀, ẹ ṣe níwọ̀nba ní tó wà lábẹ́ ẹ̀ tẹ́ ń wò tẹ́ fi ń ṣẹlẹ́yà. Bóyá ẹ̀yin mi ẹ ti rò pé ti ní content tẹ́ máa tẹ̀bà sí, tẹ́ máa la ojú òbòdélẹ̀ lójoojúmọ́, tẹ́ máa ṣépè fọlọ́ta ẹ̀, tẹ́ máa bú. Ó ti gbàgbé pé tí o gbé sábẹ́ tó rí lábẹ́ ọmọge ṣáídá ló wà lábẹ́ tiẹ̀ náà. Ojú ló kàn yàtọ̀ tó àǹkó la fi ṣe bẹ́ẹ̀. Yóò correct ẹ̀, ẹ kàn ń bully ẹni, ẹ kàn ń bully ẹni. Why? Why? Ṣó dìgbà tẹ́ bá páyẹ̀ ni? Ta ló sọ pé nǹkan tó ṣe dáa? Ta ló sọ pé ó dáa? Nobody. Mo sọ fún yín, mi ò justify pé nǹkan tó ṣe dáa, but she might be a crazy lover tí ò think twice láti ṣe tó fẹ́ ṣe, pé nǹkan tó ń ṣe yìí stupid, nǹkan tó ń ṣe yìí stupid. Nísìnyí ló máa ṣẹ̀ṣẹ̀ jájò náà lọ́wọ́. Ìsìn ló náà máa ṣe wá mọ̀ pé repercussion tó ń ṣe, tóun ò think twice, tí ó jẹ́ pé òun ti jẹ́ kí agbami ìfẹ́, tóun ti crazy about love. Ìsìn ló náà máa wá ṣẹ̀ṣẹ̀ wá máa ní flashback pé ah, bẹ́ẹ̀ correction yẹn lẹ́yìn ò ṣe, ẹ tún nail ẹ̀ mọ́ ni, ẹ tún nail ẹ̀ mọ́ ni. Ẹ̀yin wèrè aṣòṣì máa mọ̀ rádaràda yìí.
Ó last year tó bẹ́ bọ́ta fún mi tó lọ pàǹtí Àbíkẹ́ communication, mo ṣẹ́ bí ọmọdé, mo ṣá ẹ̀sìn ṣàlàngà. Ó tí ripe tó fún response mi bí n pé ebi ló pa yàrá ìyá ẹ̀ ló wà monetization tó máa forúkọ èmi Àbíkẹ́ Jagaban Jagasne. Èmi tẹ́ pé gbogbo àwọn èèyàn wọ́n Jagaban náà ìsara wọn ní lórí orúkọ èmi. Ó crazy ni, ọmọ ẹrú abilala lẹ́nu bíi tiẹ̀ ló pè mí ni. Sọtún wà ní bàbá ẹ̀ ní ó ní PhD degree. Kí ni ìwọ ọmọ PhD holder? Kí ló exhibit níta?
Thank you, thank you. Ẹ máa bá mi power tap ẹ jọ̀ọ́ lórí TikTok, ẹ jọ̀ọ́.
Ṣàkó jẹ.
Facebook, don't forget to share o. Ẹ bá mi share jọ̀ọ́.
Lọ́dún ọkọ rẹ̀ ò gbé sórí.
Ẹ age mate lóhun àtọmọge sáídá tẹ̀ ń wò yìí o. Ẹ wá wo, ẹ wo bí pé kẹ́ ẹ wo ẹni tẹ̀ ń wò yìí. Igi mú jìnnà sórí. Ìwọ òrówó fi ṣe okó olóòórùn ló ń dó kiri náà. Okó olóòórùn, okó dọ̀tí.
Ojú màmá tì mí.
Okó dọ̀tí.
Bí pé ó dójú ti gbogbo òórùn obìnrin gidi.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Mo dáwọ́ méjèèjì bójú pé who does this? Tó ń bá yán ọ̀run ẹ̀ tán ní kẹsàn-án tara yóò tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Nǹkan tí wọn kì í ṣe òun ló ṣe yóò yẹ kójú ẹ̀rí nǹkan tójú èèyàn kò rí rí.
Adójútì ni ẹlẹ́sìn àfi afẹlẹ́yà ló gbà. Òun ní òun ṣe sọ fún ẹ pé Adébímpé aláṣọ ọ̀fọ̀, aláṣọ ẹ̀sìn, aláṣọ aṣọ ẹlẹ́lẹ́yà òun ló yẹ kó máa pè ẹ́. Wọn náà wá ń sọ̀rọ̀ bí èèyàn gidi ló ṣì bèjì ọ̀run aláyé tàbí ti gúgúrú ìwọ tí ó balance fún ẹ. Ó láwọn èèyàn gidi pèsè bí òkú bàbá ẹ òṣòkú lẹ́kọ̀ọ́ ó tún sọ̀rọ̀ ẹ̀ ló ní kó lọ develop ní nígbà tó rẹ̀ ní kó
Ó sòkú ọ̀hún balabala ni mọ̀kílábíà gbogbo tó wọ̀ kò rówó fi ṣe olóòórùn.
Ṣé wọ́n rí plan yẹn Lẹ́kí ló wà? Ó lọ ṣe àbó ṣe survey wọn balajà ìwọ játijàti olóòórùn àrèbípa játijàti wo sọ̀rọ̀ àmúyá ẹni gidi gan. Iṣẹ́ tí mo ṣe ń sìn ní ẹ kọ́kọ́ fi wọ̀n ẹ̀ sórí tó bá ń gbé fún mi oṣooṣù náà wọ́n máa level táwa rèé o.
Thank you, my gifter. Thank you so much. Adunni mi, thank you so much.
Wọ́n máa fi ń wọ̀n bí tó bá ba dé estate wàá kú sí orí ibẹ̀. Ojoojúmọ́ ni mo máa fi ń kọ. Ẹ fẹ́
Tẹ́ bá fẹ́ kí n gbé yín gòkè lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ send request.
Ó ní ká lọ gbígbé owó sẹ́ńkù lẹ́yìn.
Ẹ send request kẹ jẹ́ kí n gbé yín gòkè o.
Ẹ fẹ́ tó Àbíkẹ́, ẹ fẹ́ bẹ́gbẹ́ mu bí Àbíkẹ́. Ẹ pàṣẹ tún tábà wí fọ́gbọ́lọ́ gbọ́ngbọ́, ó yá ewé. Dowó straight kó dowó fún yín. Ẹ yá wèrè ṣóṣòro ni. Ní mi ò ní ṣe àmọ́ mi ò ń ṣẹgbẹ́ bàbá ńlá kó bàbá yàlájà yàlájà yín. Ẹ ṣe ń bu mi tó. Ìwọ ló ṣe elékìsà tó jẹ́ pé ìlara ló mú ẹ bọ́ta tó ní torí ọ̀rẹ́ máa lóhùn nílé ìwọ náà bẹ́ bọ́ta ó sọ pé ìwọ náà ti ra lé ìwọ aláṣọ dọ̀tí aláṣọ ẹrọ̀fọ̀. Ah! Bímpé kọ̀rọ̀ kí n nírú ẹ lọ́rẹ̀ má lọ fowó ra já má fowó ra jímèrè má pé kó má torí igi bẹ́ mọ́gi lẹ́ńkù lémi.
Eléyìí lágbára o.
Játijàti olóòórùn jàǹkárí wọ̀ Ayé dí ọ̀nà.
Ó lọ fà o. Ẹ rí pé ó lọ fà.
Mo bá straight from the heart, mo ní pé níjọ́ yẹn mo ní, "Do you wanna have a bet with me?" Mo ní, "This fucking filthy hungry motherfucking bastard is coming back to fracas." Mo ní torí pé ó ń fìlì yìí tí òkété ní gbogbo ètò ṣe lè wó message tó ṣe send sí mi rè jọ̀wọ́ tó ló ṣì ẹ̀ èmi pì ẹ̀ èmi á pè yàrá ìyá ẹ̀ ẹ̀mí ìyá ògbé níbi pé tí má dalẹ̀ wẹ́n sí ni wọ́n ṣe now at your age 54 ó sì ń ṣí ẹ̀sìn ó wá lẹ́nu olóòfẹ́ búyàn kan. Ah, daddy, daddy, èmi àbí kí o sínú kíláàsì mo ní ojú tì.
Olùṣe aláìní tí.
Mo lójú tì gan.
Ṣobo yẹn yẹn.
Síbi tí máa dé tẹ máa gbọ́.
Farabalẹ̀ kó gbọ́tọ̀ gbèsè ayé olórí Rádaràda àgbàlagbà jálajàla onídọ̀tí.
Mo ní kó fún wọn evidence. Òun jà nínú palace, ó jà ìjà physical.
Ah!
Tó máa ní káwọn eléré kan máa búra wọn pẹ̀lú.
Ìyá ọba ti wà ń bí. Ẹ bá mi show love fún ìyá ọba jàre. Ẹ bá mi show love fún ìyá ọba àti TikTok àti Facebook, ẹ bá mi dá love bolẹ̀. Ìyá ọba ti wà ń bí. Dorcas Adéyínká, boss lady, aláṣẹ Odo Nation, aláṣẹ LPD Couture, ẹ bá mi dá love bolẹ̀. Welcome on board, ìyá ọba Adéwàmírí. How is our baby doing? My hug and kisses to him o. Thank you for joining us. Thank you. God bless you. Thank you so much. Ìyá ọba Adéwàmírí nìyẹn. Ẹ bá mi show love. Ẹ bá mi show love. Thank you so much. Boss lady gangan, Dorcas Adéyínká nìyẹn. Ìyá our handsome, cute Adéwàmírí ọmọọba. Show love, show love. Ẹ ṣé gan. God bless you. Thank you, Dorcas Adéyínká. Thank you. I appreciate you. Thank you for the other time. Lórí show ní, I think it was last week. Mo mọ̀ pé bóyá ò rí comment mi. I've already thank you on your show and màá sì jáde wá ṣe appreciation. Mo ti ṣe appreciation náà ní last week, but maybe you might not see my show, but thank you so much. I really appreciate you. Thank you. God bless you. Lágbára Ọlọ́run, more blessing. Lágbára Ọlọ́run, ò ní náà kọ́tọ́kọ́ tó rí kan lórúkọ Jésù. Bí mo ṣe máa ń gbàdúrà fún Yami Aláṣàbí, gbogbo àwọn ọ̀tá ẹ̀ pátápátá, wàá fi wọ́n ṣe erùpẹ̀ ilẹ̀ tó máa tẹ̀ mọ́lẹ̀ ni. Ọlọ́run wàá fi wọ́n ṣe erùpẹ̀ tó máa tẹ̀ mọ́lẹ̀ ní lágbára Ọlọ́run. Ojú kan kò ní tiẹ̀, kò ní tìyá mi Aláṣàbí náà o. Bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò ní tiẹ̀. Báyé bá ń yọ gbogbo ènìyàn, ayé ò ní yọ ẹ́. Mo mọ Ọlọ́run ẹ o, ó sì máa gbára ẹ. Kò ní fẹ́ mi rẹ tọrọ fẹ́ mi bọ́ọ̀dì láíláí. Thank you so much, Dorcas. I really appreciate you. Thank you. Ó yẹ jẹ́ máa bá Adébímpé olóbò jìmbà aláìlójútì tó fẹ́ nílò ọmọ ọlọ́mọ mọ́kírọ̀sì torí wípé ìhòòhò jáde olòṣì, kò dẹ̀ mọ̀ pé àṣesílẹ̀ tòun ó burú jáì àtolòṣì ẹ eyín burú pam eyín já mi lóko jẹ́ nítorí pé wọn ò fún yẹn lókódó. Olórí burúkú gan mọ́ná lórí social media yìí ni gbogbo yín lẹ mà antecedent àwọn olórí burúkú tó ń jẹ rádaràda méjì yìí, ẹ mà antecedent wọn. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ dùn lẹ́nu yóò lè àwọn méjèèjì yìí, àwọn onídọ̀tí on social media, àwọn tí ò ní good, wọn ò ní integrity. There is nothing in their life tẹ́ ẹ lè fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé ah, Ọlọ́run o, ayé wọn wù anybody, ayé wọn wù ẹnì kankan. Àwọn aṣòṣì mámọ̀ méjì máa gbọ́ mọ́ ẹ lọ o. Ó yá, gbọ́n sókè.
Pẹ̀lú ẹni tó gba boyfriend, man friend lọ́wọ́ ẹ̀, òun ṣe ẹ̀sìn. Èmi Àbíkẹ́ ọba ni mí, ayaba ọmọọba ní gbogbo ọ̀nà. Ibi tẹ́ bá rò pé màá ti dá màá kàn ṣe báyìí. Irú àwọn ibi tí máa ń
Eléyìí náà, ẹnu pọ̀ ni o, ẹnu pọ̀ ni o, ẹnu pọ̀.
Ohun tí ò ń ṣàbàdà.
Ẹnu pọ̀ àmàmà làwọn tẹ́ ń gbọ́ iná bẹ́ẹ̀. Mo pass message bí pé nìyẹn, ẹjẹ́ àgbàgbé ti ẹ̀yẹn ẹnu ni.
Tí mo jẹ́ nìyẹn. Tó bá dẹ̀ ti bẹ̀mí, ó ti tọ́ bẹ́ẹ̀ ni yẹn ṣe bẹ̀mí wo béèrè lọ́wọ́n tó súnmọ́ wọn sọ fún ẹ pàtí mi ń bá wọn onídọ̀tí wẹ́ni tó fún ẹni information pa mi náà. Gbogbo ṣáná wọlé ẹ̀yin alábàṣà, ẹ̀yin tó ẹ̀tọ́ èèyàn gidi tí wọ́n lè pé obìnrin yẹn tí wọ́n dàbí wọn help bí múnàkì wọ́n ló sọnà lóhun ló ń fún ẹni information. Mo kọjá ẹni tí wọ́n lé.
Tó bá tó jẹ́ bàbá alákòóbá bá ẹ ló bí ẹ lọ fáwọn ọlọ́pàá ní sex voice note àbí whatever recording tẹ́lẹ̀ ní. Kí ló dé? Don't take any time. Ìwọ ló ṣe abatẹni jẹ́, olórí burúkú. Àwa sọ tó péré lọ́fọ̀ òpó ó ṣe ní rí opó rẹ̀, ayé èèyàn á bàjẹ́ bó ṣe ṣe yìí. Bí pé ò ní di opó, àwa ló wá ń wá sympathy wa níjọ́sí. Ẹ òun wá pity party oníkan tó sún ẹ sọ́dọ̀ ọkọ ọ̀rẹ́ ẹ nìyẹn. Nísìnyí wá ń kọ́ ẹ̀yin yẹn, ó tún ti showcase ọkùnrin mi barely 2 years. Ọkọ ọ̀rẹ́ ẹ̀ tó lọ dó sọ fún mi pé òun fi òun gba owó káàkiri, kó máa bá tiẹ̀ jẹ, òun rẹ kó lọ ṣe live chat nílé àwọn ìyàwó wọlé, òfò wọlé ló jẹ́. Wọn ò fẹ́ nírú status tó pera ẹ̀, self acclaimed status. Àìmọye nọ́ọ̀sì lálágùn ọ irú tiẹ̀ la wá sọ tó máa sọ pé ọmọ mi nọ́ọ̀sì máa fọmọ mi wọ̀n níta. Ṣé irú wo èèyàn gbọ́dọ̀ náwó sí ẹ? Ìwọ jàǹkáríwọ̀, olórí burúkú, koríko tó ń so mọ́ léèsì gidi tó lù ẹ̀ fọwọ́n yán dànù, àbí ká ya etí ajé fún kó máa mú lọ́lé kó lọ́run jẹ pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Wọ́n wá wà.
Sister Tèmiládé ẹ̀jẹ̀ Jésù, ẹ kálẹ́. Ṣé wàá pa? Ẹ kújọ́ mẹ́ta.
Why are you so I said I don't want to have anything to do with you.
Welcome on board.
I made myself clear that I do not wish to have anything to do with you. Why are you hating on me for no reason?
Ẹnu pọ̀. Ẹnu pọ̀.
Mo ti gbé gbogbo yín wò, mo fi ọlọ́bùra ninety nine percent yín ẹ̀wọ̀ wọn.
Ẹnu pọ̀. Lórí irọ́.
Wọ́n Bukky Jesse náà, wọ́n máa ń gbé fún mi á níyà ayé. Wọ́n bí ìyá ẹ̀yìn rè.
Ẹnu yìí ni.
Àǹtí dáadáa ní gbogbo ẹ̀yìn tó kù.
Ẹnu yìí náà ni. Ẹnu yìí náà ni.
Bukky Jesse tó ṣì máa ṣe. Ó ló nǹkan ìgbàlódé. Ṣérù wo olóorun, ìwọ sinẹ̀ló, ìwọ onípọ̀nkí lábíyá. Ìwọ tó máa wáṣọ ọ̀dọ̀ tí ṣe live show. Tó máa dọmúlẹ̀ olòṣì bíi táwọn àgàn yìí tó ń ṣe ń jẹ fún Mary Slessor láyé jọ̀hún. Pátápátá ló máa dọmúlẹ̀ irú ẹ̀ ló máa bú èmi. Tẹgbẹ́ ń bí kòkò ní pension fáwọn tó pọ̀ ẹ̀ jáde. Tí bá ti ṣe tán sí kó pé àbí kájà gàbá kó pé gbogbo èrò. Orúkọ àwọn tó ń pè mí mọ́ yẹn, tí yàrá ìjà ẹ bá lè ṣubú lọ́dọ̀ driver wọn, ìjọ yẹn ò ti jẹ lóto, bóyá wà tó gbà mí. Àwọn tó ń pè mí mọ́ yẹn, achiever ni Àbíkẹ́. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rìnrìn ẹ̀, ẹ ṣe bá pè láṣẹ́wó tó evidence ẹ̀yọkàn tẹ̀lé mú jáde. Ẹ ló lọ dọ́ba, kí ló dé tí ò lè dọ́ba? Ṣé mi ò lóbò ni àbọ̀bà olóko ni? Kí wá ló dé tí yẹn wá kàn yá yín àti bàbá yín ti bá dọ́ba pa àbí tó bá dómi pa kúndẹ̀ sọ mí síta? Ó lẹ́yìn ẹ kọjá, ẹ lọ ṣeré létí bẹ̀, ẹ lọ ṣe irú aṣẹ́wó yẹn. Ẹ jẹ́ kó pé ìmẹ̀yàn gidi, kó má jẹ́ pé ọkọ rẹ̀ ọ̀ṣàgbáná. What class of men tó attract you call yourself a Ẹni iṣẹ́ tí n bá sáwò confam tẹ́ pé.
Ṣé ń gbọ́ ọ̀ṣágbáná? Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n list fún Sai ọmọge Saida. Ẹ lọ wo gbogbo àwọn men tán list jáde pé ah, àwọn eléyìí bàbá aláyé ni o. Ẹ lọ wo wọn, kò sáṣàdànù ńbẹ, kò sí elébi, kò sí ọ̀ṣágbáná nínú wọn, kò sí olóòórùn, kò sóní ẹ yàrá báyìí ká o, ayé yọ̀dà o. Ẹ jẹ́ ọjọ́ méje bíbí ń pé ọmọ ni nígbà tí mo bá tí mo bí pé báyìí, tí mo bá fún bí pé báyìí, ó ní dádì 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 dádì. Ẹ jẹ́ ọjọ́ méje bíbí ń pé ọmọ. Ta lórí tó ṣe rádaràda? Èwo nínú àwọn ọkùnrin, gbogbo àwọn ọkùnrin tó list, whether òótọ́ ni o, whether irọ́ ni o, nobody knows, èmi ò mọ̀ bẹ́ẹ̀. Ìgbà tí mo ka àwọn list àwọn ọkùnrin tó ní à ọmọge Saida náà gbìyànjú nínú ayé o, àwọn eléyìí wọ́n gbìyànjú o, bẹ́ẹ̀ mo rí pé kò sí àṣàdànù bó ti wulẹ̀ kó mọ lára àwọn tí mo kà. Abẹ́ ẹ̀ mọ bí bàbá Jẹ̀bú Adébútú Kẹ̀sìn ti ṣe jẹ́ nígboro ayé ni. Yàtọ̀ fún yẹn, tó wá padà lọ wo àwọn list yẹn, kẹ́ wá wo àwọn big men in the society tí wọ́n ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nínú society ní gbogbo àwọn tí wọ́n list fún Sai ọmọge Saida yìí. Ibo ló ti ráṣà gbaná bọ́mọ ẹ ṣe sọ? Ibo ló ti rínú wọn? Bàbá Ibo tá a máa rí lọ́jọ́ sí tó ló ṣe birthday àparùtù rádaràda, birthday gọ́mànè tó ló ṣe lọ́jọ́ sí ní Manchester, tí ẹlẹ́kùn ẹ tó wá fi ẹ̀ṣẹ̀ sìn, tó wá láti Dublin, tí kámẹ́rà wà báyìí tó fi ń kówó sí lápò tí gbogbo wa rí bàbá Ibo yẹn. Ìgbà táwọn bàbá Ibo látòkè délẹ̀, orí social media náà láti gbọ́ pé abọ́ ni bàbá Ibo ń fọ̀lẹ́ alámọ̀lá, ó ti gbàgbé. Nígbà tí awo sùkú ṣẹ̀ka ẹsẹ̀ bàbá Ibo, ó gbẹnu òkè báyìí níbi iná wẹ́dà. Ṣé málàkúrì àjò ni bó ṣe gbẹnu sókè rè ní bàbá Ibo náà ṣe bálabàla ni wọ́n rẹ́rìn bíi dọ̀bọ̀ sí yẹ́sà. Kò sí kankan ògbé kan nínú gbogbo àwọn rádaràdá tó ń kó kiri ni àwọn pàá yọ̀bọ̀yọ̀bọ̀, àwọn pàá yọ̀bọ̀yọ̀bọ̀ ọkùnrin ló ń dòwọ̀ olórí ibú tó ń sílẹ̀kùn fólè, tó ń búyàn, tó ń búlé ọmọ ọlọ́mọ. Ìwọ rówó fi ṣayé bíi sáì ni, orówó fi ṣe bíi sáì ni. Àní inú mi dùn gbà tó ń ka gbogbo pé ah, she's living large, luxury life ló ń gbé. Ah, ẹ bẹ́ẹ̀ kíní kan náà tó tún wá bẹ̀ sí castigate ẹ̀, mo wò pé ah, ìyẹn lásán gan tó rònú fún ẹ pé ah, kò sí bó ṣe lè bá ṣe lè sọ lọ́wọ́ wájú sọ lọ sẹ́yìn náà. Ah, ọmọ yìí, ìgbésí ayé ẹ̀dá o, ó fẹ́ fi gbé ìgbésí ayé tiwọ́ tó ń wọ́ra dáradára. Ọmọ ẹ̀ ló ń sọ ń bì báyìí náà pọ̀n kí lábíyá gbogbo ẹ̀ ó máa rí bálabàla lára ẹni. Wo bó ṣe ṣòkú ìyá tó òórùn fi ṣe olóòórùn onídọ̀tí ni wọ́. Olóòórùn onídọ̀tí ni ẹ̀.
Béèyàn bá tiẹ̀ máa búyàn, béèyàn bá máa ṣe ṣóò fún yàn, ó yẹ kéèyàn kọ́kọ́ máa wo ìgbésí ayé ara tiẹ̀, kọ́kọ́ fi ṣe, kó kọ́kọ́ fi kó fi ìgbésí ayé ara ẹ̀, kó analyse ìgbésí ayé ara ẹ̀ fúnra rẹ̀, kó tó bọ́ta, kó tó wá máa fi ìgbésí ayé àwọn ẹni ẹlẹ́ni, kó máa ṣe analysis lórí ayé wọn lọ. Èèyàn tiẹ̀ máa mọ nǹkan ibi tó ibi ẹ bí òun ṣe wọ̀n tó, kọ́kọ́ wé ara ẹ̀ ná, kó mọ nǹkan tó kárì lẹ́nu wọ pàyàbàyàbà yìí, lẹ́nu wọ òṣìpàlàbà òṣìpàbòpàbò òṣìpàlàbà ṣípàbòpàbò adójúkọkọrọ sọ ajá bí ń pé àtẹ̀yìn burú pa ẹ̀yin tẹ́ ẹ̀ ráyé wá, ẹ̀ ráyé wá rárá, ìdí yín rùn. All in the name pé ẹ fẹ́ create content, ẹlẹgbẹ́ yín ò wá mẹgbẹ́, ẹ ti rí nǹkan tẹ́ bàtí ẹ ó sọ̀rọ̀ lára ẹ̀ síta ẹ ẹ̀mí fún ọ sọ tẹ̀ sọ lórí show ẹ, ó lọ lórí burúkú ni ẹ, lórí burúkú ni ẹ, ajá bí olórí sórí gbà mí tó bá yín show báyìí, máa kọ̀ wò ẹ, máa dẹ̀ smile, máa dẹ̀ mírí fún ẹ pé ah, ayé ọmọbìnrin yìí ò wù mí rádaràdà ẹ pọ̀ o. Ó sọ lórí iṣẹ́ mi, èmi láyéláyé mi ò ṣerú ẹ̀rí, mi ìfẹ́ married man. Àlólòṣì ni ẹ, ẹ ò fẹ́ married man rí ẹ, aláò ní jẹ́ ò fẹ́ married man rí. Ó ṣòfò ara, ó ṣòfò ara, ó ṣòfò gbogbo nǹkan lé ayé, ó ṣòfò ara, ó ṣòfò everything. Your life stinks. Mo fẹ́ kẹ́ ẹ gbélé débì kan, màá gbé water on the bed, màá gbé wá fún yín. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ọmọ èyí tán.
Ẹ ṣàràbù kọ́wọ́ mi wà ń bẹ̀, ẹ gbé bẹ̀rẹ̀ báyìí pé ọmọ ni ó ṣá pírípírí, mo ṣá púrọ́púrọ́.
Ìyá self appraisal alẹ́jàre kó sọ̀rọ̀ tó wọ́n ní rádaràda.
Gbogbo ara bóyá mo ti sọ wípé
Akọ́kọ́ fi 2 hours kiri ẹ̀ lọ lórí rọ́nà dẹ̀ ní gbogbo
ẹ̀. Orí táwọn ìjìnlẹ̀ òun ra bẹ́ẹ̀dì, òun ra sófà, òun ra kọ̀ǹpútà. Kí ló dé tí wọn lóò bọ́ta po ra mọ́tò fún mi? Èmi tẹ̀rù púpọ̀ náà àti ẹ̀tún sọ dáadáa ni pé àwa lára mọ́tò fún sódà tọrọ yẹn fẹ́ jọjọra. Ẹ̀yin olóṣì olórí burúkú táwọn eégún sàgbé tọ́ tí wọ́n gbá tẹnísì lórí yín. Àwọn ìgúnnukó, àwọn ẹbọra, wọ́n ń ṣe parochial meeting lórí yín gidi gan. MTN mast yín àti ti Teconet àti Glo, wọ́n ti gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn jù, wọ́n ń lùlù tá yóò gbọ́ sí yín létí, ẹ̀ ń jó sí lọ́wọ́. Ìwọ rádaràda, ìwọ ìṣípẹ́rẹ́, ìwọ tó ń pe gbogbo èèyàn tí wọn náà fẹ́ bọ́ta táwọn àwọn olú ayé gangan ní kó dá padà, ẹranko nìwọ, àwọn kọ́ làwọn ránṣẹ́ pé wúwẹ̀ ò sínú èèyàn pínpín àwọn abọ́ta wa máa fẹ́ fún fún fa irú face tó deserve ni mo gbé jáde fún ẹ yìí.
Lucius Lara, thank you for the gift.
Sọ fún anybody pé mo bọ́ta, mo dá ẹ lóhùn. Ó dá àwọn ọmọ mi ní kọ́kọ́ ni mo ń ṣe tí mo fi ń wọn ayé náà. Ṣé ìyá ẹ ṣe irú bẹ́ẹ̀dẹ̀ tí mo ṣe yẹn rí kán hèlì ẹ ni? O fẹ́ tẹ́gbẹ́ ló ṣe lọ sọ́dọ̀ rẹ̀. You were not a speaker. Kí ni God initiative tí wèrè ẹ sọ pé òun náà sọ fún wa? Ṣé bó ṣe ràn ní rẹ̀? Ṣé bó lọ síbẹ̀ yẹn tán ni wèrè ẹ ń ṣọ́ left and right pé báwo ló ṣe fẹ́ wà recognized in the world? And you didn't create any positivity that can actually attract any positive minded person. There's nothing brilliant, nothing impressive about your operations on Facebook. All your antecedents are dirtily sour. It disgusts one. You suck like a pill. Ìwọ 54 jókòó sórí bẹ́ẹ̀ni, ó dún ọkọ rẹ̀, ó dẹ̀ record wà tí ọkùnrin yẹn bí n pé dáwọ́ bojú. Ó tún lọ sí Ìbàdàn, ó lọ gbé bàbá ẹ̀, bàbá ẹ̀ rèé o.
Ṣé ẹ gbọ́ lórí burúkú tó ní ẹ ṣáídárì? Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́ àbẹ́ ẹ̀gbọ́n sìn olórí burúkú? Ṣé ẹ gbọ́ antecedent wèrè onídọ̀tí, omi yà, omi yalé, omi lòbò? Ṣé òun gbọ́ antecedent ẹ? Ìwọ record ẹlẹ́pọ̀n ẹ̀, ìwọ náà record, àbó ti gbàgbé ni? Gbogbo bó ṣe ń ṣe wọ́nranwọ̀nran tó ń ṣe pálapàla lórí bẹ́ẹ̀dì aláìnítìjú. Jọ̀ọ́, gbogbo ètò wà lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ṣé wo òdójú tàwọn ọmọ tiẹ̀? Eléri burúkú somebody, ṣé ìwọ òdójú tàwọn ọmọ tiẹ̀? Jọ̀ọ́, ṣé tí ìwọ náà ṣe yẹn, ṣé íńtánẹ́ẹ̀tì yẹn, we ever forget it? Internet will never forget at all. For life, ó sì máa wà ń bẹ̀. Mo jẹ́ mo ń bọ̀, má kánjú, ẹ jọ̀ọ́. Má ṣé mi ní mí ìṣe tá à ń gbọ́, mi ò ní mí ìṣe. Mo ń bọ̀, má padà sórí ẹ̀. Ẹ jẹ́ n sáré gbé yín, ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. Mo ń bọ̀, má gbé yín débẹ̀ nsìn. Mi ní ìdí ẹ̀ nísìn, má gbé yín débẹ̀, mo ń bọ̀. Ah. Ẹ jọ̀ọ́, bá mi power tap o. Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́. Mi mọ̀ pé mo máa lò ó. Ìwọ ẹni ègbé oníranù. Láì lójútì. Ah, mi mọ̀ pé mo máa lò ó. Mi bá ti prepare sílẹ̀. Mi mọ̀ pé máa lò ó. Oh. Mo dẹ̀ ní ọbẹ̀ tí mi mú jáde. Lòṣà aláìlójútì, ó lọlé àná náà lọ́jọ́ sí, ó dàbí aláwọ̀ òkú ni. Gbogbo nǹkan tó kó sára báyìí jálajàla ni.
Ìdá ìdá ìdá, ó fẹ́ lè máa rìn jábọ́ lára ẹ̀ báyìí lọ́jọ́ sí. Tẹ bá rí lọ́jọ́ sí tó lóun lọ sí Ìbàdàn, tó ń lọ ṣe show fún Mami Aláṣàbí ní ilé àwọn brown shoe lọ́jọ́ sí, tó bá sọ fún yẹn, máa rò pé ẹni tó escape látinú ọgbà wèrè ni, pẹ̀lú bó ṣe rí látòkèdè lẹ́jọ́ sí. Ẹ máa lọ escape látinú ọgbà wèrè láàrò ni l'Abẹ́òkúta. Ẹ máa rò pé ó escape ni pẹ̀lú gbogbo look ẹ̀ lọ́jọ́ sí yẹn. Olòṣì, olóòórùn játijàti. Ọ̀rọ̀ wà lẹ́nu wọ ìṣá sọ̀rọ̀ gbẹnu tiẹ̀. Ó bá tiẹ̀ tọ́ sí gbogbo èèyàn, kì í ṣe irú ìwọ tó nítàn gidi ń gbòòrò ayé. Ìwọ títàn ẹ wù yàn, ìwọ tẹ àwọn ọmọ ẹ gan wọn gbọ́dọ̀ rí dáadáa tí wọ́n ṣe sórí social media kan wà proud of you. Ṣé wo dojú táwọn ọmọ tiẹ̀? Olórí gbèsè a máa rí pàkó onípàkó.
Olóṣì, ṣé wọ́n san kinní lórí ẹni? Ọkùnrin náà tó ló fi spite ọ̀rẹ́ ló wá bọ́ta, ló ba tiẹ̀ jẹ́. Ó lóòótọ́ ṣòro lòun gbá ẹni máa ń bàbá ẹ̀. Ó ní díẹ̀ ya mi jà sí gbogbo rí ojú tì mí. That is adult. I don't want to identify myself with either of the party. Tíjà bá wà lẹ̀, èmi lolúwa yẹ sà.
Ìpadàbọ̀ Ṣọlá Olóyèdè, we all understand, right? Comment ẹ̀kọ́ yìí mi ti kà tán bẹ̀, mo ti at least I can pick nǹkan tẹ́ mean pẹ̀lú comment yẹn. We all understand pé nǹkan tí Saida, ọmọge Saida ṣe, ó kù díẹ̀ káàtó, kò dáa. Nǹkan tó tìyàn lójú olè lọ́wà. But in the other hand, the deed has been done. Èmi ò ní káwọn èèyàn má bá wí, because ọ̀dà pé ṣe join show mi ni. Èmi ò ní kí èèyàn má bá ọmọge Saida wí. Èmi ò ní pé wọn lè correct ẹ̀. Àwọn èèyàn lè ṣe show láti fi correct ẹ̀, but àwọn eléyìí tèmi sọ̀rọ̀ lórí wọn yìí, go back and watch their show that they did for ẹ. Gbogbo wa yà kì í ṣe kékeré, kì í ṣe ọmọdé náà. Téèyàn bá ń ṣe show láti fi correct èèyàn, you will know. Téèyàn bá ń ṣe show láti fi bully èèyàn, you will know. That show that they did for this lady kò ń ṣe correction show. A mọ̀ pé nǹkan tó ṣe, wọ́n ní ọ̀bẹ gé ọmọdé lọ́wọ́, ó sọ ọ̀bẹ nù. Ẹjọ́ ṣọ́ọ̀bì ò ti dára tó fẹ́ dá? No, tell me, ọ̀bẹ ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe? But you can correct her pẹ̀lú show tẹ́ fẹ́ ṣe. Kì í ṣe pé kẹ́ẹ̀tún wá máa bully ẹ̀ mọ́. Àmọ́ àwọn tó dẹ̀ ń bully ẹ̀ yìí, tell me, did they have good antecedent? No. Àwọn people yìí tí wọ́n bully ẹ̀ yìí, tó ń ṣe show tó fi ń bully ẹ̀ yìí, their life stinks more than ọmọge Saida. Ṣe bí ìhòòhò ọmọge Saida la rí tó went viral? Gbogbo gbèsè ayé, ìtàn gbèsè ayé bíi pété ìrìn ẹjọ́, èwo ló bẹ́tí mu, èwo ló dùn gbọ́ létí? And I throw one question to all of you, even those their viewers. Mo throw question yìí sí wọn pé irú eyín bùnpa tó bẹ̀rẹ̀ sí, ẹ mọ̀ pé ìyẹn show tó máa ń ṣe, àwọn provocative show ní, tó jẹ́ pé ẹni tó ń ṣe show fún tó ń bully gan, tẹ́ni yóò bá ní, tí ò bá ní grace of God, onítọ̀hún lè lọ pa yàrá ẹ̀. Kò yé yín? Onítọ̀hún lè lọ pa yàrá ẹ̀. Àwọn viewers, nígbà tí mo throw question, àwọn viewers tó ń jókòó sórí orí show wọn tí wọ́n máa applaud wọn, ṣé kankan nu wọn lè nínú corner of their room kán máa kán fi ṣe prayer point pé, "Ọlọ́run o, irú àwọn ọmọ, irú ọmọ eyín bùn pa kọ́lọ́ kó pèsè ẹ̀ fáwọn"? They can never. But these people will be the one tó máa rí ìpàkọ́ onípàkọ́. Wọ́n ti gbàgbọ́ pé ìdí tàwọn gan rùn. Wọ́n ti nǹkan tó gbé mi jáde lẹ́ni nìyẹn o. Mi ò justify pé nǹkan tí ọmọge Saida ṣe, kò sí bó ṣe lè wù kó rí. Kíní yẹn náà, ọ̀rọ̀ nǹkan tó jáde yìí sìn, ó ti dent reputation tiẹ̀ náà. Take it or you leave it, ó ti dent reputation tiẹ̀ náà. Nǹkan tó tìyàn lójú dolè lọ, ó dẹ̀ wà. But at the same time, ẹjọ́ ṣàfẹ́ pa ni? Ẹ ṣàfẹ́ ẹ tún rówó, ṣàfẹ́ pa ni? Ṣàfẹ́ pa ni? Èwo wá ní kẹ́ wá sọ di topic, kẹ́ wá ran gungun mọ́ bí ẹ wá máa ṣe show fún ẹni yẹn bí kókúkókú? That is what I don't like about them. That is why I am out láti ṣe show tí mo ń ṣe. Not that pé mo justify ọmọge Saida, no. Ìyẹn ni mo fẹ́ kẹ́ understand, nítorí comment yìí tí mo glance nsìn ni mo ṣe sọ tí mo sọ yẹn. So let's continue.
Àbí kí n sọ̀rọ̀ ìjà yín lẹ́yìn fẹ́ dùn. Wọ́n láti gbé ẹ mọ́ra ní pé olóṣì kéré kú.
Ẹ̀gbọ́n wọn ń gbé mọ́ra náà dì sí ni.
Àti bí tálàntì lẹ́nu ta ni. Kò ní yẹ, kò ní balance fún ẹ̀gá. Èmi àpòyẹ̀wò tí ayé máa fi parẹ́ gbogbo yín tẹ̀rù sàǹtì ẹ̀ tún gbà mọ́. Tí ayé máa fi parẹ́ ni mo sọ ní gbogbo ẹ̀ tí máa ti rí yín. Wọ́n bá bí ìyá yín rè kẹwàá sọ mọ́ mi. Máa ní ṣòwò òkè. Ẹ má kí mi o, ẹ má fi ìdọ̀tí rà mi o, èmi ò bá rú ẹ ṣe bí pé oníjẹ́ ẹ̀bí ọlọ́dẹ orí ni ẹ. Ìwọ ló ní bẹ́ẹ̀dì àwọn mental patient tó ń look after. Ó yẹ kó swap patient kan, gbá abẹ́rẹ́ fún patient kan, gbà sí wọ lára. Ṣé mo wá wá òkè wà nú èèyàn ni? The other time, the last time you did a show for me, I came to your wall there to say, "Bimpe, you have come out two different times to apologize to me. Pé o wà sorry." Money, but this is you doing it again. Mo dẹ̀ lọ́mọ lọ inbox straight from the heart and everybody náà pé ẹ fi bèbí yìí lẹ̀, ẹ yé support ẹ̀ tí wọ́n bá nà lọ́rẹ́. Kí ló ṣe fún ẹni tó bú ẹ, tó bá tiẹ̀ jẹ́, tó fi bú ẹ, tó fi ní depression? How many shows did you do for her? What have I done to you? Torí ẹni tó ṣe show lọ́sàn-án yìí, Lindsay Parker. Oh, I doff my hat for you. Thank you for that brilliant show.
I don't even know them. I don't have to know them. But these are my fans. Acting on my behalf. What has this girl done to you all? But I don't need an answer. Look at the answer here, girl. I am far more prettier. Hmm? Mo wà sociable.
Kó rẹ lọ. Má praise ara Èwo ni praise?
Ẹlẹ́ni mi. Kò síbi tí bá wọ̀ yálà já yóò lè wọ̀ bẹ́ẹ̀.
Ó sì lọ pẹ̀lú ẹsẹ̀ kan tí ẹsẹ̀ keruku ọ̀hún náà.
Ẹ lẹ́ṣọ̀ tí mo ní nílẹ̀. Ẹ lè deliver. Wọ́n wá gbé ògo kan dání. Ẹ bá lọ lé aláwo, ilé oníṣègùn jù yẹn lọ, kò lè bàjẹ́. And I am here to see ẹni tí àwọn ọmọ ẹ̀ máa lè match àwọn ọmọ mi.
Kó rẹ lọ́jọ́, ó lè Rádaràda.
Presentation wise, ojú wise, moral wise. Mo fẹ́ rí ní orí Ọlọ́run kẹ́ni tó Kò fi rí mẹ́ta kankan.
Ó fún wa ní táwa fẹ́ gbọ́ kó rẹ náà wo ni.
Ìbàjẹ́ ara yín lókùn tẹ̀ ń ṣe.
Pẹ̀lẹ́.
Sọ fún Bùnmi pé tabarẹ́ni tó ń gbọ́rọ̀ mi fún pé wọ́n ń gbé títí ẹ̀ náà wá pé bọ́ mo fàjùlọ wọn bẹ́ẹ̀. Wọ́n ṣe ń pawọ́ pọ̀ náà, wọ́n náà feel kíni, wọ́n feel little. Intimidation ló pa wọ́n, sọ̀rọ̀ ló mú ìyá wọn. Èmi wà ní ẹni tẹ́ máa fi pa ní ẹ crazy ni. Tá ni yálàjà gbogbo ẹ̀yin olòṣì, ẹ̀yin ìran alábàárù, tẹ́ dàbí àwọn tó ń kó gùṣọ̀ sínú inú àwọn àgbọ̀n yìí fi dáná ẹ̀wà. Ìwọ rí jábàjábà, ó dàbí ògùṣọ̀ tó bẹ́ẹ̀kì sáde sọ́wọ́ àgbọ̀n yìí tó ń ṣe ṣu àtẹ̀wàtà. Ògùṣọ̀ ẹ̀ ò lọ lẹ́yọ kan, ó dàbí kó ti já sí wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n bí pé ṣe rí. Olóṣì játijàti. Ó rí bó ṣe dàbí háìtẹ́ abẹ́rẹ́ tó ti ya pẹ́rẹpẹ̀rẹ irun orí ẹ. Ata ló tún ṣerú gbogbo nǹkan òṣì tó wà cake outdated bẹ́ẹ̀ yẹn mọ́. Ó pẹ́rẹ́ nínú sí òróró ra wíìgì gidi, ó lò òṣì. Àfi kò ṣe kíkó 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 bí àwọn èrè tó máa ń gbé síbi Maryland tó máa ṣe wọn báyìí, tó máa gbọ́mọ pọ̀n tí wọ́n máa fi polówó artwork ń jọ́ sí láyé jọ̀hún. Orí rádaràda. Ó ṣe lọ lé àná náà nìyẹn tó lóṣì ẹ tó parun láró tó lówó indigo blue lọ sí ilé àná at 54. Orí ẹnu ṣẹ̀ṣẹ̀ lọ ń pierce nose, olóńdá orí ọyàn ẹlú onádámú kọlù kò jiná mọ́kàn ó pé ha, nǹkan burúkú ni kíyànjọ́ mo kọ abẹ́dọ̀ làlà.
At 54.
Kò lè fit yẹ, ò ní personality tó máa fi rock ẹ.
Níbo?
That's just the truth. Bóyá wọn sọ fún ọmọ alátìká ni ẹ.
Bẹ́ẹ̀ni.
Alátìká miss road, wọ́n sọ fún ẹ pé bàbá ẹ kàwé.
Look ẹ̀ lásán gan red flag Look bí pé lásán red flag ní fọkùnrin.
Failure làwọn tó bí ẹ, failure ni wọ́n náà tó represent wọn lẹ́yìn. Fucking nobody, girl. Stop coming for me.
Very disgusting look.
Mi ò sínú class ẹ, mi ò sínú sàwáwẹ̀ rí pé níjọ́ tó bá lè ṣí wardrobe ẹ, kó fi gbogbo nǹkan gidi wo síyá mo fi pààyẹ́ ẹ̀kú ó ríru aṣọ yìí fi ṣòkú ìyá ẹ, èso èṣù tó ń gba sílẹ̀ lè lọ bí ṣe fi wọ́n yìí já kó lọ fi wọn ojú mi, kó sọ pé Àbíkẹ́ fọ jẹ́ kó surprise ẹ̀ fún mi ìwọ o, mo bullshit ẹ because jewelry mi tí mo tún fi yẹn lẹ̀ last year, mo sọ fún yín náà ọdọọdún. You think say na play? Ọmọ tó jẹ́ kí ọmọ ara lé sí $1,600, Are you mad?
Pẹ̀lú kọ́ra ẹ lọ́jọ́ ọkọ̀ bá wa gbé tá à ń gbọ́ ìwọ ni.
Ṣé ìyá ẹ tó bá yọ gbogbo owó everything tó wọ ẹ tó máa ṣẹ́kù ni? Òkè tó bá tún wáyé tó bá sọ pé ṣé ọmọ pé mi ń ṣiṣẹ́ wo ṣiṣẹ́ wọn ń dówọ ni ọmọ gbé bẹ́rí fóbò mi. Òbò tó ń kọ́ dọ́là yìí nìyẹn, tó ń kọ́ pounds yìí, òbò tó ń rìn láti táwọn ẹlòmíì ṣẹ́rù tó ń forí rẹ̀ rú sán ní ẹ̀ tẹ́ gbé orí bẹ́rí fún mi. Ṣé bẹ́ẹ̀ yàn ni wọ́n tó lọ fòbò kó dọ́sì tó jẹ́ pé thank you for coming nìkan ló bá dé, wọ́n tún fi ẹ̀ṣẹ̀ lẹ́yà.
Ẹnu yìí rè, kí ló dé? Ẹnu yìí ni bẹ́ẹ̀ni pass message èwo rádaràda.
Orí ọkùnrin gidi tó lè fi ẹyọ.
Ajá bí n pélé ní wàá fà lé ní gbogbo ẹnu eléyìí òkè mi o.
Sórí tí máa Àwọn aláǹtí yẹn máa sọ fún pé tó bá
Ah, ajá. Ajá. Mama Sita tíá tíá. Ẹ kálẹ̀ ìyá mi ṣe wà ókè. Ẹ kú ọjọ́ gbọgbọrọ, welcome on board.
Lè fi mí party kó gba hug.
Ẹnu pọ̀.
Èmi Àbíkẹ́ àwọ̀ tèmi máa wọ̀ tànà.
Self appraisal yìí náà ni, ó sú mi o. Èmi ò wá fà gbogbo eléyìí. Bí n pé ajá bí n pé lèmi bá ní problem. Bẹ́mi bá mi pass message.
Tó bá wọlé nǹkan ìtúrí lára ẹ̀ mọ́. Jẹ́ kí sọ̀rọ̀ pa ẹ́. Mi ò kí ń ṣe
Ó jàre ajá, ẹ káàbọ̀, ẹ welcome on our platform tonight. Ẹ kújọ́ mẹ́ta.
So the women kan wà ní 50s náà pera wọn ní nurse. I'm so sorry to say.
Ẹ wo ọmọ náà, ẹ wo sáì náà. Ẹni obìnrin kò, ẹni ọkùnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò bá jáyẹ ẹni kó jálé ẹni. Bí pé ó ṣe ní ya wèrè.
Ìṣìkan ní a máa jáde lẹ́nu ẹ.
Ọ̀ṣípàlàbà ṣípàpòpàpò.
Tó ń fẹ́ ní information, wọ́n tẹ́ pé representative àwọn ẹlẹ́wọ̀n. Àwọn ẹlẹ́kẹ̀.
Gbogbo ẹnu báyìí kìkì bẹ́ ni. Ẹ ó rí ni age mate ni yín o. Wo sáì, age mate ni wo àti sáì. Wo bó ṣe rí, wo bó ṣe rí rádaràda dóni má wẹ̀yìn aláìní tìjú. Very very dirty thing. A ṣe gbogbo ẹ̀ bálabàla. Ó lóun ṣe bẹ́ẹ̀ de ìjọ sí ó lọ gbàgbé kọ́wọ̀ àgbékọ́ ìyá 50 54 ló wọ kinní náà rádaràda báyìí. Mo wò pé kí lè ṣàgbékọ́ àgbékọ́ nínú ní time tá a wà yìí, ṣọ́ọ̀ṣì wọ àgbékọ́ ni. Olórí burúkú lòun fẹ́ wọ short gown, àgbékọ́ lolórí burúkú gbé wọ̀ nìyẹn ṣe pálapàla mọ́ làgbékọ́ dàbí lọ́ńbọ̀dí lọ́rùn ẹ̀. Mo wò pé kí ni gbogbo pálapàla, kí ni gbogbo rádaràda ẹ̀ báyìí? Ẹ ṣé wọ́n lè kó wọ lọ́nà kan sọ pé you are a nurse in United Kingdom? Ọmọ alátìká, ọmọ ẹ̀ náà ló kúkú sọ ọ́ lálátìká ni ẹ́. Òrówó fi ṣe máa ṣe wọ́nran wọ̀nran kiri. Ẹ gbogbo àwọn tó ń tó kóbó ẹ lábẹ́ náà ni fúnra ẹ ló kúkú wá fẹnu ara ẹ sọ. Àmùgbó kánrin ni àmùgbó, wá fi Guinness lé àbí whisky àbí brandy lẹ́wà, wọ́n á máa gún ẹ ní gùnkùgùn aláìlójútì at 54. Ìwọ sọ pé ẹ ṣáídà ò lójútì. Kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀ tí wọ́n ṣe tó burú jáì? Wọn sórí ibi títí ṣáídà fi yàtọ̀ sí tiẹ̀. Ṣáídà sì tún ní yàtọ̀ fún pé ìhòòhò ẹ̀ tẹ́ ń pariwo lójú tèmi, ó sì tún ní more dignity jù ẹ lọ nítorí pé tiẹ̀ tó yàtọ̀ sí tiẹ̀. Àwọn ọkùnrin tó gùn wọ̀ tán gún ẹ ní gùnkùngùn, wọ́n wá ó wá fi ẹ́ ṣẹlẹ́yà lórí social media ni. Gbogbo àwọn èèyàn gidi tí wọ́n ń gún ṣáídà tí wọ́n kà sílẹ̀, tí wọ́n list out, none of them ò tí ì bọ́ta o kán wá máa demonstrate gbogbo bí wọ́n ṣe ṣe ní the other room o.
Wọ́n wá demonstrate tiẹ̀, gbogbo ohun tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe bẹ iṣu sórí iná, bí iṣu ṣe jiná, bọ́bẹ̀ ṣe gé yín lọ́wọ́, bó ṣe gbé ẹ débẹ̀, bó ṣe dá mi yà, tí wọn náà yọ̀dí, tó náà yọ ẹpọ̀n, tó mú kórópọ̀n, tó fa sẹ́nu, tó mú gbogbo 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 kò tó nírun, tó ba lé ọba jẹ́, tó dáná sun lé ọba, tó kiná bọ lé ọba, gbogbo ẹ̀ náà wá fi wọ̀ṣẹ̀ lẹ́yà o. Gbogbo àwọn tán list pé wọ́n yẹ ilé ọba wò, ilé ọba ṣáídá wò, ìkankan nu wo tí wàá fi ṣẹlẹ́yà, kò tí wàá embarrass. Sórí pé yàtọ̀ kò jọra wọn. Wàá bá mi gbójú ayọ̀ sókè kó wá wo ṣáídá tí wọ́n tó ń ṣe bully show fún, ó rí pé kò jọra wọn, ó jìnnà síra gidi. Lérí burúkú, somebody aláìlójútì lóhùn sókè.
Lẹ́kìsà, àwọn ọmọ olè, àwọn ọmọ jàgbà, àwọn ọmọ onídọ̀tí, bàbá mẹ́wàá, ọmọ mẹ́wàá tí wọ́n rẹ̀.
Bẹ́ẹ̀ ni ajá níbo ìyẹn ti ráyè?
Cap benefit wọn tán, wọ́n wọ wèrè ni.
Ibo lèèyàn ti ráyè ṣáàtì ṣó ojoojúmọ́? Èmi kò ráyè, èmi kò ráyè. Everybody ti busy. Ẹni tí ò bá ní kan ṣe ló máa lẹ òbò mọ́lẹ̀ lórí social media lójoojúmọ́, àárọ̀, ọ̀sán, alẹ́, òru. Then definitely onítọ̀hún ò ní láìpò láyé nìyẹn, máa pariwo wèrè rádaràda. Àwọn èèyàn ti ń ṣe better things, àwọn èèyàn focus ju gbogbo rádaràda kí wọ́n máa jókòó ojoojúmọ́ máa pariwo, máa ṣe àwọn show tí ò ní mínì, tí ò ṣe nǹkan kan yẹn. Àwọn èèyàn ṣe rere nínú ayé. Ṣe láti 2016 rádaràda tí wọ́n ṣe, èèyàn tó wá ẹni tó bọ́ bá ṣe continue nínú orí burúkú tó ti ń ṣe láti 2016, tó sì ń ṣe orí burúkú yẹn dì sí ẹyẹ ilé ayé wò, ẹ ṣe background check fún onítàn, kò ní life. Irú wọn lẹ rí eyín brùn pa tó jẹ́ pé nínú òṣì orí burúkú tó ti ń ṣe láti 2016, ó sì ń ṣe dàrọ̀ ìrádàràdà rédèrèdè. Ẹ rí i pé she got no life. Bẹ́ẹ̀ náà lé olórí burúkú àwọn ajá tí ajá gbé dọ̀dọ̀ ẹ̀, àgbèrè àgbèrè tíìmù ó ti ṣe ra, kò síbi tí ò tí ì lọ. Ọ̀dọ̀ màámi aláṣàbí ló ti bẹ̀rẹ̀, wọ́n fi ìgbálẹ̀ gbá wèrè dànù ni. Ó tún ṣe pàràbàràbàrà, ó tún ṣe pààyàbàyàbà, ó tún lọ sọ́dọ̀ olórí ojú àlà. Ẹ̀sìn awọ́rò náà fi ṣe ń bẹ̀ o, lólórí burúkú aláìlójú tì má mojú mọ́ mara ẹ̀. Ó tún ṣe pààyàbàyàbà, ó tún ṣe wọ́nranwọ̀nran, ó dọ́dọ̀ bí sí o, wọ́nranwọ̀nran ẹ̀, ó dọ́dọ̀ sọjí o. Bẹ́ẹ̀ gbogbo bí jẹ́ lọ́dọ̀ wọn lẹ́yìn kọ̀ọ̀kan yẹn, embarrassment náà ni wọ́n bá bọ̀ mbẹ́. Wọ́n máa ń fìgbálẹ̀ lé wèrè kúrò ní, wọ́n máa ń fìgbálẹ̀ lé kíní olórí burúkú. Níbo lẹ́ni tó fà àdàgbé ètò rọ̀ sínsìn ọ̀dọ̀ gọ́dọ̀ta ẹ̀ òjijì ayé náà làwà, ìkẹ́kọ̀ọ́ òní kú ànírùn. Ìjọ ẹ̀sìn ẹ̀ máa bá a ṣẹlẹ̀ lórí lọ́dọ̀ gọ́dọ̀ta ẹ̀ náà. Gbogbo ojú gbogbo náà ni ó rí. Ẹ má jòjú kan wa. Ẹ̀sìn olóròǹbó ń bọ̀ lọ́nà, ó ń ṣe warming up nínú kúlà ni. Ẹ farabalẹ̀, fíìmù tó máa gùn ni àwọn, ẹ bá kànjú. Gbogbo gbogbo orí kìíní ló ti tọ̀. Ẹrú dẹ̀ ní máa ṣe káàkiri, máa ṣe ẹrú fáwọn ọmọ inú ẹ̀. Ẹrú ìtàn ìgbésí ayé ẹlẹ́rìí tí wọ́n ń sọ yìí o. Gbogbo kan ní ti ṣe láti fi impress èyí tí ń sọ̀rọ̀ tí ń pọ́nra èyí náà. Gbogbo kan ní ṣe láti fi impress ẹ̀. Olòṣì akúmọ̀mọ́dú akúmọ̀mọ́núrò àgbàjá ti jà tí ẹni ìyá ẹni ayé òye oníradàradà.
Mo ní kó máa gbẹ́dì fún èmi yálà yẹ ò jáde bí ṣe jáde. Ó torí kó fẹ́ dọ́kọ̀ rẹ̀, ó sáré lọ sí Malta, ó gbọ́kọ̀ rẹ̀ lọ sí Malta, ó tún sanwó okó níwọ̀ ló tún sanwó ní jẹ́jẹ́ òun lòún jó. Ọlọ́run má jẹ́ kémi àbíkẹ́ rẹ̀ ẹ pè mí láṣẹ́wó, aṣẹ́wó ọlọ́mọ, aṣẹ́wó tó ní kíláàsì. Mo rí ọmọ yangan, ọmọ gidi, gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ mi. Kí ló ń bàgì mi láwọn followers, àwọn fans? Ìyẹn ní kẹ́ kọ́kọ́ bira yín. She must be doing something very, very well.
My ìpadàbọ̀ Ṣọlá Olóyèdè, I understand you as obìnrin. Kò sẹ́ni tí ò ní feel ẹ̀, because mo sọ Yorùbá kan lẹ́ẹ̀kan, mo ní ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì mi, gbogbo wa lójú tì, torí pé kíní tó wà lábẹ́ ṣáídá ara la mọ̀, à ń kó gbogbo wa ni. Mo understand the comment tẹ̀kọ̀ yẹn, but bí mo ṣe sọ síwájú fún yín lẹ́ẹ̀kan, kò sí ní ta fẹ́ ṣe, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Mo dẹ̀ rí pé àwọn kan bá wí, gbogbo àwọn obìnrin, èmi náà fúnra mi, èmi kan ti bá wí, because tó tíyàn lójú ojú lè lọ. Mo bá wí bẹ́ẹ̀, bully yẹn lèmi wà after pé no, tẹ́ bá ti bá wí, tẹ́ dẹ̀ ti sọ, kò ní ìdíké kẹ́ wá máa bully ẹ̀. Gbogbo àwọn tó ń bully ẹ̀ yẹjọ́, ṣé àwọn worthy ni? Ṣé wọ́n ní dignity ni? Ṣé wọ́n ní self worth ni? No. Ṣé wọ́n fẹ́ páyé ẹ̀ ni? Kí ló dé? Bully show kò sí. Tẹ́ bá wọ̀, ẹ máa mọ̀ pé eléyìí kì í ṣe pé correction show. Immediately náà ti ṣe, mo ti mọ̀ pé wọ́n rí slight opportunity. Ẹ wo orú ètò wa Manchester yẹn, I am very sure pé ó ti máa ní beef. Ẹ mọ̀ pé ogun tó ń bá Ìyábọ̀ jà náà, ìyẹn ètò wà ní Manchester yẹn, beef tó ní pẹ̀lú Ìyábọ̀, òun ló fi jẹ́ pé ó ń bully Ìyábọ̀ gbogbo gbà. Those people tó ń láwọn ń ṣe Mohbad case, tó ń bá rò pé bóyá eyín burú pa nítorí ọ̀rọ̀ Mohbad ní tó ń ṣe fún Ìyábọ̀, wọ́n ti ṣì í. Òun ti ní score to settle pẹ̀lú Ìyábọ̀ bẹ́ẹ̀, ó ń wá opportunity, ó dẹ̀ rí opportunity yẹn through ọ̀rọ̀ Mohbad ní nǹkan tó ń ṣe fún Ìyábọ̀ sí tó fi ń bully Ìyábọ̀. Not that wípé nítorí ọ̀rọ̀ Mohbad ní nǹkan tó ń ṣe fún Ìyábọ̀, no. A personal vendetta pẹ̀lú Ìyábọ̀ tó ti ní from time ló wá rí opportunity ẹ̀ tó ń ṣe fún Ìyábọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
There's something tí ó wà about ẹni yìí tó wà very spectacular. Why do they all come? I didn't go to call them to come and watch me. They come to watch me. The moment I press the like button, they just want to be with me. I run the no cyberbullying Course. And in that course, you all have tagged me a bully because I keep responding back to shenanigans.
You are a bully. You are a bully.
I can't die in your hands.
Chronic one.
Tó bá jẹ́ pé lórí òótọ́, lórí ká ṣe dáadáa, ká fi ohùn, ká fi gbá àwọn aláìní ẹni tó kù díẹ̀ káàtó, ká fi gbálẹ̀ lọ́wọ́ ẹ̀yin òṣì.
Èmi ò fẹ́ self appraisal yẹn jọ. Let me fast forward it.
Apanijayé, apaniláyé jẹ́, àfàwọn tó kádà rẹ ni tò.
Mo ń bọ̀. Èmi ò
Then call me a bully, máa dá yín lò. Tó bá jẹ́ pé kí n defend wọn ni, kí n render voice me for the voiceless, of which I have given to you bastard before now.
Mo fẹ́ fast
2000.
Mo fast forward.
Kò rí effect of iṣẹ́ ẹbí tó ń ṣe lórí àwọn ẹbí àwọn ọmọ immediate children yẹn. You have blocked their ways to success.
Mo ti rí boss lady ní lórí TikTok.
A lot of entitlement, You Showcase you.
Welcome, ìyá mi.
Ìjọ yóò sọ fọ́mọ ẹbí ṣe kó ṣú ẹ ó ní pé kí ni iṣu ẹ ń kó sojú ń ti dúdú yẹn.
Thank you. Thank you so much.
Wọ́n ló ṣẹ̀ mí. Àǹtí, ṣé ẹ̀yin lẹ ṣẹ̀ wọ́n o? Ẹ̀yin lẹ ṣẹ̀ wá o. Àǹtí, ẹ̀yin lẹ ṣẹ̀ wọ́n.
Kéèyàn máa praise ara ẹ̀ náà ní eléyìí. Lórí irọ́ dẹ̀ ni.
Ẹgbọ́n tí bàbá sọ, ẹgbọ́n ohun tí màmá sọ.
Máa praise ara ẹ̀ lórí irọ́. Ẹnu yìí náà ni.
Débi pé kẹ́rù kiri, ìyàwó jókòó jẹ́jẹ́.
Ẹnu pọ̀. Láíláí lover.
Pàdé ẹdẹ díẹ̀ o, jọ̀wọ́ jókòó jẹ́jẹ́. Àṣà náà ṣé wọ́n ló ṣe wá o? Ìwọ ló ṣe wá o, bí n pé ìwọ ló ṣe wá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap lórí TikTok. Ẹ bá mi power tap, ẹ bá mi power tap.
It's a shame pé mo láti ṣe ojú ẹ̀ lórí chat ni. Ọba Rìn ni.
Ẹ power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́.
Ọmọ ẹrú abilala bíi titi ẹ̀. Wá bá àwọn ẹrú, àwọn wọ̀fà bíi yàrá yàrá babaláko bàbá ẹ̀. Ẹrú náà lọ school. Master ò ní fẹ́ bá sọ̀rọ̀ kó má lè communicate in English. Ó yá wèrè ni. It does not make him or her the equal of a master. Are you mad?
Wọ́n ti gbẹ̀rún ìgbẹ́rùn díẹ̀.
Ayé jẹun tí master bá lọ school lára àwọn ẹrú a máa lọ nírọ̀lẹ́.
That is shameless thing.
Ní school táwọn bàbá ẹ lọ ni, ó yá wèrè. Bàbá ẹ gbé PhD dání, báwo ló ṣe fẹ́ communicate pẹ̀lú àwọn ọmọ oníràn tábà wọn school? Yá wèrè ni. Àwọn olófin yẹn sọ pé bàbá has PhD. Ó ṣí èrè. Lọ́wọ́ nú àwọn kíntàkíntè. Lọ́wọ́ nú root wá rí pé bí master ṣe gbóyìnbó wọ́n rẹ́rú náà so that there can be means of communication. Right? Tí máa fẹ́ rán ẹ kó lọ kó bàtà mi wá, kó lọ ti búùtù mi, kó lọ fọ toilet mi. Ó ń ṣe èrè certificate nọ́ọ̀sì tó gbé dání lórí pé ràn ní.
No, ìpadàbọ̀ Ṣọlá Olóyèdè, no problem now. No, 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 no problem.
Ẹ tí ẹ lè bú mi, mo ní kẹ́ change style èbú yín. Wọ́n balẹ̀ fún, wọ́n fún nílé.
Your opinion is welcome. Èmi ò kí ń no.
Èmi fún yín proof now. A stamp.
You are free to hear your opinion.
Lèmi gbé wá Ìbò.
Ẹ má worry.
Mi ì fẹ́ sọ̀rọ̀ ju bí n pé ìwọ náà wá bá mi ní olóò fẹ́ tọrọ owó lọ́wọ́ ìyá olówó, olóò fẹ́ ṣe fíìmù. Angie, Anjola, ẹ máa wo lò ṣe ọmọ ọ̀ràn kíran játijàti ìdọ̀tí àánú full at 55 tamboro bàkà ń bọ̀ jàre ẹ̀yin tèmi. Òun ṣe wá dòmọ́lé. Ọkọ bá ti lọ síbi iṣẹ́ alẹ́, àwọn àrísùn gbogbo aṣọ tí àlè ń lò níta inú ilé, washing machine inú ilé ọkọ ló fi ń fò àṣà àgbẹ̀ àkósí nylon á lọ deliver kọ́kọ́ lé tó dé. Perfect. Ṣẹ́yà wèrè ni. Ó yẹ ká jáde ti jù bẹ́ẹ̀ lọ. Kébí gangan ló yẹ kí n ṣe part two part kìíní fún ẹ mú èmi nìyà olúwawo gidi ọ̀pálẹ̀mọ́ special. Ibi tá a bá fi sí agrip mọ́ bẹ́ẹ̀ wọ́n tó ti rìn nínú ìdọ̀tí mẹ́sì ọwọ́ mi ò ká mọ́. Kí la fẹ́ ṣe? Sọ aṣọ dìjà gbòòrò wípé anybody tó bá ti wá bá a máa jẹ ojú wọn. Ókè, ó ti já síta, ó ti já. Àwọn tó máa lójú pé lóṣù gbogbo àwọn ọ̀rẹ́ ìtọ́jọ́ rìn gbà yà wọn kíkẹ́ kìsìkẹ́rí ọ̀sà àbí kí náà porúkọ wọn yẹn kò ṣe.
Mi ò wá interested lórí yẹn. So mo ti ó dà kó ti pass message ti ajá bí pé olómi ló bò tán. So gbogbo ẹ̀yin olórí burúkú somebody tẹ jókòó ti ọ̀rọ̀ ṣáídà ara la mọ̀, tẹ ní àfi kó páì kó páì torí pé ó ti ṣe tẹ́nì kò ṣe rí. Ayé yín ò ta sánsán. Ìgbésí ayé tiyín náà, ẹ ní dignity ní gbòòrò ayé. Ẹ̀yin tẹ́ ẹ̀ da tẹ́ ẹ̀ tó rà ní one kọ́bọ̀, ẹ̀yin lẹ máa nílè èèyàn mọ́ cross mọ́ àmọ́ pé àfi kó páì kó páì kó páì. Bí n pé ayé ẹ̀ ò wo èèyàn kankan. Eyín burúkú, ayé ẹ̀ ò wo anybody lórí social media yìí. Sórí mo dẹ̀ jẹ́rìí àwọn commentators, wọ́n mọ̀ yẹn tán, wọ́n mọ̀ yín gbé. Ah, tó bá rẹ́ni tó ugly jù láyé, the most ugliest, wọ́n á ní òní the most beautiful. Nǹkan ṣe fún yín nìyẹn. Ó wá dọjú alẹ́ yín kẹ́ tó mọ̀ pé ẹrù lọ ọlọ́mbrẹ̀là ẹrù lóru. Wọ́n ní let the one without sin be the first to cast a stone. Ẹ jọ ṣédi tí yóò rùn, èyí díẹ̀ òrùn, èyí díẹ̀ rùn ju ìdí ṣáídà ara lámọ̀ ó wà láàrin ẹ̀yin olórí burúkú yìí. Èyí díẹ̀ TikTok gbèsè ayé ẹ̀ burú jáì tó korò bí ewúro ó wà lára yín, kò sí tẹ́ fi yàtọ̀. Ẹ̀yin olòṣì aṣòṣì máma aláìlójútì aláìnítìjú onídọ̀tí olóòórùn alábẹ́sọmiṣòro. Daddy, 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 a 55 years old kọkùnrin tó ná ẹlẹ́pọ̀n tó ṣòbò bàlàbàlà tó ṣòbò yẹ̀yẹ̀ tó gbogbo lọ fi dí lọ́fun tó dẹ̀ ní the boldness to come on social media, to come on internet, to come and rubbish you, to embarrass you, to disgrace you. Ọ̀rọ̀ tọ́ sí ẹnu yóò lé e.
Àtolórí burúkú tó bẹ̀bí okó títí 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 tó ṣàlọ̀ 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 torí pé ó fẹ́ dóko prophet tí bàbá oníbàbá fi ṣe ẹni yára lògùn pè. Bàbá oníbàbá ó fi ọ̀rọ̀ ẹ̀ṣẹ́ ẹni yára lògùn gbè, má kó bá mi. Ó fẹ́ kú, olórí burúkú fẹ́ kú. Àmọ́ tó fojú bàbá oníbàbá rí jọ sọ̀rọ̀ tọ́sẹ́ni ẹ̀yìn olórí burúkú yìí. Àbí olùṣe yín burúkú náà kò máa sọ ìnáwó tó ná torí pé ó fẹ́ dóko, ó fẹ́ jókòó olókódó. Married man ní Prophet Genesis o. Wèrè ẹ, wèrè baby baby, olórí burúkú ni ẹ o. Nígbà tó ń sọ pé ṣáídà ara lámọ̀, èmi ò justify ìwà ṣáídà o. Ẹ má misquote mi o. I'm telling you guys, but I hate àbòsí, I hate orí burúkú, I hate ẹ̀yin tí gbẹ́ wà ń di yín, tí di yín rùn gidi gan. Kẹ́ wá máa wá ṣe bíi, kẹ́ máa ṣe bíi saint, kẹ́ máa ṣe bíi pé bóyá ẹ̀yin lẹ ní monopoly of madness, tẹ́ lè sọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ̀yin lẹ lè analyse ìgbésí ayé aláyé. Meanwhile, ayé yín is nothing to write home about, nothing. Ìtorí yín ni mo ṣe jáde pé ah ah, no, kí ló dé náà? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Ẹ̀dẹ̀ fọmọbìnrin lẹ̀, ẹ free ẹ̀ náà, ẹ bá wíkẹ́ ẹ̀dẹ̀ gbójú. Ṣó yàtọ̀ sí tó wà lábẹ́ yín ni? Àbẹ́lẹ́lẹ́yà ọkùnrin tó wá dòwọ́ tó rọmi sí ẹ lóbo, olórí burúkú tó fẹ́ fomi pamọ́ nù lé jọ, ibo ló tó kọ́ bọ̀? Kì í ṣe inú òbò ẹ ló wá yẹ̀yẹ́ òbò ẹ ni. Kí ló fi yàtọ̀ tí nítoní sáì ṣe? Ẹ̀yin olóṣìwèrè kó tìrà dáradára, ẹ̀yin shameless thing. Ẹ jọ, ẹ jẹ́ ká létí gbọ́dọ̀ ẹ wá content mẹ́wẹ́ wọ́rọ̀ mi sọ, kẹ́ kó sì dànù, ẹ kó sì lọ. Ẹ̀yin aláyé irun jẹ́gẹ́ bí aṣọ inú àgbọ̀n rádaràda. My lovely people on TikTok, on Facebook, thank you so much. Let me be going, but before I go, ṣé ẹ ti ẹ mọ bó ṣe ń lọ lórí bíbá?
Moonlight Homes and Properties Limited, mo pè yín, mo tún tọ́ yín pè lẹ́ẹ̀kan sí. Oríire tẹ́ kólé ló mára yá mi. Gbogbo olóríire ó ti yá o. Àṣírí ẹni ò tí ì bò tá àti ìnílé lórí. Moonlight Homes and Properties Limited ní kẹ́ ẹ máa bọ̀. Wọ́n ń ta ilé, wọ́n ń ta ilẹ̀ rọrùn láàyè tó fi ní lọ́kàn balẹ̀. Ọ̀pọ̀ ilẹ̀ wọn ló wà ní Abẹ́òkúta, Ìkòròdú, Ìbẹ̀jú Lẹ́kì, Ìbọ̀ àti Oko Ọba Ẹlẹ́ran Ìgbẹ́. Ilẹ̀ wọn ní Oko Ọba, ₦4 million ní lórí 500 square meter, 2.5 million lórí 300 square meter.
Thank you for the gift, Temitope. God bless you.
+491 764 670 2509. Tóbi, +491 578 370 2044. Níyì, +234 703 797 2653. Kingsley, +234 9165790425. Moonlight Homes and Properties Limited, mo fẹ́ ra ilẹ̀ ìrọ̀rùn.
Mummy Ìgèrò Slim, welcome. Eve Maria, mo kí yín padà. Bọ́sọ́lá lóye rẹ̀ ṣe, mo dúpẹ́. Ẹ òun lẹ ti gbọ́ yẹn, Moonlight Homes and Property ló lè ṣe o. Mo máa ń sọ fún yín pé ẹ má lọ sẹ́rí mọ́. Mo ń ké lórí platform yìí. Nǹkan tó ń trend ń sìn, real estate làwọn èèyàn fi ń scam. Ní táwọn èèyàn ní tó fi ń gbá àwọn èèyàn nìyẹn. Ẹ kàn máa rí abracadabra. Ẹni tẹ́ rí lánàá ní tí ó lè dílé ní kó ní òun ti ń talẹ̀, òun ti ń talẹ̀. Kẹ́ ẹ tó larí mọ́ anything, make your findings. Lot of them kò sílẹ̀ kankan bí kankan o. Wọ́n kàn lè lọ sanwó banner kan, gbé banner jáde fún yín kan ní ẹ wá máa ra lẹ̀, wá máa ra lé. Tán bá gbowó jọ báyìí, wọ́n fowó yín ṣara dín ní o. Bẹ́ẹ̀ Moonlight Homes and Property, mo sọ fún yín pé genuine, authentic, legit, 100%, 100%. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, gbogbo wa là ń gbàdúrà pé ká ìrìn àjò ìkọ́kọ́ wa ò ní gbé sájò akérè òkò délé. Ẹ jọ, owó inú òtútù òyìí àti tèlè jọ. Nígbà tẹ́ bá tẹ̀lé owó ìjọ, ẹ máa san bill every month. Tẹ́ bá san bill, iṣẹ́ tẹ́rẹ́, èso tẹ́rẹ́ tó ṣẹ́kù lẹ̀, a máa patch match, tá à ń patch match, patch patch pọ̀ mọ́ra wọn, tá a fi ń gbé nǹkan rẹ̀ ṣe, because everybody náà ló fẹ́ kéré òkò délé. Bẹ́ẹ̀ tí ẹ wá wò, kéèyàn wá kéèyàn ṣiṣẹ́ inú òtútù yẹn, kó ṣe shift káàkiri, kó wá máa tẹ̀lé owó yẹn jọ pé òun fẹ́ fi ṣe nǹkan, òun fẹ́ fi de nǹkan mọ́lẹ̀, kó wá jẹ́ pé at the end of it, kó lọ dáwó sínú kànáà, kẹ má rẹ jẹ, kẹ má romira. Ẹ mọ̀ pé kò easy. Bẹ́ẹ̀ mo máa ń sọ fún yín pé ní ọ̀rọ̀ Moonlight Homes and Properties, ibi tẹ́ ẹ bá ti rí tí wọ́n ń sọ òótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ rí genuine people, àwọn èèyàn kì í lọ direction yẹn lọ títí lọ títí. Moonlight Homes and Property, ara orúkọ táwọn gọ́ọ̀mẹ̀ntì roll jáde sometimes ago, àwọn real estate tó ń roll orúkọ wọn jáde, ẹ lọ kà á, there is about 100 and something names àwọn realtors tí wọ́n roll orúkọ wọn jáde. Moonlight Homes and Property, orúkọ wọn ò sí ń bẹ̀ o, nítorí pé kí ni? Transparency náà fi ń bá gbogbo ìwé wa, everything ti pé, kò sí lọ kábọ̀. Tẹ́ bá ti bá wọn sọ̀rọ̀, tẹ́ ti rí nǹkan tẹ́ fẹ́ rà, tẹ́ ti jọ make agreement, the next thing kan allocate ilẹ̀ yín fún yín ni o. Kò sí wípé ẹ sanwó, wọn á máa fè ní dọ́là. Àwọn èèyàn fi ilẹ̀ rírà, ilẹ̀ títà, wọ́n fi ń gbáyàn sí o. Gbogbo àwọn real estate ẹ̀ ń rí ta yẹn, banner lásán ló pọ̀ nù wọn o. Kò sí original ilẹ̀ o. So ẹ má lọ fọ́, ẹ má lọ larí mọ́, ẹ má yẹ káwọn èèyàn scam yín. And their target is those people in diaspora. Nítorí fi ń ṣe nìyẹn, their target. So kẹ́ tó lé, ẹ má lọ ra na lie. This is not true, which mo overconfidence kan dà mí láàmú lórí ọ̀rọ̀ Moonlight. Wàláì, overconfidence ó ń dà mí láàmú, nítorí pé kí ni mo ti Mo screening yẹn pọ̀ jù. Tèmi náà fúnra mi gan kẹ̀dẹ̀ ní tí mo sọ fún yín pé mo ní property lọ́dọ̀ wọn. So ẹ jọ, ẹ má lọ sanwó yín sókè o, ẹ má lọ dowó sínú kànga. Ẹ tètè contact Bunlat Homes and Property, legit, authentic, no scam zone. Káwọn kìíní má lọ gbé wa bọ́. Mi ò mọ ọ̀rọ̀ tí wọ́n ní wọn kì í gbọ́ lórí TikTok, lórí gbogbo kìíní wọn, wàhálà wọn pọ̀ ń bí jàre. Èmi mọ wẹ́ẹ̀bí Facebook, àwa ara wa, àmọ́ wọ́ ara wa lórí blue app, àmọ́ black app yìí nítorí ṣe máa ń bà mí lẹ́rù, má fẹ́ wá bẹ́ẹ̀ ń gbà mí nìyẹn, because wàhálà wọn pọ̀, wọ́n máa rules rules ni. So ẹ jọ, ẹ pé Princess tàbí kẹ́ ẹ pé Tóbi. Nọ́mbà wọn, mo gbàgbé kí n tag wọn lórí show tí mo ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, bóyá ẹ fẹ́ more info about properties Bunlat Homes and Properties, nọ́mbà wọn wà lórí page mi. Tẹ́ bá dẹ̀ rí pé bóyá èmi náà lẹ kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀ tí mo máa link yín mọ́ wọn, feel free. My WhatsApp number is out there. You can feel free to contact me. Ẹ bá mi sọ̀rọ̀ or ẹ lè pa àwọn náà outrightly. Kò sí tó fi ń ṣèyàn. Àwọn eléyìí wọ́n ń ṣọlẹ̀ o, wọ́n dẹ̀ ní gbówó yín lọ. Ẹ máa rí lẹ́yìn. Kódà kẹ́ fẹ́ ṣe land banking gan, anytime tẹ́ bá ready títí yín, ẹ kàn ṣe fence kẹ́ fi cover ilẹ̀ yín mọ́lẹ̀. Kò sí tó máa ṣe lẹ́yìn. Anytime tẹ́ bá ready, you can do it. And lọ́wọ́lọ́wọ́ báyìí, ilẹ̀ wa is the most cheapest, and gbogbo ilẹ̀ wa pátápátá, àwọn ò ta lẹ́nu olómi, àtàlẹ́nu omi o, àtàlẹ́nu kànáà, àtàlẹ́ inú ẹrọ̀fọ̀. Ilẹ̀ tó jẹ́ pé ẹ ṣẹ̀ máa wọ boot kẹ́ tó lórí ilẹ̀, ilẹ̀ tó jẹ́ pé inú rà tẹ́ máa kó sí boot, tẹ́ máa rìn bí ẹdí ẹgólóbà, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn o. Àwọn onírú ilẹ̀ bẹ́ẹ̀ o. Gbogbo ilẹ̀ wa pátápátá, dry land ní pátá. Gbogbo ibi tílẹ̀ wa wà, dry land nílẹ̀ wa. Gbogbo ilẹ̀ wa pátápátá kẹ̀dẹ̀rẹ́, facing road ni. Wàláì, mo ń sọ fún yín pé ilẹ̀ tí Bunlat ń rà, ó hard kẹ́ tó, because àwọn ò wọn mú wọn, wọ́n fi òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọnú, wọ́n fi ń ṣe nǹkan tó ń ṣe lórí ilẹ̀ wọn. So please don't hesitate to call them, to patronize them, and that is the only thing you can do for Yeye Yinka. Tẹ́ bá ń patronize, tẹ́ bá bá mi patronize àwọn Bunlat, tẹ́ bá dẹ̀ rí pé kò yẹ yín bóyá ẹ̀, because ẹ mọ̀ pé àwọn Doubting Thomas pọ̀, feel free, ẹ pè mí, màá tún sọ fún yín nǹkan tẹ́ tún fẹ́ mọ̀ nípa wọn. Bẹ́ẹ̀ mo ń fi ògùn wọn, ẹ mọ̀ pé wọ́n ní tí ògùn yẹn bá dáyàn lójú, èèyàn máa fi ń gbá orí ni. Mo fi ògùn Bunlat Homes and Property gbárí. Àwọn eléyìí ò kì í ṣe PSO lé o. Ìdánilójú gidi ni mo fi ń dá yín lójú pé no, you will never regret pé ẹ bá wọn dòwò pọ̀. Tẹ́ bá fẹ́ ra property yín, ẹ má hesitate láti contact wọn. Their number is out there. So God bless you. Please, ẹ bá mi pè wọ́n, and I will be so glad tẹ́ bá patronize àwọn vendors mi. Thank you so much, everyone. God bless you. Thank you for your time. Ẹ ṣé on TikTok, I really appreciate you. Ẹ ṣé, mo dúpẹ́, àtúmọ̀ àríra o. Please don't forget my program that is coming up. I will start my program pretty soon, lágbára Ọlọ́run, nípa ìrírí opó, experience of a widow. So a máa gbé àwọn opó wa wá láti bá wọn sọ̀rọ̀, gbogbo àwọn experience tó ti ń go through nígbà tí ìpapòdà partner wọn, wọ́n á máa láti fi dára wa lẹ́kọ̀ọ́ ni, just to learn. Kò ń ṣe anything tó jẹ́ pé bóyá we mock anybody, but just to learn. Ẹ̀mọ̀, èèyàn máa ń fọgbọ́n ọlọ́gbọ́n, èèyàn máa fi ń ṣe ọgbọ́n ni. So if you are a widow that tẹ́tí ní àwọn ìdojúkọ, gbogbo àwọn ìdojúkọ tẹ́tí ní lẹ́yìn ìpapòdà partner yín yẹn, feel free to contact me láti wá sórí program to come and share your experience, your ìrírí with people, so that people can learn from it, because gbogbo wa la ń gbàdúrà pé ká dàgbà, ká dògbò, ká tó dàgbà, àmì ká tó kú, àní kú ní rèwerèwe. But ẹ jẹ́ ká máa àwọn tó dẹ̀ ń ṣàìsí náà tí Ọlọ́run pè sọ́dọ̀, everybody kò sí kankan nu wọn tó ń gbàdúrà pé òun fẹ́ kú, ṣùgbọ́n oníkálukú ló mọ ìgbà tó dá. Ọlọ́run ló mọ ìgbà àti àkókò. Ọlọ́run ní jẹ́ ká kú ní kékeré la máa là ń gbàdúrà ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ló mọ ìgbà tàkókò. Tọ́lọ́run bá ló yá, kò sí ní tá a fẹ́ ṣe, nítorí Ọlọ́run fi ju ẹ̀dá lọ nìyẹn. Ikú yìí ni, nítorí pé gbogbo wa la dágbádá ẹ̀, kò sẹ́ni tó máa ju sáyé, ṣùgbọ́n Ọlọ́run á fún gbogbo wa lẹ́mìí gígùn. So that is the mission and the purpose of bringing the program to my platform, this Ìrírí Opó, experience of a widow. Mission mi gangan nìyẹn, so that people can learn from their experience. Ẹ mọ̀ pẹ̀lú omi báyìí tó bá tẹnu bọ̀rọ̀ nígbà tí partner wọn lọ tán papòdà, à nǹkan ò ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ máa ń pọ̀ nbẹ̀ tẹ́lẹ̀ omi bá tẹnu bọ̀, kò ń ṣe nǹkan kékeré. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, mo pè aládùúrà, ìkọ́kọ́ nu wa ní fọjọ́ ọlọ́jọ́ lọ. So a máa ń kẹ́kọ̀ọ́, èèyàn máa ń fi nǹkan ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni. Ojoojúmọ́ náà lèèyàn ń kọ́ ẹ̀kọ́ káàkiri, kò síbi téèyàn ò ti lè kọ́ ẹ̀kọ́. Èní yìí, ó ní ẹ̀kọ́ tí mo ti kọ́, ó lé experience kan tí mo ti tèmi gan tí mo rí, tí mo dẹ̀ ti kọ́ ẹ̀kọ́ ń bẹ̀ lára experience yẹn. So ẹ jọ̀ọ́, tẹ́ bá jẹ́ widow, tẹ́ ẹ̀ dẹ̀ ẹ tijú láti share experience yín, ìrírí yín, even a widower, you are welcome on the platform. And this platform, I mean this show, màá máa ṣe lórí TikTok ni, orí TikTok ni ó ń bọ̀. So if you are a widower or you are a widow, please feel free to call me or text me, then màá dá yín lóhùn. So a lè jọ sọ̀rọ̀, then we'll bring you to our program. So bó ṣe jẹ́ nìyẹn. Thank you, everyone. God bless you. Have a lovely, beautiful evening. On TikTok, ẹ ṣé, mo dúpẹ́, màá tún máa rí yín o. Ẹ ṣé gan o. Gbogbo ẹ̀yin gifters mi, thank you. God bless you. I really appreciate all of you.
on Facebook, all my commentators, all my sharers. Ojú òní tì yín lágbára mi ní wáyé tì. Yèyé Yínká yín ni òkò pé méjì. Another Yèyé Yínká is a counterfeit. I love you all. Remain blessed. Bye.
Tó ti tèmi, Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, fìlàyé mo sọ fún èèyàn yìí pé àwọn cap tí mo ní, mi ò tí ì display ní half design. Gbogbo ẹ̀yin màmá tẹ wá jọ mí lójú, tẹ kó mẹ́fà, mẹ́rin, mẹ́ta, ẹni tó rà tó kéré jù ló ra mẹ́ta. Àwọn oní mẹ́ta mẹ́ta mi ò lè ká tán. Ah, mo dẹ̀ pack fìlà, pack fìlà, pack fìlà. Èyí mo ti lọ post office darí, mo tún ti pack àwọn míì ìjọba ẹ̀. Gbogbo yín pátápátá ẹ̀ ní mo bojì ọmọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ra àwọn cap, ẹ patronize mi. Tẹ́ bá ṣe ra cap, ẹ bá ra àwọn aṣọ tó fine tẹ́ máa fi lò ó, àwọn fine fine aṣọ, àwọn fine fine design, àwọn design tó gbá sí. Ẹ rí pàǹgà igan ti fi ro hanger tó heavy tí mo wò pé aṣọ orí ẹ̀ ti pọ̀ jù. Ẹ rí pọ́ ti fi ro. Mo fẹ́ kó túbọ̀ fi ro dáadáa because àwọn tí mo ṣe hang láwọn èèyàn sì select, kí n tún wá kó àwọn míì jáde. Ẹ mọ̀ púpọ̀ yẹ̀yẹ̀, ọjà ṣẹ̀ṣẹ̀ dé ni. Òun ni gbogbo ẹ̀yin tẹ́ bá ti rà àwọn kaftan, àwọn kaftan yìí, ah, ó dùn. Mo rí àwọn tó mú méjì, mo rí àwọn tó mú mẹ́ta. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo ti rẹ́ tó mú ẹyọ kan tó tún select àwọn another type sí. So èyí tẹ́ bá ti láwọn kaftan tó fine báyìí, ṣé àwọn kaftan kò sí occasion tẹ́lẹ̀ ló lọ. Òyìnbó ti rà bẹ́ẹ̀, ẹ̀ kíní ti wà bẹ́ẹ̀, ó ti rà nù aṣọ Jamaica online lọ́ ti rí tọ́pẹ́ mi tọ́dọ̀ òyìnbó palẹ̀ tọ́mọ Jamaica gan ti wá rà nù ẹ̀ online lórí TikTok mi ni wọ́n ti rí. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kílẹ̀ yìí wá dúró dè nígbà tí òyìnbó àti Jamaica tí wọ́n bá wá ń kó àwọn kaftan yìí ní méjì mẹ́ta? Kílẹ̀ yìí ti tèmi wá dúró dè? Ẹ̀yin lẹ̀ wá mú bẹ́ẹ̀. Mi ò ṣe kò gbà kó lọ́lẹ̀ kó dowó. Mo sọ fún yín wípé business mi, mi ò fi nìyàn lára. Owó ọjà mi kéékèèké ni, nítorí pé kí ni, ọlá yín ni mo fi mí. Ẹ̀yin lẹ jẹ́ kí n débi tí mo dé yìí. Mi ò dẹ̀ ní ya ọmọ burúkú, but tí Jamaica bá ti rìn wọlé, tóyìnbó rìn wọlé, but ẹ̀yin tèmi, sùúrù ló bá dé, ẹ̀yin ìyá mi. So ẹ pè mí kẹwàá ra títí yín. Àwọn tó gèlè wà lóríṣiríṣi bákan náà, àwọn cap lóríṣiríṣi, gbogbo lówó lọ́mọ yìí. Ẹ wá bọ́mọ yìí, Lady K rajà. Ẹ̀yin ìyá mi, ẹ wá rajà, ẹ wá rajà. Ẹ wo tó gèlè yìí, ẹ wo tó gèlè yìí. Ṣẹ́rọ́ tó gèlè tẹ́ ẹ wò yìí, designer kan lélẹ̀ báyìí. Mo tún ní àwọn another design olókùn lẹ́yìn ní okùn ẹ̀ lẹ́ máa so, ẹ máa so tó máa dúró ore, tó máa le tatata mọ́ yín lórí. Mo ní lóríṣiríṣi design. Àwọn design tó gèlè damask kan wà tó yẹ pé mi ì tiẹ̀ tí ì já wọn rárá. Pack pack wọn, mo kàn tó sórí shelf síbí. Kò mọ àwọn tí mo tò sínú ilé o, mo kàn tò wọ́n jọ síbí báyìí because mi ò tiẹ̀ mọ bí mo ṣe fẹ́ ṣe wọ́n. That is why tí mo kàn yọ àwọn sample díẹ̀ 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 sínú nylon pé màá máa fi hàn lórí program, because tí bá ní kí n máa lọ tú gbogbo ẹ̀ wá, tú gbogbo ẹ̀ wá, mi nílé tuntun. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí. Èyí tẹ́ bá ti fẹ́, èyí tẹ́ bá like, tí mi ò bá display colour ẹ̀ sí, ẹ wo eléyìí báyìí sí, colour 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 ni. Mo ti fẹ́ ta tán, wọ́n ti fẹ́ pélé iná tọ̀, wọ́n ti fẹ́ kó tán. Èyí tí mo bá ti display, tẹ́ bá ti like, ẹ pè mí, màá kó ìmí wá fún yín, another colour mi wá, màá kó wá fún yín. Ẹ patronize mi. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu diabetes, àgúnmu manpower, ó tún ti ń tán lọ o, ó ti ń tán lọ. Gbogbo ẹ̀yin Lady K máa sanwó next week. Kò sí nǹkan tí máa ṣe sí tó bá ti tán o. Kó má yẹ pé next week yá wá ka yín lára pé àṣebí mo ti ní máa sanwó. Ẹ jọ̀ọ́, mi ò keep ọjà fún yàn. Ẹni tó bá ti sanwó, máa pack ọjà wọn lẹ́sẹ̀kẹsẹ̀, máa lọ send ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, máa lọ send ẹ̀ ni máa lọ send ọjà yín, tí màá dẹ̀ send tracking number yín sí yín. So ká máa sọ wípé Lady K bá mi keep ẹ̀ yẹn. Ah, ẹjọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo máa ń ṣe tẹ́lẹ̀, mi ò ṣe mọ́. Mo ti lẹ́ni lẹ́sìn, mo ti lẹ́ni lẹ́sìn. So mi ò keep ọjà fún yàn mọ́. Èèyàn tó bá ti sanwó, lẹ́sẹ̀kẹsẹ̀ máa lọ send ọjà yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ sanwó ọjà sí, ẹ tètè make payment yín, ẹ tètè make payment. Post office ń ṣiṣẹ́ báyìí, màá lè rí post office lò láti fi bá yín send ọjà yín. Tó bá jẹ́ ohun títorí mi ilẹ̀ bá fẹ́ eléyìí sì, eléyìí tó wà lórí mi sì, títọ̀dọ̀ mi lélẹ́yìí, títọ̀dọ̀ mi lélẹ̀. Èyí tẹ́ bá wo program tí mo ṣe lánàá náà, ẹ rí wípé òun náà ni mo lò. I used this one too yesterday. Tọ̀dọ̀ mi lélẹ̀. Mo sọ fún yín pé gbogbo fìlà mi náà ni mo ti ní, èmi náà ti ní, because they are all beautiful. Ó gbọ́ òtútù, Mo yẹ máa ń fà, mo yẹ fà kọ́ mi sétí láàárọ̀ tí mo lọ post office ni. Mi ì lè sọ ìyàwó tó pàdé mi lọ́nà tí mo yá fi ṣọ́ọ̀bù mi júwe fún wọn fìlà yìí. "Ah, I love your cap. Where did you get it from?" "Ah, I'm selling it ni." "Really? Yes, let me have your address." Mo yá fún wọn ládírẹ́sì, wọ́n dẹ̀ wá wá kó so kò dilẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí wọn, ẹ pè mí. Irú eléyìí náà, ó dà pé mo sì ní bóyá three colour left or two colour ṣá. Tẹ́ bá ṣáà ti pè ṣá, tó èyí tó bá wà, máa display rẹ̀, máa fi wọ̀nyí. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn diabetes, ó wà available báyìí. Oògùn manpower, ó wà available báyìí, kó tó tán, kò sí ti jẹ̀díjẹ̀dí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn turban scarf, ó wà. Àwọn eléyìí náà, onírú kan náà tí mo fẹ́ fi wọ̀nyí, mo ti takùn méjì nínú eight lẹ́nu ìjẹta sẹ́ni. Méjì ẹ̀ ló ṣẹ́kù gbogbo gbé sí, ó ti kù méjì ẹ̀, just two. Eléyìí náà sí auto gèlè lélẹ̀. Ẹ wo design eléyìí náà, mo ní ní colour colour. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ah, ibo wá ni mo wá gbé méjì yẹn sí? Bóyá mo ti gbé wọlé sínú ṣọ́ọ̀bù lọ, mo lè ti gbé wọlé sínú ṣọ́ọ̀bù lọ. So ẹ pè mí kẹ wá ra títí yín ìtẹ́ bá ti fẹ́. Ẹ pè mí kẹ wá ṣe kíni, kẹ wá mú tọ̀dọ̀ títí yín. Tó bá dẹ̀ jẹ́ aṣọ náà lẹ bá fẹ́, ó wà available lọ́lọ́kan òjọ̀kan. Mi ò ṣe kò gbà, mi ò ṣe wétí, mi ò ṣe kò gbà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Tó bá dẹ̀ jẹ́ African food náà ni, edé gbígbẹ àti ẹja, ẹ order gbogbo ọjà yín kí n bá yín send ẹ̀ papọ̀. Ẹ̀yin ìyá mi, kí n bá yín send ẹ̀ papọ̀. Post office ti bẹ̀rẹ̀ ṣẹ́ǹsì. Owó post office ò dẹ̀ gani lára, kò gani lára. Bọ́jà yín bá ṣe pọ̀ sí ni, kò wá sí bó ṣe lè pọ̀ sí náà. Fàájì lówó post office bá dé, fàájì ni. Ìyẹn sì fìyàn lọ́kàn balẹ̀ ju àwọn onímọ̀ lọ sanwó kan lọ. So èyí tẹ bá nídìí ọjà, ẹ pè mí. Ẹ bá fẹ́ oyin gidi, ẹ pè mí. Tẹ bá fẹ́ body cream, body cream ó wà available. Body cream ó wà available. Face cream ó wà available. Èyí tẹ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ẹ jọ̀ọ́, ojú òní tí yìí mi ní wáyé tì. Auto gèlè tí mo ní, design auto gèlè tí mo ní á fẹ́ tó like 10 to 15 design ní auto gèlè yìí tí mo ní. So mo dẹ̀ ní wọn lóríṣiríṣi. Mo láwọn tó yẹ pé damask, mo láwọn tó yẹ pé materials lọ fi ṣe tó thick. Ilé báyìí sí mi tí ìjà ilé rárá. Ẹ wo orí ilé báyìí sí, ẹ wo eléyìí náà again báyìí. Ṣe rí pé mo ẹ̀ṣẹ̀ jánu láìlọ́nà ẹ̀ ni? Mi ò tí ì já rárá rárá tẹ́lẹ̀. Ṣe ti rí eléyìí náà sí? Tí bá sọ fún yín pé mo ní wọn lóríṣiríṣi, ẹ trust mi. Mi ti display eléyìí lórí program láti ìjẹta, no, ìjẹrin tí fìlà ti dé. Ó dà péjọ Friday ló dé àbíjọ Saturday tẹ̀ ní mi tẹ̀ rántí mọ́. Ẹ wo, mi ò tí display ní eléyìí. Mo ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ já ni, mi tí display nírú eléyìí. Ṣẹ́ ti rí? Ẹ wo bó ṣe fine, bó ṣe dúró rẹ̀. Ẹ̀yin ẹ̀ ní èèyàn tó bá níwọ̀n, ẹ kó ohun yín sẹ́yìn. Tẹ́ bá dẹ̀ níwọ̀n bisimilá, ẹ ra jùlẹ̀ báyìí. Ó dúró rí, ó dẹ̀ lókùn tẹ́ máa fi so síbẹ̀ bá ṣe fẹ́ sí. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí báyìí? So mo ní wọn lóríṣiríṣi. Eléyìí ò tún ṣe damask. Mo tún ní another one tó tún fẹ́ look like something like this, but different materials and different style. Eléyìí sì materials ló fi ṣe, materials láṣọ yìí, kì í ṣe aṣọ òkè, kì í dẹ̀ ṣe àwọn gèlè tapampa wa yẹn. No, materials ni. Ó fúyẹ́, ó fúyẹ́, ó dẹ̀ wà easy láti fọ̀. Ẹ jù sínú omi kẹ́ fọ̀ nǹkan yín lẹ́ẹ̀kan náà. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ gbá mi láago. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show mi ní wáyé sí. Àdúrà yẹn á gbà. Bákan náà, àwọn spiritual product wa, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́ o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa o, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká dira o. Kókò jẹ́ ọṣẹ ìṣẹ́gun lásán, ọṣẹ ìṣẹ́gun gbogbo nìṣe, kéèyàn kàn máa fi wẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan. Even téèyàn bá tiẹ̀ rí sign pé ní ti ń ṣẹlẹ̀ sí èèyàn, èèyàn gbọ́dọ̀ máa dira. Òun náà fi máa sọ wípé ọlọ́gbọ́n èèyàn máa ń pọn mílẹ̀ dògbẹ́. Anytime tí Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ bá fẹ́ gbé ọwọ́ báyìí, wọ́n á bá yín lákọ̀, wọ́n á gbé padà síbi tó ti gbé bọ̀. Kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. So àwọn ọṣẹ ìṣẹ́gun gbogbo nìṣe wà tó yẹ pé ẹ kàn lè máa fi wẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún arọ́bí, àlákàlà, àmúbọ́, oúnjẹ ojú oorun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nìṣe nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn arọ́bí nìkan náà lẹ bá fẹ́, ó wà. Tó bá dẹ̀ jẹ́ bí àwọn àgbà, ó wà. Mo ní àwọn iṣẹ́ kan tí mo yẹ ṣe, they are very very powerful gan.
Tó jẹ́jẹ́ spiritual something ni. So èyí tí ẹ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Lágbára Ọlọ́run, ogun ayé ò ní borí wa, ìmọ̀ òkùnkùn kò ní ṣẹ lórí ayé wa, àwa la máa ṣí lẹ́yìn ọ̀tá ní agbára Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí, ẹ wá bá mi rajà, ìnáwó ayé tí ẹ ṣeun gan, ó dàbọ̀.